You're going to gain anything from him. Okay, maybe relationship with certain people, but the reason why he's on this in the first place is because whatever career he's got going on is not working. So please, let's just be a bit intelligent when we're dealing with people like this, and let's call it out. If I had been on that panel, I'm sure they would have shouted at me for not being able to understand Yoruba and said, "This is not your place." I would have said, "I think you're full of shit, and I don't think it's appropriate that you're peddling these lies." I mean, the lie was already said out yesterday when he said he sent something to Mr. Muyiwa, which he hadn't sent. Already, there was a lie there. And I think next time somebody should try and go on the panel who's got the guts to, I would, and say to him, "I think you should stop with the bullshit." Just like somebody should say, I know Coco, like Mami Yeti said, you like Gary, but I'm sorry to tell you, that lady is not for justice. She's here for her own attention-seeking reasons, and she's here because she's trying to duck and dive and do her own thing. She's not here to help in this movement either. They're both the same person, just with two different goals. Okay, I think Yomi's here for money. I think Karimo is here for attention. End of story. That's just the way that I see it, and I'll let somebody else speak.
Can I go ahead and play the record?
Yeah, go ahead. Thank you.
Alright, so please hold on. Let me increase the volume.
Justice delayed will be denied. And that is why I am compelled to speak again on Mohbad's case.
Wahala.
I will not deny the fact that I voted for the government of Babajide Sanwo-Olu the first and second time. I believe in him. I believe in his government.
2 days ago on the 7th.
And of course, if I see anything going wrong, as an adult and a member of a voting public, I also have the responsibility to speak up and play a part. In Mohbad's case, it is possible that the prosecution is looking for key evidence to prosecute and to nail perpetrators. And if we look at it, we will need video evidence, we will need digital evidence, and then forensic evidence that took Mohbad's life. They thought there is no pathway to video evidence. With the help of Nigerians, we have been able to dig out and be able to point to the police where they can lift the CCTV so that how Mohbad died, how he struggled for his life, who was responsible can be seen clearly. That is enough evidence to go and to start this case in a trial court. Your Excellency, the Governor of Lagos State, please compel on the police to officially lift this evidence, the video evidence, including the CCTV of the neighbor. The images on this from the CCTV in Mohbad.
Okay, so it has stopped. Can I read the? Let me read the caption of this particular live stream.
Yeah, go ahead. Yeah, go ahead. Go ahead.
So on the caption, the video caption, we are humbly, what an English. Anyway, we are humbly asking that Governor Jide Sanwo-Olu, at he tagged Jide Sanwo-Olu and Police NG, that's Nigerian police, lift and utilize the CCTV images in Mohbad's house and that of the neighbors, in bracket. He said that of the neighbor, then in bracket, S, neighbors, meaning all the neighbors around Mohbad. If they haven't, full stop. The video evidence and previous police investigation on suspects are enough to start the trial. We want justice for Mohbad. So if he has seek the government's, if he has seek the government's, how do I say it now?
Understand why he is now saying, and this was done 2 days ago on the 17th. So why is he not saying he wants Baba's legal team, the legal team on Justice for Mohbad, to go do the same thing? Does he want them to meet there and have a clash or what? He talks too much. When I say he talks from his butthole, this is an example. Let me mute.
Okay, now, so thank you. Thank you, Naimoli. I want to say clearly again, this is not coming for anybody, individual personality. We're talking about the subject matter, which revolves Justice for Mohbad, the CCTV, the police, the legal team, and every one of us. Yesterday, you were hell-bent, or you were saying that legal team, blah, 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 should get the court order. 2 days ago on X, formerly Twitter, you said the previous video or the previous investigation of the police, we can use to prosecute the suspect. We only have five suspects: Naira Marley, Sam Larry, Spending, Prime Boy, and the nurse. We are not satisfied. From our own end here, we are not satisfied that those are the only suspects on the court order. That has cancelled whatever you want to do on this Mohbad, as far as that's concerned. Secondly, you also said they have video evidence or footage that the police should use. Why are you not saying the legal team want to go and get court order when you told the police, or you told the police, or the police knew or they know that they have those evidences? Why are you compelling the legal team or Baba Mohbad himself to go and do that when you know that's the job of the police? It is not my job. It is not your job. You know it. And this is the wonder. And I was saying on the 16th of August, you came out to say they should halt the coroner's inquest. 16th of August. Many people missed that. I've not seen it on social. I can't find it anymore on social media. But that was why I did a rebuttal on that when he said that. And I see no reason why he would have not said that in August, that they should halt the inquest, that the police should continue investigation. So we need to be clear here. You can't say one thing on one app 2 days ago and say another thing less than 24 hours. It cannot be, you need to be consistent. You know, whatever you want to say on this Justice for Mohbad. Don't say because you want to be playing to the gallery. Don't play to the gallery. Nobody's feeding anybody. Nobody's feeding you. Say your mind and say what you feel is right. Not because you are on Olaide's platform, you want to pander on Olaide's fans. No. Or you want to pander on the Imoli's people. Say what is right. You said the main thing you said that I only like on that X video was that you said the police should go and do the needful. It is their job, not my job. And that reminds you, legal team have done on this CCTV thing, on the forensic investigation. Because we asked them, we want to see how you guys came about the five suspects. What did you guys see? The police have not done anything. They've not gotten back to us. This is an online stuff. No be say information, one go information. It's not information. It's on the Punch newspaper. I did not call anybody to get that. I saw it and I read it myself and I digested and I understand where you're coming from. We want our people that are ex-police officer standing with us on Justice for Mohbad. For someone, for people that are in the police, they know that have engaged. We've engaged, we've had conversation with so many police people. Tí wọ́n sọ ọlọ́pàá mọ́, because they served Nigeria for 35 years. They know what is going on. Not for people that have never been in that police, that have never been in that job and be telling me what is not. You need to be the police and the Lagos State government is who we are calling out. There's nothing we can do. This is our country. We know what is playing. Focus. Focus on the fact that the police have done a shoddy investigation. Have been consistent on that. And nothing will change it. I know Investigation. That what they did. And I won't go back. I won't see how I pay ọlọ́pàá ṣe. You can't come and tell me ọlọ́pàá has done anything. What have they done? The police and the Lagos State, they are the one prosecuting. We are not, Ọlọ́pàá will not prosecute. He's not the prosecutor here.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa máa check láti o tó bá ti bẹ̀rẹ̀ báyìí.
The state, The case belongs to the case, right? The state. Let them go and do their job. It's not my job. You also saying yesterday that Mohbad was busting dead in Kwame. That is not in news. An expose. Baba Legal team, they visited Kwame. They did not only visit Kwame for Jamboree purposes. They got something from Kwame, which they've been using in finding so many, so many things. We won't go to that part because I only clarify, I don't get information. I ask, what are you guys on this thing? Okay, thank you. Lagos State government should be called out. That is what we should be doing. Not all this attack personality. I'm not attacking, I'm talking on subject matter of what have been done, what they should be doing, and what they've not done. Thank you so much, everyone. Thank you to Mama. Just shall prevail. We'll get this.
Thank you, Barrister. Thank you. Is anyone want to say anything? Vicky, DSA, Mommy Bosunbola, do you want to say anything?
All we are saying, give us justice. That's all we want. And those people forming obstacle on our way, those people, because we are very close to the justice. Those people that think they can join us at the middle, on our way, they should go and pack themselves and join from the back if they really want to do it. And they should not disturb the flow of things. They wanted Mr. Muyiwa to vomit some things yesterday because they've been crying. Ah, gone, kankan, no information. Information about what? Information about what? Information kill them there. Information about what? Me, I don't need any information. If they have any information, let's go to inquest or the criminal court. I don't want any information on social media. We don't. You can't expect Mr. Muyiwa to be, even if Sanshitu, if he had done the all this private investigation on that Lekki, do you expect him to come to TikTok and be telling us that I have done this, I have done that? They are only using their tactics to get what we have from us, which they cannot get. We know the tactics. We can connect the dots. I've been saying it. We can connect the dots. We have some people like us that can use our pen to connect the dots, and we are doing it. You cannot get any information from us. Let Lady K or whatever name or Yomi go and get that to your score. No information. You won't get anything. They thought Mr. Muyiwa would be vomiting like diarrhea mouth yesterday. We have done this, we have done that, we are done, and they wanted to drag him yesterday. You said you are fighting for something. You are fighting for justice. You want to bring those people around fighting for that justice. Your aim is to bring them down. You be calling the legal team, they are chewing gum and sweets. You be bashing them as if they are your mates. And you are now calling them out yesterday to go and be doing charge and bail. Abi what do you say they should go and be collecting on behalf of what Yomi has been saying? Mr. Yomi, ẹ má wọra yín lẹ̀ o, ẹ má wọra yín lẹ̀ bí bẹ́ẹ̀ ṣe wọra yín yẹn o. Abeg, ẹ bá pẹ́ wẹ́ o. Anybody, I've said it and I'm saying it again. Don't bring yourself to obstruct the justice. Àwọn tẹ́ ló ń gbé mọ́ra, àwọn tẹ́ ló ń ṣe kinní fún, àwọn òǹṣe oní 5K, urgent 5K. We don't have them here in our team. We are focused. We know what we are doing. Àfowó anybody. We are the ones spending our money for what we believe will lead us to justice, getting justice for Ilerioluwa. And that is what we have been doing. We know everything these people.
They are they because ariwo Mr. Latisne náà òun ni pé àgbọ̀ nǹkan kan. Kí lẹ fẹ́ gbọ́ gan-an? Kí ni wọ́n ṣe gan-an tẹ fẹ́ gbọ́? What information gangan náà fẹ́ gbọ́ on social media? Ṣé a ní àti ní barrister, àti ní judge sórí social media tó fẹ́ dájọ́ ikú Mohbad ni? Everything is still going to court. So I'm saying it and I will keep on saying it. Àwa tá a bá ti kù, iye àwa tó kù, let's pack ourselves together. Do not allow anybody to brainwash you. No one can brainwash me o. Kò sí ọ̀pọ̀ mi tẹ̀ tí rí. Mi tí rí. Bring what you want to use to brainwash me. Kò tí sí, except we get this justice. Mi tí rí yàn kankan tó lè wá lóṣù kọ́nàkọ́nà kankan for me. I've not seen that person. Whatever you want to use, before you say it out, èmi gan ti diagnose ẹ, mo ti diagnose ọpọlọ ẹ, mo ti mọ ibi tó ń lọ. That is just it. Meanwhile, a lè ṣe ń ṣọ́ gbogbo yín lọ́wọ́ lẹ́sẹ̀ o. Ẹ̀yin tẹ̀ ń gbowó kiri, ẹ̀yin tẹ̀ ń gbowó òṣì kiri, owó ẹ̀jẹ̀ lẹ̀ ń gbà. So please, the little the àwa tó kù yẹn, let's continue. Làkàdúró gidigba tí bàbá. We should stand with Mr. Muyiwa. They are doing the things the way they are supposed to be done, and I'm okay with it. I am not after any information. There's nothing. I'm not the legal team to prosecute those people, to go to court. We are only after aftermath, justice for whosoever, for that boy. Anybody tó bá ti pa káwọn gan náà kú. That is me. That is what I'm after. I am not after any information. Kò sí nǹkan tó kàn mí, kò sí nǹkan tó mọ́ fi information ṣe. Analysis wa here, we are only saying it. Most of it, we use it to puncture the evidences that we have in the court of law. By the time they give them, they puncture the evidence. We give all this anti-justice, they don't have anything to analyze again, nothing to talk about. Because all the evidences they've been showing them since day one, they've been puncturing it. They've been the one giving the anti-justice what we are supposed to be using as evidence in court. And the gbọ́n, we are not saying it out again. Ẹ lọ lẹ́rí yín mú gírí, ẹ lọ rí àpáta, ẹ lọ lẹ́rí yín mọ́. We are not coming out to, no one is coming out to tell you anything. You get when you need information, go to coroner inquest or go to criminal court. That is where all the information you need. That is where they will split it out. You get every information from our legal teams. We have them. We use our money to get them, and they will work for us. Justice for Mo. Mo ń gbádùn yín, mummy Yétí 70. Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀.
Thank you, ma'am. If anybody wants to say anything before I play something about the narrative they brought to us about Baba Mohbad is fighting for property. And can you identify which family is fighting for property now? Because Mohbad, he was 26 years.
Definitely is from one family. And the godmother himself.
Hey, this my wife, my junior wife. Your mouth.
Yeah.
I'm just gonna ask.
It's the babies that are talking. My babies are the ones speaking. I'm not
Okay, the twins. All right.
Yes.
We give it to the twins. Okay, Coco, do you want to say
Yeah, I was just gonna say, Yomi, I mean, as you said, you've given everything to police. Let police go and you've given the guys contact to police to go and get that. So why you expecting Baba to still do the same? Because I remember before in the past you've said that mo ti fún police gbogbo evidence tí mo ní, mo ti fún wọn ní ibi tó ti máa get CCTV. So I even have a feeling Yomi doesn't even have contact with the person because they know Okimbo. So who knows?
Even for calling, sorry, my sister, even for calling Baba out.
Exactly.
Baba is still grieving. He's the one that lost a child. I don't know why you guys just call that man out anyhow. Can any one of us call even Davido that it can be my son when he lost that glorious child? I don't even have right to call Davido out.
Exactly.
Talk less of, come on, ẹ jẹ́ a máa fi, and we are the Yorubas. We know our culture. This man lost a glorious son, a son that he looked after alone, single-handedly for 17 years.
And he tried to make
When Abosede was absent, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. I'm not begging you, but let me
And he tried to even say Baba told him not to protest. Like, thank God Mr. Muyiwa quickly clarified that part. Like, that sentence alone, I'm like, wow, this man. Ah.
And the man is trying to say that, oh, bóyá kẹ
That was the most painful part yesterday.
Yes, and nobody said anything. I'm like, ah, ah.
It was so painful yesterday. I was punching the air when he said that. That what
Ah, ah, and nobody said anything. I was shocked. I'm like, ah, ah. Some people
Nobody challenging that, oh, does Baba really say that? Nobody. Admit their mind. Nobody. And it's not right. That is why I'm calling Mr. Latisne. He needs to do the needful.
No, yeah, I mean, to me, I feel like his platform is too big to allow that nonsense.
When anybody, any guest,
I'm sorry.
But yes, in any guest, you brought that man there. He doesn't want to come. You called him and you said, "Can you join my platform?" And he respected, he acknowledged it. For that reason, Mr. Latisne, ẹ gbọ́dọ̀ ṣe irú ẹ̀ mọ́. This is no, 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 no. This is no, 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 no. Àgbàlagbà ní gbogbo wa, even from 18 years of age, we need to respect each other. Nobody is feeding anybody on this justice for Mohbad. And this man said he has lost. This man said he has lost a lot of things because of justice for Mohbad. He said on that platform, nobody even have a sympathy for him. Nobody.
Exactly.
Ẹ gbọ́ yẹn, kò sẹ́ni kankan tó gbọ́. I've lost a lot on this justice for Mohbad. And for him to voice out is a lot he has lost. And he's still standing. Akílódé? Ẹlẹ́ran ara ni gbogbo wa náà. We all blood and water is passing through our veins.
Fẹ́ máa script bàjẹ́ ayé ẹ̀ sí.
Okay, please, I need to play this about the family that are looking for property. Maybe it's Baba Mohbad, because this thing happened straight after Mohbad buried and after Mohbad exhumed. Everything is on September. And this, the same person, my sister Coco, don't, please, oh, don't be annoyed though. It's your sister I want to play.
It's okay.
I know, I understand you. I understand you. I'm telling you. Even KD Fashion, he like Karimo, but I have to say what the wrong thing that she's doing. If cannot call her out, I will say it.
Oh no, I think yesterday was wrong because To me, because the fact that you say you don't trust them to give them the evidence you have, then you're now the one.
Then why are you telling them?
That's the part I disagree with that on that. Like, I was trust for the evidence.
The same legal team you did not trust, And you want them to go and get the CCTV.
Yeah.
How are we going to trust them? Like the narrative you give us. We can't trust them. You say you don't trust them to give them evidence. So why did you tell Mr. Muyiwa the legal team should take action? If the legal team said, okay, they take action because you don't trust them, like what you said. How are you going to trust them that they've applied for court order? Come on, Emma, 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 sọ̀rọ̀, Emma, rorí
Well, above all, though, above all, I feel like Lati and Yomi are like the main, main, main because
Nobody is under 18 there. All of them. Anybody that open their mouth, they are adults. No under 18 of age on that platform. Ah, no, I'm not going to give anybody excuse. As Yomi or anybody. I'm not giving any. Okay, yes.
Karimo is not okay. Only the care, only the mental treatment. She's not alright. You say you can't give evidence to the same legal team, and it's the same legal team you want to order from where to where. Ṣé bẹ́ẹ̀ tí rí bórí ẹ̀ ṣe máa ń rí gan nínú fídíò? So she's not alright. Kí lẹ expect?
Mohbad rà fún Liam. Mohbad rà fún Liam tí Liam fi pé 6 months. Ẹ bá notice fídíò tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ fún Liam sí débi tẹ́ bá ti rí Liam, ẹni pé chain kan wà lọ́rùn ẹ̀, gold chain kan wà lọ́rùn ẹ̀. Wùnmí wá sọ, mo ṣì wà Naija gbà yẹn. Wùnmí wá sọ pé mo ò dẹ̀ Sọ pé òun fẹ́ kí a máa ṣe nǹkan tuntun tuntun kó lè yá tó sì máa tọ́jú kan. Pé òun ò fẹ́ ignore ọ̀rọ̀ tí bàbá ẹ̀ sọ yẹn. Bí ṣe mọ̀ pé kò ṣe máa sọ̀rọ̀ Ó dẹ̀ máa ń ní mí nígbà mi.
Rẹ̀ lé.
Ó wá ní kí lòun lè rà fún un. Ó ní aṣọ bàtà, ó ní aṣọ ìgbẹ́ fún ìrọ́jọ́ tó tó. Pé kí ni nǹkan tóun lè rà fún un? Èmi wá ní à tó bá máa ń
Please help me to power tap, guys.
Ó máa ra biscuit.
Love and like, love and like.
Lórí ẹ̀ àbí nǹkan kan bẹ́ẹ̀. Ìgbà yẹn èmi dẹ̀ ti fẹ́ máa bọ̀ ní US. Èmi náà fẹ́ ra one or two things tí máa kó dání. A dẹ̀ lọ Yaba. Ó dẹ̀ ra jewelry dúró ẹ̀ka, ó rà fọmọ yẹn. Òun ní kí n tẹ̀ gbé ní ọrùn ẹ̀ dé lọ́rùn rẹ̀ níyàwó rí sẹ́ńkì yẹn. Ó even pẹ̀lú pọ́pọ̀ ẹ̀ ti
Okay, can I? I want to stop there. The same Wunmi that said Mohbad ò náwó kò náwó, she can be able to buy a gold from 18 carats, because I know that Yaba from 18 carats ni to 22, 24 for a just a 6-month old child. You just lost a so-called partner, my life of my youth, or whatever she called Mohbad. So let's go ahead.
Ó ṣe ọ̀nà owó ìṣọ́kù ẹ̀ lórí ọmọ yẹn. Nǹkan tó wá rà fún ní tó pé 7 months yìí, I do not know. Ó lóun máa make sure pé òun pé wọ́n kò ń ṣe sọ yẹn tọmọ yẹn máa fi gbọ́dọ̀ kọ̀. Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. She is not guilty until proven guilty.
Àní kò ṣe DNA.
And Nigeria is a country with the rule of law. Let the law take its course. Ṣebí Wùnmí lọ sí party all the time. Ìgbà tí mo wà Naija, a lọ pàdé tó six or seven times. Èmi ní driver for everybody, every one of us around. Anywhere ká fẹ́ lọ, èmi ni. Wùnmí ò ní personal car náà.
Sorry. You see, our Iyalode of Justice for Mohbad, Sister Confi, said that she will soon come out and apologize, and she did. Go ahead.
Ìgbà tí mo wálé yìí ní fẹ́ a fẹ́ lọ sí pàǹtí ìjọpọ̀, mi fẹ́ wọnú mọ́tò Mohbad. Mo park mọ́tò mi báyìí. Wọ́n ní kàkà, wọ́n ní mọ́tò méjì la fẹ́ gbé lọ. Èmi fẹ́ wọnú mọ́tò Mohbad, wọ́n lé mi bọ́lẹ̀ ní mọ́tò Mohbad. Mo lè sọ pé mọ́tò mi ni mo park yẹn, ẹ jẹ́ kí n gbé mọ́tò mi kí n tẹ̀lé yín. Wọ́n ní no, kò ní kí n gbé mọ́tò mi, mọ́tò yìí la máa lò. Ètò kí ló dé náà tí ò ń ṣe pé mi ò ní mọ́tò, ẹ̀dẹ̀ ń lé mi bọ́lẹ̀. Kí DJ Bami tó insist pé kí n wọlé. Adójú ọ̀nà, àṣé kò tiẹ̀ sí epo ní mọ́tò Mohbad.
Ó ṣàǹfààní ní impression pé Mohbad ò
Ah, ah, Kàrímọ́.
Wọ́n ní gbàtà tó kọkàn rẹ́rìn-ín, wọ́n kò tẹ̀ sí ọ̀rẹ́ mi wọlé pé kí n má wọlé. Gbàtà wá
Ẹgbẹ́ mọ́tò Mohbad kò sépo ń bẹ̀, but sister lè lọ sí Yaba kó lọ ra jewelries, thousand millions for 6-month old child. And go ahead.
Ojú ọ̀nà kò sépo. DJ Bami wá ní kò sépo. Gas station wá súnmọ́ wa. Mo ní DJ Bami wọlé epo. Ó dẹ̀ béèrè lọ́wọ́ attendant ẹ̀ pé èló ní full tank? Ó ní 40,000. Ó ní 40,000. Ó ní tepo 40,000 síbẹ̀. Ó sanwó epo yẹn. Wọ́n wá ní ká má worry mọ́, pé ká má wá sí pàǹtí. Because àwa padà sílé. Ó kàn rẹ́rìn-ín. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé gbogbo tó wà lẹ̀ ó ti di sún yìí? Because èmi ò rí cause láti sọ pé àwọn ará wa dúró. And with the issue of DNA, we are not scared. And she's not scared to do the DNA.
Thank God.
Wọ́n ní country wo la ti fẹ́ ṣe DNA? Ṣé country tí corruption kún rẹ̀ on a daily basis?
Ìyẹn wá ní kọ́ máa ṣe
There is 100% assurance that the result will be manipulated. And she has no right. I mean, no one has any right láti sọ pé kó ṣe DNA. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò ti dọ̀rọ̀ òfin. Ẹ̀yin tẹ́ ń pera yín blogger. Mi rò pé most of you guys don't mọ̀ nǹkan tó ń pè ní journalism kẹ́ tó jump on bẹ́ẹ̀ ṣe blogger. Because ó yẹ kẹ́.
That is when she's saying all this. So, and she said she's already know some things when she was in Nigeria. When she get to USA, why is she lying again? Why is she backing me? Let's continue.
You probably have that copy with you tó mọ ẹ bá dàgbà. Because when you are telling me the story, we ask you, "Mom, did you do the DNA?" Yes, I did, my son. Oríṣiríṣi ọ̀nà ló lè fi conduct DNA náà. Ṣé kòkò tí ṣé mò ní irun orí lásán wọ́n lè fi ṣe náà? We are not scared of the DNA. I don't know what is going on.
Ẹ̀jẹ̀ tó wà lára
There's no need for all this.
Wọ́n ṣe
Voice note tó ń circulate yẹn. Wọ́n sọ pé mò ń sọ pé Wùmí máa pa òun. Mo fi gbogbo nǹkan tí mo ní nílé ayé.
Ó tún ti bẹ̀rẹ̀. Ó tún ti bẹ̀rẹ̀. I think it's a network.
Ó tún ti bẹ̀rẹ̀, Kàrímọ́. Kàrímọ́ tún ti bẹ̀rẹ̀. Kódà. Ẹni tó mọ̀, ó tún ti bẹ̀rẹ̀.
What she was trying to say, for those of you that didn't hear that part, it was Mike's girlfriend. His girlfriend of Israel. Mike Olori.
Her name is Dominica Cynthia. You want to check her out anywhere, check Mommy's Girl on TikTok, Mommy's Girl 4. Mommy Girl, Mommy's_girl 4. On Instagram, Mommy's Girl. Her name is Dominica Cynthia.
Mommy's girl tí kò wo Brazilian yẹn. Ó ní kẹlẹ́.
Another jingle, they will go and talk about.
And they will ask for the tickets. We
Okay, Karimo. Karimo said Wunmi, that what's her name? Mohbad already promised Liam that he's going to be doing new thing every month until he reach one year. The same Karimo's sister, Wunmi CY, said Mohbad ò lówó on the day Mohbad was buried. I'm 24 years old. Mohbad ò ní owó. Nǹkan tí àbúrò Karimo sọ nìyẹn. And the same Karimo said that she knew everything why when she was in Nigeria. This is after she's apologized to Baba Mohbad. After she said she want to join Justice for Mohbad. She said this. And this voice note, she's already went back to America. And then she's still trying to protect her sister with lies. Is it not the same Karimo that came out and said, "Ah, the DNA result, tó bá ṣe, if it is positive from Wunmi, she will bring original out"? That means that she knew all this from Nigeria before she traveled back to America. And the same Karimo said last month, ṣé last month ni? Around last month or early this month, that if Wunmi supporters stop abusing her, she will stop. No. If you are really truly for justice for Mohbad, you will not even care about Wunmi slaves. I'm telling you, if you are really truly justice for Mohbad, some people have abused me. They've even tried to abuse my children, but I no, I face them back because I didn't bring my children, my family to justice for Mohbad. But if you abuse me, it's okay. And so for you, Karimo, to say that if they stop abusing you, you will stop. That's mean you are not truly for justice for Mohbad.
You are not truly, because when some people will say, "Ah, ẹ fi sílẹ̀, bó ṣe ń sọ̀rọ̀ yẹn, bó ṣe ń tàṣírí family ẹ̀ yẹn," that àṣírí, the secret of Wunmi family, is that what the legal team is going to use? That is not what legal team is going to use. Ẹ jẹ́ àgbà bẹ́ẹ̀, that is not what even the judge will say. "What is all this rubbish?" Judge must send everybody out to go and bring the real vital evidence for him or her. Àti lọ́kọ̀tù rí now. Àmọ́ bí kóòtù ṣe ń rò now, àti ṣe kìíní rí now. So for me to bring my mother, my sister is eating the whole chicken. Is that what they are going to use? Is that the evidence? No. Or my mother is a one night stand. Is that what they're going to use? No. If she's truly just for justice for Mohbad, and she said the police take bribe, we all knew, even my children knew. I remember 2019 when we went to Nigeria and then we traveled to Ghana for one of my friend's son's marriage wedding, because he married to Ghanaian girl, but the family want the girl to come to Ghana. My daughter said, "Ah, when we get to Ghana, they did not take any bribe, but in Nigeria, this one we take, this one we take. So what is the new thing in that?" We knew that the police is already taking bribe, taking something. That is why they cannot do their job properly. We know. So if she said they give what they call it, the police 120K and some wine, we want evidence. And she said she can't bring any evidence out. So what is all that? Then you should keep quiet. You should not say anything. She should keep quiet. She should not say anything. And Bukky Jesse has said it. Without Karimo, we are going to get justice. And 2 weeks ago, Baba Mohbad said, Mohbad is the one that going to give himself the justice. Baba Mohbad sọ pé Mohbad ló máa mú ló máa fún wa ní justice. You think he's playing? Is it not Mohbad is touching our soul? We cannot see Mohbad, but Mohbad can see everybody, the whole world. Mohbad can see everybody. Mohbad is a spirit that going everywhere. He's still fighting for justice. But he wants them to come out gingerly before he will strike. Ẹ tí mọ̀ kankan. Eré rẹ̀ pé ni. Even the police, they know what they are facing in their family. You think Mohbad is not playing, no. Don't even play. And you, Karimo, the same you, because gbogbo fídíò yẹn wà lórí YouTube. Mo ti pa ilẹ̀ jọ. The same you attack BJ about Liam paternity. The same you attack a very dark man about Liam paternity. Torí òun sọ 300 million. Ẹnu ẹ̀ kàn ṣe máa ń ṣe jápò jògbò jágbá. And you knew the truth. Yóò mọ nǹkan tó ṣẹlẹ̀. Even let's assume they didn't tell you before you travel to Nigeria. But you are the same person said Wunmi should check the pulse of Mohbad. Is it when Mohbad kpai already gone or after Mohbad is still alive? You need to tell us that. Ìgbà tó ní kán check the pulse of Mohbad. Because you said it. Sórí ẹni tó sọ̀rọ̀ ó ti gbàgbé. Àwa ta fẹ́ kó. Ah, a lè kó tán o. We cannot finish packing it o. Because what you said, you is like an egg. You drop the egg on the floor. There is no way we can pick the egg finish. We can't. We can't pack it. There is some will be on the floor. So if anybody think I hate 70, I hate Karimo, I did not hate Karimo. I'm trying to open Karimo brain so she will understand where I'm coming from. Because she met someone like me, Yeti 70. She met me on this justice for Mohbad. Because she wasn't standing for justice for Mohbad from onset. In the middle Of this year, that is when Karimo joined Justice for Mohbad. Ẹ̀yin kan ẹ wá rè pé so because someone did not support Karimo, that person hate Karimo. No, I did not hate Karimo, but I'm saying the facts to Karimo's brain. That you keep quiet, you should stop dragging some people, some innocent people that did not drag her. You should stop talking to people anyhow. Tẹ́ bá lè bá sọ̀rọ̀, mo ti sọ, I've said it from onset when Karimo came out. You people that are close to Karimo, talk to her. Number one, mi ìṣẹ́gbẹ́ Karimo, èmi àti ìyá Karimo lẹ́gbẹ́, ìyá ẹ̀ tó ṣe one night stand. And let's forget about age. Age is a number. Respect is reciprocal. If I do something that I know that, oh, I hurt my daughter or my son, I will apologize. Ṣebí mi mo bí wọn. What are we talking about? Ẹ wá ń fọwọ́ ra lórí. For what reason? And you think that someone like me will not talk? I will keep mute. Mi ṣọ̀pọ̀ nù náà wọn fọkọ wèrè dóyà mi. Confirm okó lọ́ fi dóyà mi. Wọ́n dẹ̀ tọrọ ìyá mi kó tó bí mi. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, we all, most of us are Yoruba, we know our culture. If Karimo can be saying that àwọn legal team tó ń jẹ chewing gum, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, torí mi máa rán yín létí, ẹ̀yin àgbà tẹ́ ẹ̀ ṣáìdì Karimo. Tí Karimo bá sọ, Mr. Latisne, I want to tell you something. If Karimo said, Mr. Latisne wo tó yẹ pé
Ṣe fẹ́ gbọ́ nǹkan tí Karimo ń sọ lọ́wọ́lọ́wọ́? You want to hear Karimo? What Karimo is saying?
Gbé wa débẹ̀, gbé wa débẹ̀, bọ́lí bí mo lè gbé wa débẹ̀ báyìí.
There is no time to waste time. You get? So, a lè sọ nǹkan mi o, but ká má ṣaláì mẹ́nu bà iṣẹ́ tá a gbé fún wọn.
Olórí gbogbo. Iṣẹ́ wèrè.
A bá wọn jà, ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, ẹ bá wa débi gbogbo ibi tó yẹ kẹ́ dé. Before Friday, ó yẹ kán sọ fún wa pọ́n ti lọ extract nǹkan yẹn. Then we should forge ahead.
All right.
Wọ́n ní pé ká kàn tún lọ sí another thing, ká má mẹ́nu bà, wọn ò ní kà wá kún. Wọ́n máa rò pé dey play la wà, àwọn ò dẹ̀ bá wọn ṣe dey play. Táwa di Friday yẹn, tí Friday yẹn ò bá tó wọn, wọ́n bá need more time tó fi pé ojú tàwa fi wò yẹn lọ, tẹ́mi dẹ́ mọ̀ kí kò ń ṣe kan tó yẹ kó take time. Then they will let us know how soon
No, it's live o, not.
lẹ́fẹ̀ẹ́ how many days more lẹ́fẹ̀ẹ́ ká fún yín, but let's keep hammering on it every day kó tó tó Friday yẹn, so that they will know that we are not joking.
Ó ń sọ lọ́wọ́lọ́wọ́
We need actions. Eh? Kán lè mọ̀ pé táwọn náà bá wọ TikTok, tán bá ń ṣe meeting wọn gan lọ́wọ́, wá lè máa sọ pé, "Ah, ọ̀rọ̀ yẹn lọ́ ṣe ń sọ lọ́wọ́ lọ́dọ̀ bọ̀dá Láti yẹn o, ọmọ Láti yẹn àti ẹ̀mọ́ bá ṣe máa ṣe sí, àmọ́ bá ṣe máa ṣọ̀rọ̀ ẹ̀ sí, ọ̀rọ̀ yẹn lọ́ ṣe ń sọ yìí náà, ẹ wo TikTok yẹn, ẹ gbọ́ tó ń sọ lọ́wọ́ o." So gẹ́gẹ́ bí ọmọdé tèmi, bí mi ṣe rò pé nǹkan tó yẹ ká ṣe nìyẹn. Ẹ ṣé gan.
All right. Thank you so much for that. Let's keep power tapping, everybody. Power tap and follow the host. I also agree with you, lórí opinion tí yín yẹn. I agree with you. But ibi kan ṣo tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ni wípé torí kó tó di wípé wọ́n tún bá wa twist ẹ̀ sí another thing.
Padà sí Yétì. Ṣé kí n padà sí Yétì àbí ká máa gbọ́? Kò fẹ́ gbọ́ nǹkan tí wèrè sọ.
Padà bọ́lí bí ìjà máa gbọ́ Yétì lọ jàre.
Yétì yẹn, okay.
Ẹ Yétì òyìnbó yẹn ó loud.
Cut someone that this one is evil, we just delete them from Justice for Mohbad. That's all. And I said it yesterday, all the handwriting of hypocrite people, èmi ti rí wọn tipẹ́tipẹ́. I've seen them long time. Àwọn ló máa sọ eléyìí ní platform kan, àwọn ló máa type comment kan ní platform kan, àwọn mi mọ bí, I don't know. Yorùbá ló burú jù àwọn, it's not about ènìyàn ló burú jù. Yorùbá, in those three tribes in Nigeria, Yorùbá ló burú. We are the wicked one. We don't love each other. We don't love each other. I say it with my full chest.
And because I've seen it's a lot of Yoruba handwriting on the wall. I've been saying. Mo dẹ̀ máa ń rẹ́rìn. Sometimes when they come to other platforms that I am there, their voice will go down. But they are doing evil behind. Kí ló dé? Kí ló dé? Is Mohbad kpai? Is it for content or what?
Olórí ibú yìí tí wọ́n náà
Any heart o. Most of us, we don't have heart.
Nítorí ẹ̀ náà ló ṣe jẹ́ Yorùbá mi mẹ́tọ́ rán ní English tó bá yìnbọn. Ọlọ́run ló ní kí bullet má bàyàn lórí.
Some of us is about their own biological children. They are not real abiamo. Because real abiamo will think about other children outside in the community. Not only the children that live under the roof.
Ṣé wàá ro ti Wùmí? Ṣọ́rọ̀ ti Wùmí kó tó máa sọ̀sọ́kùsọ, olórí burúkú tó ń pẹ́ nìkan ní one nine five olóṣì.
This one I was saying that, oh, My sister Detola, Mommy Detola said mother is gone. And I can say something good about that woman. Something good about that woman. She's a mother. Not only a biological mother, her biological children, sorry. She's a mother. And especially we that we are mothers, la ló ń kọ òṣì kiri. Even someone, I will call this lady, Loretta, she's alábòsí. I've seen her long time. No Commander Ken. I've seen her long time. I remember vividly. See, ṣẹ́rí mi ń sọ̀rọ̀. When the time to talk, I will talk. I remember vividly when this lady, what's her name? Joken, blocked me on her platform. I don't know what I did to her. She just, I think Mr. Muiwa is there. So I want to go and listen. I think I was at work. I did not even, just to enter like this. The moment they saw Yeti 70, only one dab, one they blocked me. And the reason why I think is because of Karimo. I think that, yeah, I think it's because of Karimo. Because I did not support Karimo. They blocked me. Well, and then I smile. I said, "Ah, irú àwọn wèrè wo leléyìí? Ṣáwọn eléyìí àgbàlagbà? Are they matured? Are they okay?" I open my platform now and I see somebody that's supporting Karimo, then I block that person. Why? Why should I? That is that person's opinion. If Jokem is older than me, it will take one year. If she's not up to 60 years of age. So for Jokem to control me, to be telling me what to stand for, and oh. And this Loretta, she screen record where yet my lovely sister Yetunde Adams and that Adufe Ade left Comfy platform because of Karimo. Because it's true, I throw some swab. I don't even know whoever I'm talking to. I say it as it is. And they immediately went to Joken's platform, go and talk about me. And then she screen recorded, she placed it on her platform. And I make a comment. Even Adufe said, ẹni tí kò ná kan lé, the same Adufe that Latisne was trying to export a man to America for her. Ló ń sọ pé mi ò ná kan lé. Then I make a comment on that Loretta's platform. I said, it's you that doesn't, you that Latisne exploit, she exploited a man from Dubai or wherever to America for you. I'm on Latisne platform when he was doing that this thing, single something connect. Èèyàn tí kò ná kọ́lé, ó ń bú èmi tí mo ná kọ́lé. Mo wò pé this is depression. Mo dẹ̀ make a comment, mo gbélé ní èmi ò ń gbé mi ò ń go come as mo face ẹ ni. And I see the way that lady Loretta, she's been behaving. I've seen all the handwriting. The same Loretta wrote on Latisne platform. Àwọn legal team ọ̀ràn. Àwọn legal team ọ̀ràn. Who are Loretta is talking to? Loretta cannot tell me she doesn't know what is legal team for. Come on. Àbòsí yín ti pọ̀ jù. I go straight to the point. If you want to support Wunmi, support Wunmi. Don't pretend as if you are for justice for Mohbad. Ẹ kó ṣì dànù. Ẹ kó ṣì ẹ kó ranù kúrò. I'm not saying that you support my opinion, but stay in one place. Stop going left to right like someone that is not stable, like someone that have a stroke. Ẹ kó ṣì ẹ kó rádaràda dànù. Ẹ jọ̀ọ́. I'm not looking friend. I'm not looking for friend on this justice for Mohbad, but we are one family. Èmi ò kọ́, I don't care when people see me on this justice for Mohbad because I'm in a circle of a light. Anybody that know me, tó ń rí èmi 80 70. Even one of my auntie said, "I hear your voice on Latisne." I think when me and Mommy Lighton, we are having the old Damisi Kudamisi. And she said, "Ah, this is yeah." I said, "Yes, it's me." I said, "Yes, I'm for justice for Mohbad." And she said, "Ah, you with your wahala." That is it. Because me, I'm not in the middle, in the midst of stupid people. I'm fighting for the right thing. That's why I'm here. Some people cannot use their brain, their mind to their brain to think. They're on this platform. Àwọn náà ló máa lọ sọ kiri. Àwọn náà máa screen record. Àwọn náà máa ṣe léyìí. Àwọn náà máa ṣe gbá. And remember, I support Yomi Fabiyi when Yomi Fabiyi just come. I support him with my full chest. Few weeks ago, then I've been seeing the handwriting all over the world. Ah, ah, kí ló dé? No, it's when Yomi Fabiyi mentioned Baba, yes, that is when I said no. Like you give Baba Mohbad the information. I think Baba Mohbad is the one that fish you out, that linked the secret. That's the way you said it. Because you don't know, you are with someone, like what someone said, is it Coco or someone yesterday, that there is a lady beside you, Abiodun Lawal, working with you when you are with Kudi. So why you don't even have to mention Baba Mohbad in anything? Because it's like you want them to drag him. And you want people to drag people that are close to Baba Mohbad. That is the signal you are sending out. Ọkùnrin ni ẹ̀ náà, come on. Ah, ẹ wo, àwọn èèyàn kan wà tó jẹ́ pé I'm so tired of them. They are just, no, I don't know. And some people was coming, Guresi olè, Guresi kìíní kan, gbogbo wa ló lè. Ẹni tílẹ̀ bá mọ́ ni bàrá wò. Ẹni tílẹ̀ bá mọ́, òun ni bàrá wò. I've said this, bring all the list. DSS, bring all the list that Pierce gave you. Bring it out. Don't be mentioning one today, three tomorrow, two today. No, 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 no. We want to know. And then we want to know that, okay, because they give this person money, that is why the person changed their words. Because we've seen some people, they collect money from him and they're still standing inside justice for Mohbad. They've never changed their words. Example like in Arifa now. What Arifa is doing, is already written on the wall that no, Arifa is someone is buying Arifa. The same thing Perry said that there's a lady, first lady, that her name is what's her name? Akinwumi or something. Perry ló sọ, èmi kọ́ mo sọ, torí àwọn gbogbo yín, gbogbo wọn náà close mọ́ PS. I don't even know PS. Mi ì dẹ̀ fẹ́ mọ̀. Because let's ask ourselves this question. What kind of job is PS is doing in this country? Ẹ jẹ́ ká béèrè question yẹn lọ́wọ́ ara wa. The so-called Mumu said PS is a philanthropy. Accepted.
But what kind of job is he doing in UK? Yes, I'm asking you this question. If your slave is here, they should go and tell you. What kind of job are you doing in UK? For giving a lot of people money and they say you are for philanthropy. Giving one person 10 M. And that one, I want a receipt. Chairman, èmi ni mo ń sọ̀rọ̀ Yétí 70. Receipt, the proof tó fi fún ẹ ní 10 million. And the day you open your foundation, we want to see the dates and time of both transaction. Àfẹ́mọ̀, foundation wèrè wo lẹ̀ open? Foundation with mouth. You already collect that 10M. You did not open any foundation. You don't have any foundation before you collect that 10M. Ibẹ̀ ló yẹ kẹ́ ti sọ pé kó sọ fún yín. Ó kàn rope foundation mọ́ gbogbo àwọn èèyàn dẹ̀ gbàjẹ́. Foundation my foot. Èmi ṣọpọlọ tèmi sílẹ̀. You've already collected that 10M before any foundation open. So why did you collect that 10M? Because you said you collect that 10M because of the foundation. Bring the proof when you open that foundation. The date and time will show. Ẹ̀yin olè tẹ́ máa máa pè yàn kan lólè. I'm not siding Mr. Grace. I'm not siding nobody. But ìwọ tó jólè ò ń pè yàn kan lólè. And peace have go towards his name. Kí lorúkọ ẹ̀? Ọmọ yìí Mugiringori platform. That is only business transaction ló wà láàrin òun àti Gùrẹ́sì. Ẹ̀dẹ̀ tún change ẹ̀ pé ó fún Gùrẹ́sì ní truck ni. Okay, how can somebody give me truck and then still give me money to repair that truck? Ẹ̀yàn ló fún mi truck o. Ó tún wá fún mi ní owó pé kí n tún fi ra táyà sí truck. It doesn't make sense. It doesn't make sense. So if you people can accept what PS said and you did not trust Guresi, that's it. Ibi tí brain yín tó dé nìyẹn, tọpọlọ yín tó end sí nìyẹn. Tí ọpọlọ yín tó end sí pátápátá. Please, I'm so sorry because I have to say this thing from my mind. Eh, kò gbọ́dọ̀ jẹ́ àǹtí gbé mi leléyìí o. Hello? Oh. Gbémi, can you unmute your mic, please?
Èmi kúkú ni o.
My lovely sister. Ah, auntie.
I'm just enjoying the discussion. Oh.
Ah, my lovely sister. Hallelujah, ma. Hallelujah, ma.
Hallelujah, hallelujah.
How's my little boy, the grandson and the granddaughter, ma?
They're all fine, they're all fine.
Oh my gosh.
Well done to everyone for the struggle. Well done, well done.
Thank you, ma. Thank you.
Wish that justice in Jesus' name.
Amen, ma. Amen, ma.
All your fights, and thank you for making your approach so unabated, allowing anyone to buy you over. Wọ́n ti wò pé bóyá owó ló máa ṣe everything. But for those that are not corrupt amongst you and still are bent on achieving that justice, Ọlọ́run á dúró tì wọ́n. And I believe this thing is going to lead us to somewhere that we really, really want. Well done for sticking up for Mohbad. Kò ní ṣe nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad kò ní ṣẹlẹ̀ sí ọmọ kankan nínú wa. Especially àwọn tá a ní ọmọ ọkùnrin. This is just a learning process for everybody. When you see your child with someone you don't believe in and you believe is going to turn around your child's destiny, stick up in every way. Tí ọmọ mi bá fẹ́ fẹ́yàn sí, I have a 38-year-old. Tó bá fẹ́ fẹ́yàn pẹ̀lú pé kò tètè fẹ́yàwó tí mo ní lọ mú ìyàwó wá, you won't just bring in just anybody.
Tí n bá fẹ̀mí darí tí mo rí pé ẹni yìí àṣetánì obìnrin ni, I'm going to do everything within my mind to obstruct them getting married.
Olórí burúkú Màá dókó kú aláyé bàjẹ́ yóò fò.
So, but I will say Mohbad has his own shortcomings.
Màá dókó kú.
The parents, I believe, have been very weak, very weak, and I believe it's just because they wanted to satisfy Mohbad. But gbogbo yẹn ti kọjá.
À ń ṣe díẹ̀ díẹ̀ ni wọ́n lọ́mọ 38 years old olórí burúkú wo ló ti rí àwọn tí wọn láti 15 years
Justice yẹn tí kò tún ṣẹlẹ̀ sí Mohbad is not the first person that will die this.
olùṣe lójú ṣùkúṣùkú.
But because of the spirit that lives within him, ló jẹ́ kí ìjà yìí continue.
Bọ́lí bí gbé kúrò olórí burúkú ẹ̀ kúrò tó máa
Oníṣòwò tó bá ní ọ̀ achieve justice, tó bá fi agídí lọ sí ọmọ yẹn, ìṣẹ̀lẹ̀ burúkú máa ṣẹlẹ̀, ìjì máa jà.
Bọ́lí bí
Ìjì máa jà gan. Tó jẹ́ pé àwọn èèyàn lọ sí ọmọ yẹn ló ṣe kí tó bá gbé Mohbad wọlé lébi tán
ìjì wo ló ń jà yá yín? Bọ́lí bí bá a gbé lórí burúkú kúrò bá a tó máa dókó kú kúrò. Àfẹ́ gbọ́rọ̀ ẹnu ẹ̀ olórí burúkú.
láì gba justice yẹn, ìjì máa jà. And note what I said today, because it's what I've said.
Bọ́lí bí
Ẹ mọ̀ pé mi ò sọ pé àmúrígbàmúra but I've been following this thing.
Bọ́lí bí
This is my first time of even speaking on any platform.
I know, because I was it's like
Yeah, it's my first time, but it's because I've been
Olórí burúkú ọmọ ọmọdé kan jà wọ́n láwọn orí àwọn olórí burúkú ọkọ láti gbogbo ọjọ́ ayé wọn ló àwọn yóò fò.
You dey call me?
Wọ́n ní kó gbé kúrò, wọ́n ní kí Bọ́lí bí gbé kúrò mọ ẹ̀ Cindy ní kó gbé kúrò.
Oh, kọ́ gbélé kúrò.
Ẹ màádókòkú tó wà bẹ́ẹ̀ bá a gbé kúrò ká kúrò bẹ́ẹ̀ nù ká lọ sọ́dọ̀ àwọn Làsídì olórí burúkú lójú ṣàkàṣàkà. Gbogbo ayé wọn ti bàjẹ́ lórí Facebook, wọ́n wá ń wá relevancy lórí TikTok olòṣì aláyé bàjẹ́.
Ẹ jọ̀ọ́, ṣé gbọ́ mi?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín ni.
À ń gbọ́.
Ah, olórí burúkú Ellen máa dókó kú nìyẹn.
Ẹ̀hún ni ẹ̀lì náà tó ti sọ̀rọ̀ àwa ti mọ ohun
Ellen máa dókó Ẹ̀hún ló ń pè lórí Facebook. Ah,
Ẹ̀ṣẹ̀ bọ́ máa ń fún àbúrò ẹ̀ ní moral support lórí Facebook, ó wá dúró sórí TikTok ni. Òun náà máa ṣe TikTok live ní olórí burúkú.
Gbogbo yín ẹ ti bà Gbogbo yín ẹ ti bà Facebook.
òfò àwọn nọ́ọ̀sì oní àwọn nọ́ọ̀sì tó yẹ pé yà ń bá wọn jà olórí burúkú.
Èwo ni kí bá èwo ni kí stream sí?
Jẹ́ àgbẹ̀gúnfe bọ́ọ̀lì bíi jẹ́ káwọn yẹn máa ṣorí burúkú wọn bẹ̀ jẹ́ àgbẹ̀gúnfe tí yẹn já gbọ́ reply yẹn.
Okay.
Ilé Mohbad ló wà láàárín ṣòye.
Kàrímọ́ ló sọ̀rọ̀
Ilé kan wà lẹ́gbẹ̀ẹ́, ilé ẹgbẹ́ ọ̀tún àtẹ̀gbẹ́ òsì ilé wà bẹ́ẹ̀. So ilé Mohbad ló wà láàárín méjèèjì.
Aláyé bàjẹ́. Wàá ṣàlàyé, ó máa kú sẹ́nu àlàyé.
Even gan, footage mẹ́ta ló yẹ kán gbà tó bá fẹ́ ṣe dáadáa. Wọ́n máa gba ti landlord ẹ̀.
Ó ti tán.
Wọ́n á gbà lọ́wọ́ àwọn ilé ẹ̀gbẹ́ méjèèjì. Ṣóyè yín? Ìyẹn láti fi lè rí nǹkan tó ń ṣẹlẹ̀ níta plus tinú ilé. Footage mẹ́ta ló yẹ kán gbà.
All right.
Kàrímọ́ jẹ́ òfin pé èmi tún wò pé ṣó mọ̀ pé lẹ́kan, ṣó mọ̀ pé lè Mohbad igbó ló wà wájú ẹ̀, ṣó mọ̀ pé lé ló wà lẹ́gbẹ̀ẹ́, ilé kan ló tún wà lẹ́gbẹ̀ẹ́. Àwọn yẹn náà wọ́n á yìí rí tó lọ́ńtà dẹ̀ ń ṣe mọ̀ pé tí plane bá jábọ́, wọ́n máa sọ pé wọ́n ní brain box tó máa lọ ń wá bíi kámẹ́rà àti kọ̀ọ̀kan sóko yàtọ̀. Mr. Latis ní wọ́n máa rí kámẹ́rà yìí. Mr. Latis ní.
Tó bá yẹ pé gọ́ọ̀mẹ̀ntì fẹ́ ṣiṣẹ́ ni, a ó bá satellite cam kọ́ má tẹ̀ wá lọ bá ẹni.
Honestly.
Satellite camera ńkọ́? Kí ló dé tí gọ́ọ̀mẹ̀ntì
Tí street yẹn ní tí street yẹn fi ń ṣó.
Ẹ wo
satellite cam?
Ṣé mo kọ́ ní gated area ni? Ṣé báwọn ọdẹ tó wà ń ta yẹn náà wọ́n á mọ time tí Mohbad kọjá nínú estate yẹn, wọ́n á mọ time tó ń gbé
Ẹ jọ, àwọn wo ló wà lọ́gbà láti ìbá ìtorí Ọlọ́run?
Fẹ́ ṣiṣẹ́ ni.
Satellite cam gan máa sọ gbogbo ẹ̀.
Ọmọ ìyá aláta ìlú àwọn ọlọ́pàá ìdílé ìbá ìtorí Ọlọ́run.
Ṣé ẹ pè mí Ẹ́?
Bọ́lí bí Bọ́lí bí irú òṣèré burúkú wo ló ṣẹlẹ̀ lọ́dọ̀ láti bá ìtorí Ọlọ́run?
Àwọn ní satellite camera ni.
Aláwọ̀ olórí burúkú kámẹ́rà náà wá kiri àwọn wèrè lẹ́yìn ọdún kan àtọ́sí 2. Wọ́n wá kámẹ́rà kiri àwọn wèrè.
Àwọn wo lélẹ̀ báyìí torí Ọlọ́run?
Ọlọ́pàá ti ṣe investigation wọn, gbogbo nǹkan tó ń sọ ìlọlọ́pàá ti máa ṣe. Wọ́n jókòó síbi àwọn kan wọ́n sòṣì wọ́n làwọn sọ̀rọ̀.
Àwọn tó ń ta kúkúrú lọ́jà gan ò gbọ́dọ̀ máa sọ̀rọ̀ báyìí torí Ọlọ́run láti dẹ̀ bá yé àwọn èèyàn jẹ́.
Kàrímọ́ ni chief commander àwọn òpònú.
Bá ayé wọn jẹ́.
Ẹ báyìí ká gbọ́ kan tí wòye Kàrímọ́ ìfẹ́ sọ.
Olóṣì Kàrímọ́ ló ń bọ́ lọ́wọ́ olóṣì.
Ṣé kọ́ náà wọ́n sátáláìtì ni?
Ẹlẹ́lẹ́ni forí ara ẹ̀ pamọ́.
Má sọ pé tí bí something something because ara àwọn kan sọ pé bí ẹ̀gbọ́n ẹ̀ ṣe ń sọ bẹ́ẹ̀ ń kú tí ó lè má ti rí òun kàn sọ̀rọ̀ bóun ṣe ṣúọ̀ sí ni.
Mo ti gbọ́.
Torí wọ́n ti ń sọ kiri lánàá pé báyọ̀mí ṣe ń sọ̀rọ̀ ìṣe ló dà pé bí ipò ti rí gangan gan ó lè lọ jẹ́ kó rí o. Get kàmá lọ ní ìwọ tó dẹ̀ mọ̀ ọ̀rọ̀ tí irú yín bá sọ.
Ẹ dúró náà o. Láti ń ráhùn sọ̀rọ̀ kí ló ṣe láti?
Ọ̀rọ̀ ìtẹ́ bá sọ.
Mr. Latisne, even gan.
Ó ráhùn sọ̀rọ̀, ó ní kí ló ṣe?
Àti ọ̀rẹ́ tó ti mọ̀
Ó lè ṣe fún un. Ó ní tó bá gbé Wùmí lé ní.
Ẹ̀yin fọmọ nù ni.
Bí Tẹ́ni ṣe ń sọ gan, kọ̀ọ̀kan wà lọ́wọ́ Tẹ́ni, ó dẹ̀ ti ń tẹnumọ́. Ó tún lọ sí Nàìjà. Àwọn tó fẹ́ fún Tẹ́ni wọ́n tún kó fún ní Nàìjà. Ṣé mọ̀ kó lọ Nàìjà gbà kó tún padà wá. Ó tún tẹnumọ́ pé tó bá gbé Wùmí lé ní, ó ní gbogbo ẹ̀ ló máa máa dà síta. Ó ní gbogbo nǹkan tí gbogbo conversation tọjọ ní nígbà tọmọ yẹn kú, ó ní gbogbo ẹ̀ ló wà nínú ètò gbé fún Tẹ́ni.
Olórí burúkú ni ẹ lọ gbé. Ṣé kí tẹ́ni yẹn lọ gbé? Wèrè. Ẹ lọ gbé. Ẹ̀yin wèrè aláìní kan.
Ọ̀rọ̀ béèrè ni o.
Hello, Bọ́lá tí ẹ
Please, let's power tap. Ẹ jẹ́ ká power tap.
Gbogbo ní ẹ káàárọ̀ o.
Ẹ bàbá ìjà ẹ power tap.
Àǹtí Kàrímọ́, ẹ káàárọ̀ o.
Ẹ power tap ẹ jọ̀ọ́.
Onílé ẹ̀lẹ́kúṣẹ́ o. Ṣe rí right now, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tá Yomi sọ lánàá àti Mr. Muyiwa àti everybody sọ àti eléyìí tí Àǹtí Kàrímọ́ everybody tá sọ yìí. Ṣe rí, we should now start to think beyond what we are thinking right now. Pé okay, ẹ jẹ́ ká assume pé wọ́n ti ní access sí gbogbo fídíò yẹn, because wọ́n ti ní access sí. Ká má tanra wa. Because àwọn fúnra wọn, wọn jókòó.
Dáadáa yẹn ni mò ń sọ.
Jókòó. So wọ́n ti ní access sí.
Jókòó kí n rò pé ṣé bá ṣe ń pariwo ẹ̀yìn gan wọn ti lọ clear.
Wọ́n ti ní access sí even before àná yìí. Ta ló sọ fún yín pé wọn ti lọ bá ẹni tó ní ibẹ̀ yẹn? Ta ló sọ fún yín the other neighbor yẹn? Ta ló sọ fún yín pé wọn ti lọ threaten ẹ̀? Ta ló ní pé kò tí release kínní? So now, because ah, sure pé tán bá débẹ̀ ń sìn, ẹni yẹn á wá nǹkan tó ti agree pẹ̀lú Mr. Yomi, ó sì máa stand. Nobody knows. Because ẹni yẹn máa du orí ara ẹ̀.
Ẹ máa Nọ́mbà tí Yomi fún wọn, nọ́mbà yẹn ò exist o.
So we cannot say. So now, we now be thinking of assuming ṣáájú wa dọ́dọ̀ ẹni yẹn.
Ó nọ́mbà ẹ̀kan ló gbé lé kinní lọ́wọ́ o. Nọ́mbà ẹni yẹn kọ́ ẹ máa wòran.
Where else do we
Wọ́n máa ní nọ́mbà yẹn ò lọ.
Which is now to locate the central camera ibi tó bá wà ní ká máa think of, ká think above. Ẹ jẹ́ ká assume pé kinní yẹn wọ́n ti rí, wọ́n ti dé ọ̀dọ̀ máa yẹn, because wọ́n ti mọ̀ gbogbo táyì tí Mr. Yomi sọ̀rọ̀ tó even before yesterday, àwọn náà ti máa put two and two together. Wọ́n á ti rò ó pé òkè bó ló ti lè rí, bó ló ti lè sọ pé kinní yìí ń ṣẹlẹ̀, bó ló ti lè rí. You understand? So àwọn náà ti make oríṣiríṣi moves. So move wọn yẹn, ẹ jẹ́ ká assume pé wọ́n ti make ẹ̀, wọ́n ti ní access sí ẹni yẹn. So the another angle táwa wá lè lò ní ká wá máa rò ó sìn, because àwọn legal team, even if they go, they won't come out to start telling us àpé àti lọ bẹ̀ o, wọ́n ti kan ibẹ̀ ti wà compromise. They may not come out to be saying all those things. Like Mr. Muyiwa said yesterday, there are some things that they can't come out to say online. They won't come out to say some things online. They will be working. But ẹ mọ̀, káwa náà wá máa push ẹ̀ fún wọn. And kò dẹ́ ṣe nǹkan tá a gbọ́dọ̀ máa sọ gan online. Ká máa pe ọ̀npẹ Yomi, ká máa pe ọkùnrin mi, pé àìjí àtàsùn fíìl lélẹ́yìí o, pé nǹkan báyìí ni kẹ́tù ṣe o, ṣe understand? Ẹ má jẹ́ ká put it out online.
All right. Hello.
Dára.
Ma.
Mo kàn fẹ́ stop and see yẹn. Àwa public àmì náà gba fídíò yẹn síta. So tó wáyé kó ti ṣáájú wọn débẹ̀, wọ́n ṣì láti legal team ṣì ní right láti request for it. So they still have to do that process. Tó bá dẹ̀ sọ fún wọn pé wọ́n gbà, tó bá fẹ́ sọ fún wọn pé wọ́n fẹ́ fún wọn, wọ́n láti notify public pé àwọn ti lọ síbẹ̀ o, wọ́n lè sọ pé àwọn ò gbà. So ẹ má yẹ kí anybody wá máa fún wa ní excuse kankan, they still have to go. Because the public kò lè lọ síbẹ̀. We cannot go and do it, ó máa wà against the law. So àwọn legal team náà lọ sí láti lọ gba authorization yẹn. So ẹ má jẹ́
Ẹ get nǹkan tí mò ń sọ, mi ní kọ́ máa lọ o. Èmi ò ní kọ́ máa lọ, kọ́ lọ, but ká assume.
Wọ́n láwọn ò ní kọ́ máa lọ, wọn ò ní
Mi ní kọ́ máa lọ o, kọ́ lọ, but ká assume báwọn the other party yìí wọ́n ti ní access sí.
Let them go and come back and give us the update.
All right.
Then we can have
Ṣe ti yín.
Alright.
Lórí àwọn ọmọ tí.
Wọ́n máa lọ. Light on. Tíbi kẹ́ni ṣe fẹ́ sọ̀rọ̀ ni.
Yeah, Mr. Latisne, tẹ bá rí i pé èmi ṣe rí, ẹ jẹ́ ká ju kíní sí general. Ṣé kí tó bá lè jẹ́ ká autopsy títí wa, tó bá rí ohun tí àwa bá rí ohun táwọn ò rí, tó bá rí time tẹ́mi yẹn bọ̀ gangan, ṣé mo
Orí ìwọ pé.
Padà ni.
Orí ìwọ pé.
Kámẹ́rà pamọ́, ṣe báwa ti sọ owó kankan time gbogbo gbà tí ìwùdùn gbogbo nǹkan tí àwa lọ ṣe, ṣé mo kọ́ náà àwọn ṣe débì kan, àwa wá ló parí ẹ̀ fún wọn. Táwa bàbá tí Wùmí sọ pé ọmọ yẹn kú ní 3, tí Dàwọ́jà dé court, Dàwọ́jà sọ pé 12 o'clock, 11 o'clock lọ ti pe nurse. Ó rí i pé Mr. Yomi lè sọ̀rọ̀ kan lánàá ipe báwọn ṣe ń rí i pé bọ́n ṣe ń sọ pé wàhálà ti wà lẹ̀, ipe 12 o'clock ni. Tó bá wá sọ fún wa nínú result tiwa pé 12 lọmọ yẹn kú, ṣé mọ̀ pé ọ̀rọ̀ ló máa fún ara ẹ̀ sọ̀rọ̀ ẹ̀? Ṣé mọ̀ pé àwọn ti purọ́ síwájú? Ṣé rí gbogbo ọ̀nà la lè fi mú wọn? Ó bá wù wọ́n kó tọ́jú kámẹ́rà, àwọn oríṣiríṣi ọ̀nà la lè fi mú wọn. Like I said, àìmọye lè lò ní DV, CCTV tó yẹ kó ọ̀nà mi lọ fi mú wọn. Ẹ jẹ́ ká leave table wa wà open pé any other way ṣá a máa mú wọn, kó ṣáà jẹ́ kí inquest ṣí káwa tó bá dẹ̀ jẹ́ kí inquest ṣí. Ṣé tí gọ́ọ̀mẹ̀ntì bá fẹ́ ká títí wá síta ni, bóyá ká síta kí gbogbo ayé bá wa gbé. Wùmí tó sọ pé 3 lọkọ òun kú, àwọn tó sọ pé 11 lọkọ kú, ṣé mo gbọ́rọ̀ tí contradict ara wọn? The time tó mọ yẹn kú gbọ́ngàn àti date tó kú, ìgbà táwọn òṣì títí wá sọ gbogbo ẹ̀. Mú amọ́kọ́nà, àwa gan máa mú wọn mọ́kọ́nà. Bí mi ṣe rí nìyẹn, ẹ ṣé.
Wùnmí.
Ẹ ṣé màmá mi tí bí Kẹ́ni. Màá kàn fẹ́ ká jọ ká má ṣe mistake kan dó mo mọ̀ mo jẹ́rìí àwọn legal team náà, wọn ní lè ṣe mistake yẹn. Ẹ má jẹ́ kán open result yẹn lẹ́yìn. Ọgbọ́n kan tó ń dáná nìyẹn láti delay so that wọ́n lè open result yẹn lẹ́yìn, wọ́n á lè sọ fún wa pé result yẹn ò valid mọ́.
Ọlọ́run máa ṣàánú wa.
Wọ́n kọ́kọ́ nìyẹn pé wọ́n lè sọ fún yín pé result yẹn kò bá lọ, and they can easily hammer that one or they get away with it, but the video, they cannot. Ṣé ẹjọ́ tó sí yẹn gbàgbé ẹ̀, they can easily kí judge kó bá ọ̀nà ẹ̀ fún yín, because nǹkan táwọn náà wọ́n kọ́ ṣe nìyẹn, they did not honour it, so they might not honour it for you guys. Ṣe ẹ gbàgbé yẹn? I'm telling you, video yẹn láti kọ̀kọ̀kọ̀ mọ́, that is the only thing.
Ẹ má jẹ́ ká gbàgbé kankan. Nǹkan tó ti mú magistrate kó sign pé ká lọ ṣe ìrọ̀lẹ́ kọ́ ọ̀nà.
Láti tí wọ́n ń sọ̀rọ̀ bí ẹgbẹ́
ní wọn ni wọ́n lè máa hàn mí. Ká bá hámà wọn, ọmọ àhọ́nà ẹ̀.
Láti pẹ̀lẹ́ o.
Wọ́n àwọn ló sign pé ká lọ ṣe, wọn ò dẹ̀ lè deny ẹ̀ sí.
A ṣe ẹ káàsán.
Ẹ káàárọ̀, yes sir. Ṣe rí CCTV issue yẹn, ìjọ tí Wùmí ti jáde tó ti sọ wípé gbogbo òun ti ra everything pa, tó ti jáde tó ti make statement yẹn, àtijọ́ ẹ̀ lè ní 50% mo ti give up because all the evidence
Ìgbà wo ni Wùmí sọ yẹn?
ó yẹ ká fi knock Wùmí, gbogbo ẹ̀ láti pútà síta.
Ẹ̀yin pípù yìí ẹ̀ lè rọrùn wọ̀.
Gbogbo tẹ́lẹ̀ ká máa sọ wípé kí Mr. Yomi kọ́ tí kọ́ máa sọ online, kọ́ máa sọ online. Ká nígbà yẹn wọ́n keep it between himself and maybe some other legal team or maybe or some host tí wọ́n trust. Nígbà yẹn ká gbé wọn gbé síta, wọ́n lè má mẹ́rin nípa CCTV. Kọ́ pé Mr. Yomi jáde fún CCTV ní Wùmí ti sọ pẹ̀lú àwọn group ẹ̀ bí kọ́ máa sọ̀rọ̀ CCTV mú kọ́ máa bá fún Prime Boy ní audience, not to favour her husband. So definitely there is something with CCTV. Something big in CCTV. Because for her to make such statement, it means a lot. Nígbà tí Mr. Yomi náà dé, táwọn náà tó wá gbé e tó wá sí ìṣeré, when it comes to crime scene, tí wọ́n bá ní secret, you keep it to yourself. You don't just come outside say it. Ẹ wọ̀ yẹn ní ìsìn, sometimes máa ní kíní kan wà ọ̀gbẹ́ tí fẹ́ sọ ẹ̀yìn ìṣe lórí ẹ̀ lọ́wọ́. Bí wọ́n ṣe ń get criminal nìyẹn, kì í ṣe pé when you come outside, you say this, you say that, everybody ti gbọ́ tó fẹ́ ṣe. Ẹ wọ àwọn.
Débẹ̀, irọ́ ni Mr. Yomi ń pa o. Ìgbà tá a débẹ̀ o, CC camera kí wọ́n kàn bẹ̀ o. No, but nǹkan ṣẹlẹ̀ lánàá. Tẹ bá wo viewer yín lánàá, tẹ́sán lánàá yẹn 1.5. The moment tí Sister Karimo, Mr. Yomi, Mr. Mi wà bẹ̀rẹ̀ sọ̀rọ̀, everybody wá. The moment tán parí, everybody parí platform ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sọ ọkọ mi. Those people, they are not for justice. They are not for everybody. You just open platform. Ẹ máa ti mọ̀ pé because kò sí a lot of it wà tó wà lára justice, they are anti-justice. They are all move. They will come outside and change everything. So, bọ́lá tí Ọlọ́run máa fún yín ṣe, ìfúnra yín, àárín ọ̀tá lè wà. Àárín ọ̀tá lè wà, ọ̀rọ̀ náà máa fún yín ṣe, but my own is ṣe analysis, everybody ṣe analysis from day one, kò sí analysis tí wọ́n ṣe mọ́. My own belief is this case is beyond everybody because government wọ́n ní train case yẹn. And for Wunmi, that everybody say Wunmi, Wunmi ọmọ ó lé, Wunmi ò lọ́pọ̀lọpọ̀ kankan. It's just that Wunmi ti sell soul ẹ̀ because she don't want to go down. So the caucus tó lọ join àwọn non favour, not that she has anything to fẹ́ offer. Kí ni jẹ́? Àwọn caucus tó join àwọn yẹn ní favour ẹ̀. Wunmi ṣe ń jáde, Wunmi ṣe ń jáde nísìnyí, it is not that she has that God láti máa jáde.
Ẹgbẹ́ Yomi ṣe.
Ìjọ tó mẹ̀ ń jó, ìjọ tó mẹ̀ ń jó, ṣe bẹ́ẹ̀ yìí ló wà tó ń dodge. So because she has the power.
Mr. Aki, Aki Money.
Yes, sir.
Ẹ ó dọ̀nà ẹ̀. Ẹ mú gbọ́ yín.
Yeah, mo fẹ́ ṣe follow pẹ̀lú nǹkan tí bọ̀dá yẹn sọ. Number one, ẹ jẹ́ ká stop complaining pé ẹ bọ̀dá Yomi ṣe kinní kan wrong. He was being transparent to the public. Ká láwọn legal team tí ó fún wa ní update fún ṣe ti yín, bọ̀dá Yomi will not come and assist us. So ẹ má jẹ́ kó máa bẹ̀rẹ̀ sí máa gbé bọ̀dá Yomi mọ́, that is enough. He's being transparent to the public and that is why he's telling us. And he did not tell us sensitive information. Tó bá analyze it that he did not send any sensitive information to anybody, but he was being transparent to the public, which the legal team was supposed to be doing for us. Ìyẹn mo fẹ́ correct me. Ẹ ṣé.
Ṣé mo lè sọ̀rọ̀ sí Mr. Lati?
Yes, sir.
Yeah, thank you so much. Though part of nǹkan tí fẹ́ sọ ni madam yẹn ti sọ, may God bless her. One thing is this. I don't like us talking about more about the problems. Solution ni. Can't get me. Ẹni tó bá gbọ́ àwọn tí ó jáde lánàá yẹn, ẹ wo gbà tí ó ti wà lọ́wọ́ wa, ẹ wo àwọn ìgbésẹ̀ tá a ti ń gbé lẹ́yìn. Ṣé ẹ get me? Tí mi ò tiẹ̀ bọ́ta sọ, tí mo dẹ̀ mọ̀ pé even people on the other side, they know. And it's gonna be people like even Mr. Aki ló máa sọ pé even when I said my life is being threatened, wọ́n believe pé just pé a sọ pé CCTV àbí kìíní kan ṣe bọ́ ń sọ̀rọ̀ àbí kìíní kan ṣe bọ́ ń sọ̀rọ̀ àbí kìíní kan ṣe bọ́ ń sọ̀rọ̀. Ṣé àwọn other side ò ti gbọ́ pé ẹ ti lọ ṣe forensic tí pé ẹ ọ̀rẹ́ nígbà ọ̀ṣẹ́ wọn náà ti lè dẹkùnlẹ̀ pé nǹkan báyìí làwọn fẹ́ fi counter ẹ̀, àbí gbèsè báyìí làwọn máa gbé àbí kankan? Does that nullify it? Does that mean that you people will not ẹ jọ ẹ ti sọ pé ẹ ti lọ ṣe toxicology private, ìbọn tí wọ́n pẹ́ ti lọ ṣe nìyẹn?
Wípé Wùmí side tẹ̀lé wọn lọ ṣe.
Ṣé nítorí ẹ tí wọ́n sọ pé ẹ ti Bí pé ọ̀rọ̀ something will happen differently. The fact that we told them that ẹ̀yin ọlọ́pàá o, these are the lacunas, àwọn tó yẹ kẹ́ ṣe rèé, kò tí ì determine pé àti sọ pé ẹni tó ní lọ́wọ́ rèé. Mi ìbọ́ta sọ pé bàbá yìí lónìí, mi ìbọ́ta give location ibi tó wà. I kept it to myself and I was dealing with the family lawyer àbí legal team privately. Kí lẹ fẹ́ kí èèyàn tún ṣe? Mo kéjọ sí, mo ní ẹni tá a sọ yìí, mo ní mo give information ẹ secretly to somebody. Ṣé mo give information ẹ ní ẹ openly ni? Mo wá bọ́ síta, mo wà ní France, mi ò wẹ̀ kúrò Nàìjíríà, mo ń ké pé kọ́ má ti lọ pa onítọ̀ yẹn. People like this, everybody were mocking pé ẹ̀kọ́ àbòsí ni, because I know the mo mọ nǹkan tí mo ti ṣe privately lẹ́yìn. Ẹ ti ọdún sáà kọ́kọ́ sọ, we are èmi ò mi ò I'm not interested in looking at our conspiracy theory. All I want is let's straight, let's get justice. Ọ̀nà tí ó wà bẹ́ẹ̀ tí òye ògbó yìí ni pé àwọn kan ní chance, ẹ lè wá ìdí tó pa Mohbad lọ through forensic, ẹ lè wá nǹkan tó pa Mohbad lọ through video camera, ẹ lè wá nǹkan tó pa Mohbad lọ through digital evidence. Either way, ẹ bá ti rí kankan nù ẹ, gbogbo àwọn tó ń sọ pé àwọn ò lè rí justice ẹ Mohbad.
Religious, àwọn ti bá everywhere. Ẹni pé wọ́n máa wọ̀ o. Immediately tó lè ti mọ̀ pé CCTV yẹn, wọ́n ò mọ ibi tó wà. Bí wọ́n ṣe ń sọ yìí, wọ́n ò mọ orúkọ onítọ̀. Tá bá gba court order sí, tó bá dénú lé yẹn, wọ́n bá submit yẹ. Kò ṣe pé ní ẹ̀kọ́ máa dédé sọ pé bóyá ní court order. Wọ́n máa sọ pé ìjọ òní ká wá. Kó tó sọ pé wọ́n kó tó lọ padà, ẹni yẹn máa lọ sí court. Á confirm ṣé court order yẹn jẹ́ ní. Kó o máa múlẹ̀ sọ́wọ́ ọ̀tá. Tó bá rí pé adájọ́ yẹn gangan ló give order yẹn, because ẹ mọ status ẹni tó tiẹ̀ ní CCTV. Ṣé adájọ́ lónítọ̀ ni o? Ṣé army general ni o? Ṣé lébi ni o? Ẹ̀kọ́ nílé sọ pé wọ́n ti ẹ̀kọ́ máa ẹrú àwọn nǹkan míì. Ẹ mọ ẹni téèyàn rí, ẹ ń báyọ̀ bí ìbọ̀tà sọ̀rọ̀ ẹni tó nítọ̀ jẹ́. You couldn't even respect the fact that I am still able to hold the source under investigation. You tó lè jù ní ayé ni pé tó bá ti lè tọ́jú source ẹ, to protect source ẹ, ìyẹn lọ́wọ́ òfin lè rí ẹ mú. Ẹ mọ̀ pa bó ṣe ṣe investigation, ẹ kàn sọ ó bàtà kí náà sọ lórí social media tó kọjá pé ẹ kí ló dé wá pa òṣèlú CCTV? Ṣé ẹ gbọ́ pa CCTV rí ni? Kó CCTV yẹn lọ́wọ́, ó wà live, wọ́n wò ó mọ̀ pé ó wà digitally stored ní iCloud ló wà, kọ́ ọ̀ lè parẹ́. Tó bá delete it, they will still reinstall it back and get it.
Yeah, Mr. Yomi, èmi understand yín o. Ṣé à ń pé olórí ẹbí sọ̀rọ̀ kan ní ìsìn nípa ti man Adédoyin yìí, that CCTV everything wà, but wọ́n play game CCTV ẹ̀dẹ̀ ní yìí wọ́n rí ó ṣe exist, wọ́n jẹ́ mú jáde. So nǹkan tí mi sọ ni wípé náà àwọn people yìí ti mọ̀ pé èmi sọ fún pé CCTV yẹn, a lot of CCTV. Wùmí fún rẹ̀ kẹ́yìn tó jáde, Wùmí ti sọ fúnra ẹ̀ rí pé kán jọ pé kán má sọ CCTV yẹn mọ́.
Ẹ̀kọ́ náà sọ, ẹ sọ pé Mr. Yomi sọ nǹkan tí ẹ kó sọ. Nígbà tó wà ní bọ́lá náà ẹ kó tẹ́lẹ̀.
Ẹni sùúrù sà, n tí mo sọ ni wípé ìgbà yẹn mo understand pé ẹ̀ ń sọ síta just to save yourself also, but ṣé mo bá tó rí báyẹn ti ń glamour lórí ẹ̀ yẹn, wọ́n tàdá yẹn ń glamour tẹ́ ń pariwo yẹn, wọ́n tá mi wọ́n ti jáde.
Jáde lọ.
Àwọn people yóò.
Assumption ni sir, you're only giving assumption. Wọ́n lè má ṣe nǹkan kan pé ọlọ́pàá náà bá sọ̀rọ̀ pé nǹkan tó yẹ kó wò nílé. Ah, wọ́n sọ pé ibi báyìí ló wà, ẹ lọ mú bẹ́ẹ̀ o. I only told the family lawyer secretly. I told the police quietly. Mi ìbọ̀tà síta sọ pé ọ̀dọ̀ báyìí báyìí ló wà ó, báyìí ìyẹn lè máa sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ̀ kọ́ lè máa bọ́dọ̀ wa condemn you every time when somebody's life is at stake. So not because you just want to talk or condemn somebody. Kò make any sense.
No.
Ẹni kí wọ́n ti sọ bẹ́ẹ̀. Ṣé ẹni sùúrù, ṣé bẹ́ẹ̀ ṣe wà sí ẹ̀ wọ́n bí màá ní wọlé wá irú olóyè mi sì ó payọ̀ wàá wọlé mi wá pé gba owó ọmọ ṣọmọ kálíbà ẹni fẹ́ lọ bá ní. Ọmọ bóyá tí wọ́n ṣe níbẹ̀ lẹ́ni ẹ̀ máa kọ́ ọlọ́pàá pé ó dà mo ti mú ilé ẹ̀ mọ̀ bóyá ọlọ́pàá lẹ́ni tí wọ́n lọ bá ẹ̀ mọ̀ bóyá mì ni. Tí o gbọ́ ẹ̀rọ ní kí níjọ́ ti sọ pé àwọn apanijayé yìí, àwọn jágbàjàgbà yìí, ṣé bẹ́ẹ̀ náà ni kálíbà wọn ṣe wá lè tó bákan wọlé lọ bẹ́ẹ̀ níbọ̀dì ó yá CCTV bí ẹ o múlẹ̀ fún wa o ọ̀nà ẹ̀ múlẹ̀. Ẹni tó lóun ò fẹ́ mu fọlọ́pàá pé tóun bá rí ilé adé court order, òun á mọ̀ pé yes, tóun bá ti verify pé ilé ẹjọ́ ló sọ pé kóun múlẹ̀, òun ready àti ṣe yẹn. Òun ló ní property ẹ̀, kò ṣe é parẹ́, òun gbẹ́ níyẹn gan ò lè parẹ́ mọ́. It can be deleted. It can only be deleted. It can be on the formatted. And it is sọ yẹn cleverly pé kò ní kankan ṣe pẹ̀lú storage yẹn. A sọ pé ẹni tó install system sílẹ̀ Mohbad, developer yẹn, ẹgbẹ́ court order kọ́ lọ bá developer. Kí gómìnà sọ pé má release yẹn o, ọkọ mu kúrò. Tó bá get court order, tó bá ti tàpá sófin, tó bá ti rí kó jáde from anywhere, ẹni tó ṣe tàpá sófin adájọ́, ó ti ṣẹ̀. Ṣé gómìnà yẹn ò ní kúrò lórí oyè ni? So there are so many things we're talking about.
Mr. Yomi, Mr. Yomi, the Lord is your strength. The Lord is your strength. Ara àwọn nǹkan tó máa rí nìyẹn, ẹ má bínú, ṣẹ gbọ́. Ẹ má bínú.
No, Onílé, mi ò against Mr. Yomi. Ẹ má ká get it wrong. Mi ò against Mr. Yomi.
Let
Mi ò against wọn. Mi ò against wọn, jọ. Ẹ má yẹ kí á get it wrong. Mi ò against wọn.
Ẹ má
Mo tó sọ mo, I'm just.
Ẹ má bínú, mo fẹ́ sọ̀rọ̀ kan, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣe rí, ẹ káàsán, ẹ jẹ́ kọ́kọ́ kí everybody, ẹ káàsán everybody. Ṣàlàfíà ní everybody wa, àdúrà gbogbo wa gbà. When you are dealing with cases like this, when kò ṣe gbogbo nǹkan téèyàn bá rò.
Ta ló ń sọ̀rọ̀?
Ẹwà lúwa ló ń sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀, mi ì gbọ́.
Ẹ mọ̀ ń sọ̀rọ̀ mi náà.
Gbogbo nǹkan tẹ́ fẹ́ mọ̀ kọ́ lẹ máa mọ̀. Àwọn kọ̀ọ̀kan wà ẹ gbọ́dọ̀ keep it as secret, because the more you are giving out more information to people, the more olúkálùkù náà ń tú ṣòkòtò wọn dé pé òkè àti mọ̀ pé nǹkan báyìí náà fẹ́ ṣe é sí àti mọ̀. Opinion mi ni, I'm just talking with my own opinion. Nǹkan báyìí náà fẹ́ sọ sí. So yes, I were anxious láti gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. We are all anxious about it, to know what's going on, to be honest. But I want us to be patient and please understand that some information can even lead to your life. I know what I'm talking about. I'm on the line, so I know what I'm talking about. So you don't, there's not, it's not everything you see out. You cannot see everything out. You nǹkan mẹ́wàá lè wà lẹ̀, ó lè jẹ́ ọkọ̀ àbí méjì tí bá fẹ́ kẹ́ mọ̀ lẹ́ máa mọ̀. Because tí bá sọ gbogbo ẹ̀ fún yín, àwọn tẹ́ ẹ̀ bá jà àbí àwọn tẹ́ ẹ̀ bá fa nǹkan yẹn gangan gangan gangan, àwọn gan tí mo bí tẹ́ ẹ̀ lọ, àwọn náà wọ́n máa lọ túra mú ni nà ó. Wọ́n dẹ̀ ní nǹkan téèyàn bá bò ló níyì o. Ẹ má bínú.
Can I say
Opinion is an opinion.
Can I say this as well? Mr. Yomi gave the contact to legal team behind closed door. Wọ́n ní páwọn ò rí lánàá, wọ́n tún sọ lánàá. Èmi sì ń béèrè question kan pé lánàá yẹn tọ́rọ̀ yẹn tún jẹyọ again. Ṣé nǹkan ti sọ̀rọ̀ CCTV àti gbé tì sẹ́yìn? Àsọ̀rọ̀ ń pa ìmọ̀ àti ṣe sọ so many things. Lẹ́yìn yẹn la sọ sí ẹ. Now, he already worked with them behind closed door. They were unable to get this footage because he didn't give them the contact of the person. Àwa ò dẹ̀ mọ̀. Ṣé mọ̀ pé àmọ̀ sí?
Okay.
Now, if Mr. Yomi did not come out and talk about it yesterday again, báwo ni you and I, ma, báwo la ṣe máa mọ̀ sí pé wọ́n ti lọ síbẹ̀ torí details tí wọ́n gbà? Wọ́n refuse láti pe Mr. Yomi pé okay, ó fún wa details àti débẹ̀ sí, ṣé wàá dẹ̀ fún wa details? Ṣé wàá dẹ̀ pé nìyẹn kó wá ṣílẹ̀kùn fún wa? We didn't know that. Òun ló jẹ́ kí gbogbo time tó yẹ kó fi ṣe needful, wọ́n fún àwọn opponent ní opportunity láti gbé ìgbésẹ̀ ṣáájú wa, because if tó bá ti gbé ìjà àbí kò fún wa ní nǹkan kan tó ti gbé ti sẹ́gbẹ̀ẹ́, tó ń focus lórí nǹkan tó ń wá, ẹ jẹ́ ká pé mo fẹ́ pa òwe yìí, ẹ jẹ́ ká ṣe kinní kan kó lè jẹ́ ká rọ́nà lọ, káná ti gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́. Okay, Yomi, we are in front of the house now. Can you call the person to come out to us? We have the court order. Àwọn ẹni wọn ní mọ̀ pé wọ́n gbé ìgbésẹ̀ yẹn. Ẹ mọ̀ pé behind closed door ní gbogbo eléyìí. If Mr. Yomi did not come out yesterday to talk about it níta gbangba báyìí sí, àní mọ̀ pé ó yẹ ká gbé Mr. Muyiwa wá, àní mọ̀ pé ó yẹ ká sọ fún wọn pé okay, public ń demand it. Some things, irú nǹkan yìí sìn wọn ò lè destroy.
Yeah, I understand that. I understand what you're talking about. But there's some things that are very, very delicate. I think you should, apart from keep tí gbogbo wa ń pàdé báyìí. Ó yẹ kẹ́ ní group.
What do you we should even thank you, ma.
Ẹ máa gbọ́, ẹ má bínú, ọmọ mi jẹ́
Ma, tó bá jẹ́ lómi, má bínú ma, ẹ má bínú ma.
Ọmọ mi ló jẹ́ náà. Yes.
Because mo ń feel bí bọ̀dà Yomi ṣe ń feel. Ṣẹ̀gẹ́.
Yes, I am feeling it as well.
Tó bá jẹ́ lómi, ó máa wá bínú pé a mo ní kẹ́ lọ gbà nǹkan ẹ̀ lọ gbà ẹ débẹ̀ ẹ̀ tún ṣe kọjá ẹ̀kọ́ ṣe ẹ̀yin lẹ́mọ̀ ṣèbí family yín ni. He will not talk about it again. Débi tá a fi rí solution lánàá yẹn.
Yeah, it's a good idea you had a solution, but ṣé ọmọ nǹkan tó bá I know what I'm talking about, and I understand you too, my dear daughter. Let me tell you something. When it comes to our secret kan, mo mọ̀ pé ìtẹ̀sán yẹn ó yẹ kẹ́ tún ní another place tẹ́ máa máa debate lórí ọ̀rọ̀ tí ò ní wá sí public. Do you know that?
Bẹ́ẹ̀, nítorí pé kò sí ìrẹ́pọ̀ láàrin wa ní gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn.
That's it. Because okay, we are 804.
Mo bí tẹ́ ẹ lọ kò sí.
Okay, you're 800 and almost 900 people here. Are you telling me that at least 20 people or 25 people cannot put themselves together and get back to the public that, look, this is what we've been talking about? Oh, don't worry, we've sorted it out. Which means you don't have to really explain. Then I want to retí, everybody is anxious, even though me.
Madam Ewa Olúwa.
Yes.
The point is ohun tẹ́ ẹ suggest yìí, if you look at what has been narrated, ó ti ṣẹlẹ̀ lẹ́yìn. And it's very Toddler ò mọ̀ pé there is CCTV. Wọn kò mọ bó ṣe máa rí ni, wọn ò mọ ibi tó wà. Èmi ò dẹ̀ bẹ́ anybody sọ ibi tó wà, mi sọ bọ́ yẹn máa rí. I only said it secretly. Ń tẹ́ sọ yẹn náà la ṣe. Ẹ jẹ́ ká fojú inú wò ó. Normally on a good day, mo ti àti sọ pé òkè báyìí báyìí lè máa ṣe. Ẹ forúkọ mi sí ẹ affidavit àwọn fi sí. Ẹ get court order pé ọlọ́pàá o, ọlọ́pàá, the order is going for the people to release it to the police. Anybody ẹ kọ file on behalf of the police. Wọ́n tún pe ọ̀gá ọlọ́pàá, ó tún sọ pé yes, ìgbébẹ̀sẹ̀ báyìí nìkan gbé, wọn ò gbé yàrá sí public for a long time. Ẹ ti understand?
Yeah, I do.
Opponent ò mọ̀ pa yẹn. So at the end of the day, ṣé ẹ gbọ́dọ̀ mi?
Mr. Ẹ fún mi one minute, expander. Ọ̀rọ̀ ayé wọlé.
Ẹ káàsán o, everybody, ẹ káàsán o. Ẹ jọ̀ọ́, I just have for one or two things to, I'm not gonna be long. Can I talk now?
Lọ ẹjọ́ wọ́n sọ̀rọ̀ lọ bí. Ó yẹ sọ̀rọ̀, expander.
Ṣé rí ohun tó ṣẹlẹ̀ lánàá ní tí kò bá ṣe pé ọlá Ọlọ́run àti sùúrù sí everybody ní nítorí máa dàbí pé wọ́n wá drag ìṣẹ̀lẹ̀ òkè. Wọ́n everybody gbìyànjú àti lọ sí kúrúkù láti get result tó máa ń lọ gbogbo. Wọ́n ó lè tó ti rí báyìí tí a bá mú point àwọn nǹkan gbogbo jáde, ó máa difficult láti dé tó ń lọ because ó ní pé nǹkan tó yẹ ká ṣe kò sí fọwọ́ bò. Now, ṣe rí issue CCTV yìí, legal team fúnra wọn, wọ́n gbé jáde sínú pépà. Wọ́n ní CCTV inú ilé Mohbad ń ṣiṣẹ́. Kíjọba change àwọn tí wọ́n àwọn tí wọ́n ṣe investigation yẹn, kí wọ́n change wọn and a lot of things tí wọ́n sọ. Fine. Now, what are the efforts táwọn ti put more nígbà tó wọ́n mọ̀ pé ó ń ṣiṣẹ́? Kí ni nǹkan tí wọ́n ṣe láti get kìíní yìí pé okay, because gbogbo nǹkan tá a sọ yìí, definitely lẹ́yìn àwọn ọmọ tó yẹ kó ṣe. And I kept on saying something. Ọ̀rọ̀ yìí lè jẹyọ nu ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lánàá pé at times ẹ̀ lè blame legal team. Legal team mọ ohun tó yẹ kó ṣe. Wọ́n bá sọ fún yín pé nǹkan báyìí láwọn fẹ́ ṣe, àwọn tí agbára wà lọ́wọ́ wọn, àwọn tí wọ́n ń control wọn, wọ́n bá sọ pé má ti ṣe, legal team ò ní ṣe. And that is what we are saying now. Where am I going is this: tápà tẹ́yìn ti gbé jáde sínú pépà pé kíní inú ilé Mohbad yìí ó ń ṣiṣẹ́ kíní kan kíní kan. After yẹn, àwa rí èèyàn kan tó wá lọ bọ́ ọlọ́pàá, not just ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá, tó dẹ̀ ní recording, tó dẹ̀ sọ fún ẹ̀yin àná ọ̀rọ̀ yẹn tó jáde pé ẹ̀yin gbogbo lẹ ní kó lọ béèrè lọ́wọ́ ọ̀gá ọlọ́pàá yẹn pé what and what can they do. Ẹni lọ béèrè, ó dẹ̀ padà wá fún yín ní sí pé ọ̀gá ọlọ́pàá ní ẹ̀yin legal team wa, ẹ̀yin lawyers o, ẹ lè lọ gba court injunction kí ẹ lọ gba kíní jáde. Láti gbà yẹn kó tó di àná tí wọ́n ń play gbogbo àwọn nǹkan yẹn before àná tí Mr. Yomi ti ń play ẹ̀, ó bí pé wọ́n ṣe kankan why tí wọ́n ṣe kankan. Let's call a spade a spade. Kí gbogbo ọ̀rọ̀ yìí tó jáde síta báyìí, ẹ̀yin lè ronú ọlọ́pàá yẹn dẹ̀ fún yín ní solution pé ẹni náà lè lọ gbà, ẹni báyìí lè lọ gbà, and you got the message back. So what have they done? Because they don't want to do it, or someone is stopping them from doing it.
Expander, expander, Mummy J, ṣé kí n tún wá fi kún fún yín? Olórí ẹbí, ṣe gbọ́ mi?
Ẹ ó dọ̀, ẹ jẹ́ kó ṣe tán.
Mo fẹ́ sọ̀rọ̀ kọ́kọ́ fi kún ní fún yín
Ẹ jẹ́ kó ṣe tán, ẹ jẹ́ kó ṣe kán lè gbọ́. Ẹ mọ̀ pé àwọn sí lórí panelist kò lè gbọ́ yín.
Okay.
So pé tí wọ́n pépà gbé jáde wípé family bàbá Mohbad wọn support protest. Ní family wa àti gbogbo àwọn tó wà ní kíni, wọn ò ní sọ pé àwọn ò mọ̀ pé pépà gbé ọ̀rọ̀ yẹn náà. Wọ́n tó ní nǹkan tó ń sọ bí ìlànà. Wọ́n wà ní pépà. Wọ́n ní pé nígbà tí legal team bá fẹ́ ṣe nǹkan kankan, pé do not do it yet, kò sí nǹkan tí legal team fẹ́ ṣe. And I'm afraid gbogbo pàǹfọ̀ yìí, I don't want to say otherwise, but ẹ jẹ́ ká mọ sọ́wọ́ sí wa, you will see outcome.
All right. Ó yá, lè sọ̀rọ̀ sí i.
All Alright, Mummy J, mi ẹ olórí ẹbí, another thing tí mo tiẹ̀ tún gbàgbé láti add lánàá, which is also very sacrosanct. Lára àwọn neighbors Mohbad, another one, tó fẹ́ link wa mẹ́ni tó máa tún lift CCTV inú ilé Mohbad. Nígbà tó dé stage kan, ẹ mọ̀ pé mo sọ pé wọ́n threaten lady yẹn. Ṣé wàá wẹ̀, Mummy J, ṣe mọ̀, ẹ rí message kan tí mo push out screenshot pé wọ́n threaten lady yẹn.
Yeah. Pivot.
Nígbà tó dé stage kan, I had to release the lady's number, her house address to the legal team that they can go and meet her. Ẹ tún kóòtù mi pé mo tún ṣe yẹn. Ẹni yẹn ó mọ ẹni tí ó máa lift because same CCTV tó wà nílé Mohbad. Ẹni tó bó ṣe wà.
Ẹ má go into details, ó ti tó. Ẹ má go into details. Ẹ bá ti sọ̀rọ̀ jù.
Ẹgbẹ́ kẹ́ sọ pé kọ́ ṣiṣẹ́ ẹ̀ tí gẹ̀ẹ́tì mi, not details. Mi ìṣe àforúkọ onítọ̀ lẹ́ẹ̀mí fi nọ́mbà ẹlẹ́ẹ̀mí.
Ó yé mi nǹkan tí mò ń sọ, ẹ má go into details.
Ẹ sọ pé ẹ ti fún legal team ní another contact again.
Exactly. Màá send evidence sí
What are we talking about here? What are we talking about? Kí ló ń ṣẹlẹ̀ Mr. Lati? Gangan, Mr. Lati? Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ jẹ́ send ẹ̀ sí Mr. Lati sí. Kọ́kọ́ fún mi pé mo send ẹ̀.
Good afternoon, everyone. I just have one or two things to say about this thing that Báwo ni ìpàdé mi ṣe wà?
That Prince Alpha.
Báwo ni ẹ kúṣẹ́? Ẹ pẹ̀lẹ́. You know what? Àmọ́ àṣírí àwọn èèyàn wa, àmọ́ nǹkan tá a fẹ́. Kí ni ẹni àwọn èèyàn kan ò sọ̀rọ̀ síta? Ẹ̀rí èèyàn tó ń sọ̀rọ̀ síta ẹ̀ ń complain. Ẹ láwọn kò ṣe investigation. Ẹ̀rí èèyàn tó ṣe investigation à ń complain. Ẹni káwọn èèyàn ṣé ẹ̀rọ pé wù máa jáde síta máa wá sọ̀rọ̀ fún yín ní kẹ́tó gbà nǹkan tó ṣẹlẹ̀ gbọ́. Whoever tó bá fẹ́ ṣiṣẹ́, ẹ fún wọn ní ẹ fún wọn benefit of doubt. Ẹ ká wọn nǹkan tó fẹ́ ṣe. Instead gbogbo nǹkan fẹ́ tẹ́ ẹ̀kọ́ bẹ̀ sí ń bá ìtẹ̀kẹ̀ kan sọ nǹkan tí ò ní àwọn ọmọ kéékèèké tí wọ́n lè fọ pátá ìdí wọn kó mọ́. Ẹ má máa sọ̀rọ̀ kan máa sọ̀rọ̀ sọ́gbẹ́ ìpàdé àwọn èèyàn lórí social media, ẹ kàn máa sọ̀rọ̀ sáwọn èèyàn ṣàkàṣàkà. Ẹni ẹ̀fẹ́ ẹni ẹlẹ́ẹ̀kan sọ̀rọ̀, ẹ tún ríyàn tó sọ̀rọ̀, wàhálà ni. Ẹ tún ríyàn tó tún fẹ́ sọ assist yín. Nǹkan tẹ́ni ṣe ń ṣe ojú ọ̀nà lẹ́ni wà ká ló ń lọ sí tó fẹ́ ọ̀nà míì ẹ lè máa complain pé no, ọ̀nà tó ń lọ yìí ó wrong. Gbogbo àti ọ̀rọ̀ CCTV àti sọ láti day one àti incident ti ṣẹlẹ̀ láti béèrè pé CCTV, CCTV, CCTV. Ẹni tó lè tó fẹ́ tó ẹ put in direction. Why are you complaining? What do you want to get from this? Are you not tired of capture sórí social media for over a year? Káka máa pariwo bẹ́ẹ̀ ni pé àní committee ọ̀fẹ́ ṣe. You guys, ẹ jẹ́ ká máa ro orí wa tá bá ń bí tá bá ń wu àwọn ìwà náà. You have to think before you talk. Ẹ máa wò pé ṣé nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí, does it make any sense? Ṣé nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí ṣó ń push wa forward ni àbọ̀ ń drag wa pa sẹ́yìn? Láti ìjọba rántí pé bàtà bẹ̀rẹ̀ lórí program yìí, a bẹ̀rẹ̀ tó wá sórí TikTok tá a bẹ̀rẹ̀, a máa ń sọ kíní kan pé ẹ má yẹ ká bára wa jà, ẹ ká focus. Àwọn nǹkan tó yẹ ká ṣe, ẹ jẹ́ ká ṣe. Ká gbàgbé pé àwọn máa drag kí ẹ fẹ́ jẹ́. Okay, you have been dragging yourself for over one year. Kí lè gé níbẹ̀ tó ilé ló àmọ́ bí ó dẹ̀ rà lé fáwọn kan ṣá o, bí ó dẹ̀ rà mọ́tò fáwọn kan, bí ó dẹ̀ kó sápọ̀. Kí lè gain from it? Ẹ kẹ́ ń embarrass ara yín ni. Ọ̀ ẹ jẹ́ káwọn èèyàn máa dọ̀tí yín, ká máa gbogbo dirty mi lẹ́yìn, ẹ jẹ́ ká máa wọ́ọ̀ṣẹ̀ lórí social media. Ẹni ẹ jẹ́ ká máa ronú náà. Ẹni kẹ́ ẹ kọ́ fi kàn pamọ́, kọ́ tún kọ́ èwo ni kọ́ fi pamọ́, èwo nǹkan tún jáde. We been on this for long. Ẹ ká ṣe the right thing, ká dẹ̀ wà focus, ká stop gbogbo bullshit yìí. Ẹ dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ pé bóyá nǹkan mi wà tẹ̀fẹ́ gbà ń bẹ̀. Ṣé nǹkan mi wà pé a fẹ́ mọ DNA, a lè fẹ́ mọ ẹni tó pa Mohbad lọ ni? Ṣé nǹkan mi tó wà tẹ̀fẹ́ fẹ́ gain from there ni? Àbẹ́yìn gan tí àbẹ́yìn gan wà ń bẹ̀ ní tẹ̀fẹ́ pé kí ojú yìí kó wọn bẹ̀. Èmi bí anybody tó bá sọ pé kọ́ máa tó bá ní kọ́ máa sọ̀rọ̀ lọ sí direction CCTV or kọ́ máa ṣe investigation nípa DNA or nípa ikú tó pa Mohbad, òun tó yẹn gan ló lọ́wọ́ ń bẹ̀ ni. We have to be very careful the way we handle things. Please, let's be focused and do the right thing. Thank you very much.
Padà láti ẹ má mú tì mí, ẹ má mú tì mí, mo kàn fẹ́ sọ̀rọ̀ kẹ́ mọ̀ pé mi ì sábà wá sókè wá sọ̀rọ̀. When people see the opinion, opinion is totally different. The way tí lúkálùkù ṣe ń ro nǹkan, àwọn daddy wa, brother mi àbí bàbá mi dí please. We are not against anything, to be honest. I am just suggesting. Nobody needs to take in my suggestion. That is why I call it my opinion. So, Sorry if it upsets anybody, but I think it's just my opinion, and that's all I have to say. Bye bye.
No, madam, it's not. I'm not directing the message to you alone. I'm just generally. I'm directing my message to everyone who believes.
Yeah, I understand. Ṣé mo pé mi náà mo mú idea wá? Mo sọ pé
Kọ́lọ́ bá wí
No, èmi láti tún ṣàlàyé fún daddy wa ni. Mo kàn tún ṣàlàyé pé mi mo kàn mú opinion yẹn wá.
Yeah. What I'm saying is that I'm directing this message to
everybody.
So I don't know. Àwọn àtàwọn tó because àwọn tí tó ń tako justice. They are also asking for evidence. So we are working towards evidence.
I know.
You know what I'm saying? It's everybody, either you believe in justice or you don't believe in
Ṣé mo pé nǹkan tó ṣe wá nípa Block.
for everyone.
Wọ́n block.
I'm not talking to you. Not, I'm not. My message is not for one person, and I'm not directing my message to you. It's my message for everyone. Like,
Yeah, èmi ní mọ̀ bọ̀dá láti dáadáa.
And that's where I've been coming from day one. You understand what I'm saying?
All right.
Yeah, thank you, sir. Thanks.
Yeah.
Tí bẹ́ẹ̀ fi kún nǹkan tí òkúra yẹn sọ. Ṣé àwọn tó wà panelist, God bless you all. Àwọn ọmọdé wọn kó ní kálukú fún wa ní positive response, opinion náà fún wa. But nǹkan tí mo fẹ́ kẹ́ understand ni ṣé àwọn kan I understand game tó ń play. We understand it. Ṣé rí tó bá ṣe pé jẹ́ bàtà Yomi ló ń sọ̀rọ̀ lára ṣe ń ta àwọn tó bá yẹ kó àwọn ló sọ ọ̀sán, àwọn fẹ́ máa limit nǹkan tó yẹ ká mọ̀ wọn, wọ́n fẹ́ limit case wọn. And àwa tó public tó yẹ kó àwọn lọ́dọ̀ Mr. Bọ̀dá lórí ẹbí àti Satẹ́nigo, we are tired. Afẹ́ ètò ìṣòro case ká move on to other cases. There's a lot of cases tí bọ̀dá láti lè máa handle. So we have to work together, and we cannot, Bọ̀dá Yomi is coming out to help us. We have to appreciate it because also láti jọjọ ọ̀pọ̀lọpọ̀ Bọ̀dá Yomi ní ká máa rí nǹkan. So ẹ jọ̀ọ́, let's embrace him and let's work together. Ẹ jẹ́ ká má máa padà sẹ́yìn. I'm tired of padà sẹ́yìn. Ẹ jọ̀ọ́, way forward, please. God bless you.
Brother Yomi, God bless you, sir. Thank you very much for all your hard work. Ọlọ́run Elédùmarè á dúró tì yín, ẹ̀ ní gbógun ológun lọ o. Lágbára Ọlọ́run. Ọlọ́run á ṣàánú yín náà. Gbogbo olúkálùkù bá mọ̀ ṣe mo máa ń sọ wàá bẹ̀rù ẹ̀ níbodè o. Gbogbo mo mọ̀ pé nǹkan pa ohun tó ṣókùnkùn níwájú àwọn ẹ̀dá, gbangba níwájú Ọlọ́run o. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run ẹ̀ ní gbógun yìí lọ lágbára Èdùmàrè. Ọlọ́run á dúró tì yín, gbogbo ilé yín pátápátá, ìyàwó, ọmọ, everything. Ọlọ́run á wà pẹ̀lú yín, sir. Bye bye, sir.
Thank you.
Ah, boy.
Hello, gbogbo ilé, Mr. Latif lẹ́sẹ̀ láfi àlẹ́ ṣe.
Oh, wow, boy.
Ẹ máa pẹ̀lẹ́, ẹkú iṣẹ́ o, ẹkú ohun látàárọ̀. Peace to everyone, the panelists and the commenters. Mr. Yomi, I cite you. Thank you very much for your effort. Ṣé in the overall, I lack a certain thing, which is planning. Ẹ mọ̀ pé to get things done láyé yìí, to think it out is one, to act on it is two, to get result is three. Ní wọ́n tó ṣẹlẹ̀ yìí,
Can you mute, please? Can you mute?
Nínú bíi four certain route tá fi lè rí justice, ó dàbí pé méjì ò wà very good mọ́
Oh, Bola, thank you.
Which are lára àwọn tó wà ńbẹ̀ kan fún wa ní concrete evidence, that is face to face evidence, video evidence, nǹkan tó ṣẹlẹ̀, then CCTV, then toxicology, irú especially the last one tí family ṣe. But ṣe rí gbogbo most of these things a kì í ṣe within the inner caucus. Mo dẹ̀ mọ ìyí tó ṣe fa problem kí ni pé Mr. Yomi, according to him, he gave out information and àwọn wo leléyìí, ah, ẹ máa mú ìtùnú àwọn ilé ìwé jọ bí àwọn. So irú báwọn ṣe ní information yẹn, wọ́n fún appropriate quarters, but appropriate quarters ò ṣiṣẹ́ lé lórí ohun tó nǹkan tó fa pé ká máa kọ́ wọ́n sọ̀rọ̀ lélẹ́yìí, nǹkan kan tó fà á kan tó fi bọ́ síta méjọ́lì gan lélẹ́yìí.
Because tó wáyé pé àwọn appropriate quarters, àwọn, that is the legal team or whatever, wọ́n ti ṣiṣẹ́ lérí kinní yìí. À níwà bí tá a wà, because ẹ má jẹ́ ká tọ́ra wa. Àwọn tá a fẹ́ bá jà yìí, they are very small in number, but they are powerful. Àwọn yẹn gangan gangan, they can destroy and they can make anything happen. Government is part of them, though their numbers are very, very small. So the only way tá a fi lè takùn pé káwọn náà ká play smartness, ká lo intelligence wa. Ara intelligence yẹn ni pé irú CCTV tá a sọ yìí, underground, undercover, kán ṣiṣẹ́ wọ́n ṣe fẹ́ ṣiṣẹ́ yẹn, kí anybody má mọ anything tó ṣẹlẹ̀. Ẹnìkan ti sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan bíbá pé kí ni a fẹ́ sọ gan, pé ẹnìkan tó sọ pé ẹ lọ mú court order wá, òun á release ẹ̀. Tábàdébẹ̀ tó bá sọ pé no gan kọ́, ìyẹn is under, that is under consideration. But ohun tẹ́mi kàn sọ ni pé ibi tó dé dúró yìí, how I wish pé we discontinue this on online again. Ká wá sọ pé ẹ̀yin Mr. Latisne, Mr. Yomi, with one or two other dependable hand, come and discuss kìíní behind the camera, because the more tá a bá reveal gbogbo action wa síta, we are not safe. We are not safe with whatever we want to do. Kò sí evidence inú ẹ̀, ó tá bá fún pamọ́, òun ló máa ń tọ́jọ́. So the Mr. Yomi, who is much more concerned pẹ̀lú nǹkan tá à ń sọ yìí, onílẹ̀ ẹ̀yin Mr. Latisne, káde wá èèyàn méjì mẹ́ta again kó ṣiṣẹ́ pẹ̀lú àwọn Mr. Muyiwa yẹn, pẹ̀lú àwọn legal team, kọ́ mọ kọ́ bá wa yanjú gbogbo kìíní yìí, kó má di gbogbo yẹn ń wá síta, ẹ kò máa sọ fún wa pé update rẹ o, ẹ má worry o, àá fún update ní next week, àá fún update ní 2 weeks time, so that kó jẹ́ ẹni public máa gbọ́, ká dẹ̀ mọ̀ pé action máa ṣẹlẹ̀. Action la need, because a ti ń sọ̀rọ̀ lórí kìíní, ohun majority ti há lórí gbogbo action àkọ́ sọ̀rọ̀ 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 jàjàjàjà drag, nothing is achievable through all that. So ẹ jọ̀ọ́, ẹ̀yin Mr. Yomi, ẹ̀yin ilẹ̀ vital no information tó dé dúró yìí, work tẹ́bá ti agree láti work with Mr. Muyiwa, Latisne, with one or two other person, kẹ́kọ̀ọ́ ṣe kíní underground, kẹ́kọ̀ọ́ máa fún àwa ní public pé okay, òun báyìí báyìí báyìí, because tẹ́bá ń kọjá láti máa discuss, ẹ wo about 900 ló wà níbàyìí. Ọ̀tá tó wà níbàyìí báyìí, they are more than wọ́n lè máa ní a half láwọn ọ̀tá tó wà níbí. So please, let us be pragmatic, and I want us to be wise. Ọ̀rọ̀ tẹ́mi fẹ́ sọ nìyẹn. Thank you.
Plan B.
Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa. Thank you very much. Mo kí gbogbo ilé, mo kí gbogbo iṣẹ́ gidi lẹ ṣe o. Mo bẹ̀ yín tó lọ, ẹ má dákẹ́. Àìdákẹ́ yẹn ló ń jẹ́ kí iṣẹ́ ẹ máa lọ. Gbogbo ọlọ́mọ nǹkan tó ń go on, kò sẹ́ni tí ò mọ nǹkan tó ń go on. Ṣó ti yé yín bẹ̀ yẹn? Kò sẹ́ni tí ò mọ ọwọ́ ọ̀tún, tí ò mọ ọwọ́ òsì. Àti pé ẹ máa pariwo pé ètò ìsìnkú ẹ máa ṣiṣẹ́ lánàá yẹn, bí ẹ kẹ́ máa ṣe, kẹ́ máa yẹ káwọn ọlọ́pàá yẹn mọ̀. Gbogbo ọ̀nà mọ̀ o, kò sí nǹkan tó mọ̀. Ṣó ti yé yín bẹ̀ yẹn? Gbogbo ọ̀nà wà nídìí ariwo títẹ̀ ìdákẹ́ yẹn ló ń já wọn láyà, àpọ̀jù wọn lọ. Ṣó ti yé yín bẹ̀ yẹn? Tí Yorùbá ti dákẹ́, tí wọ́n sọ pé èèyàn dákẹ́ yẹn, ẹ kàn máa mú díẹ̀, ẹ máa tọ́jú díẹ̀ pamọ́, kò yí gbogbo ẹ̀ làwọn máa sọ. Ṣó ti yé bẹ̀? Bí máa yẹ sọ tán, bẹ́ẹ̀ bí ẹ máa ní community bíi 10, àwọn tẹ tó ọ̀sẹ̀ ara yín tẹ máa discuss ẹ̀ tó kí ẹ̀, àbí sálẹ̀ ẹ lè máa sọ fún wa, àbí ìdajì ẹ̀ lè máa sọ fún wa. Bàbá Mohbad àti bọ̀dá Múyìwá yẹn àti ẹ̀yin àtàwọn tí ó tó ṣe kókó kókó àti méjì àbí ọmọ mi obìnrin yìí. Ṣó ti yé bẹ́ẹ̀? Kẹjọ máa work hand, nǹkan tó máa ṣèfù wa nìyẹn o. Tá bá ti dákẹ́, ẹ má dákẹ́ o, ẹ má dákẹ́, kẹ máa fi wọn, kẹ máa gbọ́ wọn jìgìjìgìjìgìjìgì, kọ́ máa gbọ́ kí inú máa bí wọn. Tó ẹ bá dákẹ́ ní àwọn case àti tọ́lẹ̀, social media nágbà jù wọn lọ. Ṣó ti yé bẹ́ẹ̀? Ẹ má give a rest. Ẹ má sọ pé kẹ má sọ̀rọ̀, pé ẹ má pariwo, ẹ continue látòkè délẹ̀. Ṣó ti kò sí program tí mo kí ń lọ. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? Ẹ bá jẹ́ kí díẹ̀ kan máa kẹ́ máa fi díẹ̀ kan pamọ́ nínú ẹ̀, díẹ̀ ní kankan máa fi pamọ́. Bọ̀ ètò ń gbọ́ yìí náà, ó jẹ́ àwọn láyà, wọ́n ti mọ ibi táwọn lọ. Ọmọ pa àwọn ṣẹ́ náà, ọmọ pa àwọn pààyàn náà. Ah, tani ọmọ pa pààyàn? Ẹgbẹ́ ló mọ̀ pọ́ pààyàn náà. Àdé ń padà sẹ́yìn,
Àdé ń bò lọ, à ń bò, à ń bò, à ń bò, nítorí gọ́ọ̀mẹ̀ntì wọn tó wà bẹ́ẹ̀ ni, tó bá sí gọ́ọ̀mẹ̀ntì wọn tó wà bẹ́ẹ̀ ni, everything àti wà okay now. Tẹ́gbà Hausa ló wà bẹ́ẹ̀ sí ẹ̀, gbogbo everything àti dán. Ọlọ́pàá ọmọṣẹ́ ọlọ́pàá Nàìjíríà ṣiṣẹ́ ju ti Amẹ́ríkà lọ. Tí wọ́n máa ṣiṣẹ́ ṣó ti yé bẹ́ẹ̀ bọ̀ tó ọmọ nǹkan tó ń go on. Gbogbo nǹkan náà sọ yìí, ọmọ nǹkan tó yẹ káwọn ṣe, ọmọ nǹkan tó yẹ káwọn sì lè lépa, ọmọ nǹkan kò yẹ kí gbogbo wọn jáde. Mo gbọ́gọ́ lásán, ó máa jìyà ẹ̀. Kí ni àwa fẹ́ dákẹ́ fún? Ẹ má dákẹ́ o. Nǹkan tó fẹ́ sọ nìyẹn, ẹjọ́ tó lẹ má dákẹ́ rárá. Ẹ máa voice out. Nǹkan náà bẹ̀rẹ̀ yìí.
Mr. Tewogbola, thank you so much for the gift. God bless you, Mr. Tewogbola. God bless you. Thank you. Everybody, please, let's power tap. Let's power tap.
Thank you so much.
Wọ́n sí ìyẹn. Wọ́n á fẹ́ fi àfikún fún Mr. Boy tó sọ pé ẹ ṣiṣẹ́ pẹ̀lú ọ̀gá legal team. Ṣé yí láti bẹ̀rẹ̀ ní bọ̀dá láti ti ń sọ̀rọ̀ yìí pé kó work together. Ẹ má jẹ́ ká tọ́ra yín tọ́ra wa. Àwọn tó wà ní legal team yẹn tó yẹ pé ò like ní bọ̀dá láti ò ní jẹ́ kó ṣe. Ṣe má jẹ́ ká fún ara wa ní part ní bọ̀dá láti dẹ̀ mọ̀kàn tí mò ń sọ. Ṣe má jẹ́ ká fún ara wa. Ẹ jẹ́ káwa máa ṣe tiwa lórí platform bọ̀dá láti lè lọ́dọ̀ wo lè guarantee pé ò ní gbà wọ́n wọlé. So ẹ má jẹ́ ká fún ara lórí yẹn. But it's a good suggestion, but àwọn tá a bá fa ìkú ẹ ṣe kò sí fẹ́ sọ náà.
All right.
Láti fún àwọn gan. Ọlọ́run ẹlẹ́dàá Mohbad. Ṣé ń gbọ́dọ̀ mi? Mr. Lati, ẹ̀yin fúnra yín. Ẹlẹ́dàá Mohbad ti mú solution kan wá fún yín. Ó kọ̀ dùn yín pé bí mo pressure tẹ go through tẹ fi fi solution yẹn lẹ̀. Because the spirit of Mohbad brought you that solution. If that was what òun lẹ tẹ̀lé ni. Because n tó wà lẹ́ni pé àwọn kan believe pé ògo àti iyì justice for Mohbad yìí, àwọn táwọn wà lọ́sọ̀rọ̀ lápá bíi ṣé ẹ̀ ń get mi? Nígbà tẹ́yìn tí wàá rò pé ẹ̀yin ò lé ògo justice tó àwọn èèyàn tó wà platform yìí pé Nàìjíríà fẹ́ mọ justice solution ẹ̀, ẹlẹ́dàá ọmọ yẹn ti mú wà ní kọ́ mo suggest ẹ̀ fún yín. But when you brought it, ẹsẹ̀kẹsẹ̀ mo pé máa ẹni tó gbé idea yẹn fún máa àtẹni tó sọ fún wọn yẹn, àwọn tó rí inú ayé tó rí nǹkan, wọ́n dẹ̀ gbé wá fún yín pé this is the step you should take pẹ̀lú ọ̀rọ̀ ọ̀gá. Ẹ má gbàgbé ọ̀gá ọlọ́pàá tó jẹ́ kí nígbà yẹn tó sọ́gbà yẹn ní sàlàsì bọ́ bẹ́ẹ̀ ṣe abandon ẹ̀ tẹ́ ẹ̀ ṣe yẹn, òun ló ṣe ó ṣe yà mí lẹ́nu because pressure tó yẹ ti pọ̀ jù. Ẹ ti wò ó pé ah, kọ́ máa lọ sọ yín lẹ́nu, but spirit ọmọ yẹn ló gbé wá pé ẹ bá ṣe bẹ́ẹ̀ ni, tó bá jẹ́rú ẹni yẹn ló gba arú nǹkan yẹn sí wọn pé àwọn ilé ìsìn láti fún wọn tó ṣe yẹn, àwọn tí ń lo power tí wọn lọ lọ́rọ̀ forensic rivalry or no rivalry, tẹ́lẹ̀ bá ti ṣe tiẹ̀ lọ castigate lápá bíi everything ṣì máa ṣiṣẹ́ papọ̀ sójú kan ni. Ẹ rí i pé tá a bá ṣọ́ra, ẹ lọ kọ́lẹ̀ mi sàlàsí ibẹ̀ la ṣe máa padà padà sí, ẹ dẹ̀ máa padà yìn mí láwo. So ṣé bí la máa padà sí? Ẹ wòye month àti ẹ wo downtime tàti wá ní. Ẹ wá rí i pé if tó bá yẹ pé you want to coordinate this o, ẹ ní jẹ́ kó rẹ̀ yín, ẹ wá pé no, I want to be back 100% and I want to get justice. The pathway is clear. Ẹ má yẹ ká tọ́ra wa, kò sí nǹkan kan tó ṣe CCTV yẹn. Ẹ̀mí àwọn yẹn ò lè lọ bẹ̀, kò dẹ̀ sí nǹkan tó ṣe. Ọlọ́pàá tó dẹ̀ fẹ́ ṣe gbọ́dọ̀ mi tó bá rí right person láti ṣiṣẹ́ pẹ̀lú wọn, irú ẹni tí ẹ fẹ́ gbé dìde ńgbà yẹn, tẹ́ni yẹn sọ fún yín pé kẹ́ lọ gbé dìde yẹn, ṣé ẹ get mi? Tó bá jẹ́ pé ẹni yẹn lẹ gbé dìde, ọwọ́ kan kíá lọ́ máa gbà tó dẹ̀ máa ṣiṣẹ́ lé lórí, and that is the solution tẹ́ni lọ́wọ́ yẹn.
All right. Now, Mr. Latisne, ẹ jẹ́ kí wọ́n sọ pé kìíní. Kẹrí, now, tó bá agree láti ṣe eléyìí, ẹ̀yin fúnra yín, màá fẹ́ tẹ bá lè contact Mr. Alọ́ba yẹn bàbá. Then àwọn tẹ bá mọ̀ tó fẹ́ wà nínú team yìí, ẹ contact wọn secretly, I mean individually. Kẹ lọ kẹ́kọ̀ọ́ sọ fún wọn nínú ATM pé 1 2 3 4 5 6, ká pé bàbá, ká lè pe Mr. Muyiwa, ká lè connect wọn pẹ̀lú legal team, ká lè ṣiṣẹ́ tá a fẹ́ ṣe yìí. That's the only way tá a fi lè débi tá à ń lọ. Ẹ̀yin fúnra yín, I look at you from last week, mo ti ń wo, mo ti ń fẹ́ máa rí ìrẹ̀wẹ̀sì, kò dẹ̀ ń ṣe bí yín because you have been talking and talking. So please and please, ẹ lọ bá àwọn tẹ́ bá ti mọ̀ pé ẹ fẹ́ lò ní team yìí, ẹ lọ bá wọn nínú DM. I want you, I want you, kind of contact wọn, kind of connect wọn pẹ̀lú bàbá, pẹ̀lú Mr. Muyiwa àti legal team, kọ́ lè ṣe tó fẹ́ ṣe yẹn. That's what I would suggest.
Lizzy Àrólé.
Brother tí mo kí yín o, ẹ kú ètò. Mo kí onílé, mo kí àbọ̀ ẹ̀. Mo kí Yomi pẹ̀lú Mọ́mí J pẹ̀lú àwọn tó wà ní under comment section. Mo gbà ládùúrà lórúkọ Jésù Kristi, àní fi eléyìí sọ fúnra wa mọ́ o. Ṣe rí nǹkan tẹ̀mí kàn fẹ́ sọ ń bẹ̀ ni pé ṣe rí àbá tó mú wá yẹn, ó dáa. Ṣùgbọ́n àwọn tẹ́ bá máa yàn, ẹ jẹ́ kí irú Mọ́mí J yẹn wà ń bẹ̀. Tó yẹ yín sà, ẹ jẹ́ kí Mọ́mí J kó wà ń bẹ̀. Torí gbogbo bó ṣe ń sọ̀rọ̀ ní àná, gbogbo ẹni mò ń wò, mo wà ní under comment section lánàá yẹn tí Mr. Muiwa ń sọ̀rọ̀. Ṣe kó tó stage kan tí ó lọ́rọ̀ kan tí Mr. Muiwa sọ, tí Mọ́mí J come out fún pé tẹ́ ẹ̀ bá gbégbèsè, wàhálà máa wà o. Ṣé mo wọ́n nídìí ẹni tó bá lè bóòdì bẹ́ẹ̀ tán lè, torí mo rí pé Mr. Lati ò lágbájá, ṣùgbọ́n ọ̀rọ̀ wà lẹ́nu yín sà, ọ̀rọ̀ wà lẹ́nu yín. Ó kàn mo kàn rí pé ẹ kì í fẹ́ nǹkan tó bá máa le jù yín lọ, ṣùgbọ́n ọ̀rọ̀ wà lẹ́nu yín, ẹ dẹ̀ láwọn èèyàn lẹ́yìn. Mo dẹ̀ fẹ́ fi dá yín lójú wípé ṣe rí justice yìí, either they like it or not, we must get it. Ṣe rí CCTV camera tẹ́ ẹ̀ sọ yẹn sà, mo mú gbogbo kámẹ́rà yẹn kan fún ọ kọ́ pieces ẹ̀ bí náà jó. Ṣe rí nǹkan tó ti record síbẹ̀, ó ti wà nínú cloud. Wùmí ò lè débẹ̀ láéláé. Èmi kékeré tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mo ní nílé, mo ní ní ṣọ́ọ̀bù mi. Mo dẹ̀ mọ nǹkan tó ṣe fún mi nígbà táwọn wèrè kan wá ṣọ́ọ̀bù mi ní July. Ibi táṣìírí wọn ti tú nìyẹn. Ṣóyè yín tó wọ́n destroy yẹ o, ṣùgbọ́n àṣírí wọn pàpà tú. So Wùmí ò dẹ̀ lè penetrate into it, nítorí kíní yẹn kò ṣe nǹkan tí èèyàn kan ń connect. Ṣé ẹ mọ̀ pé wọ́n ti program everything síbẹ̀? So kò wọ́n bàjẹ́ bọ́ pieces ẹ̀ kò lè. So tó bá pàpà lọ síbi ìgbésẹ̀ tó ń gbé yẹn, mo mọ̀ pé a máa get kíní yẹn, a máa get kíní, a máa get the correct ìdí yẹn, this thing tá à ń wá ń bẹ̀. So ẹ má jẹ́ kó kẹ́ni ìbọ̀dì rẹ̀wẹ̀sì. Ṣé ẹni team tó fẹ́ yàn yẹn lóòótọ́, nǹkan tí mo kọ̀ ní sọ́mẹ̀ ni pé àwọn tẹ́ bá yàn, tẹ́ bá máa yàn, ẹ fi ẹ̀mí darí o, kó má já wọn tí wọ́n máa lu àpò gàrí nídìí tó máa máa jò díẹ̀díẹ̀. Ọ̀rọ̀ tí mo sọ yẹn yé yín gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ṣé mọ̀ pé ẹnu ò rí bákan náà? Gbogbo wa là ń fẹ́ justice lóòótọ́, ṣùgbọ́n àwọn àṣírí tó ń lu jáde, ńbo ló ti ń jáde? Àwọn àṣírí tó ń jáde, ṣé bí gbogbo wa la wà lójú kan náà? Àwọn àṣírí tó ń jáde, ńbo ló ti ń jáde? Ṣé bí láàárín àwa ènìyàn yìí náà ni? So nǹkan tí mo rí sọ bẹ́ẹ̀, má jẹ́ káwọn èèyàn tẹ́ máa yàn síbẹ̀ pọ̀ jù. Ènìyàn yìí náà ni. Ẹ má jẹ́ kó pọ̀ jù, kẹ́rẹ̀ jẹ́ kí Mọ́mí J kó wà láàárín. Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa.
Gbogbo àwọn tó ti ṣiṣẹ́ pẹ̀lú legal team yẹn, a lè fi wọ́n síbẹ̀ because àwọn yóò jẹ́ kí nǹkan lọ síwájú. Àwọn ẹlòmíì, new hand Dídí by Karimo, yes, new hand la fẹ́, kò ṣe àwọn old hand tí wọ́n jẹ́ kí ìlọsíwájú bá ọ̀rọ̀ wa.
Fẹ́ wọn. New hand la fẹ́ o.
New hand.
Hello.
Mummy J tó gbásìkì.
God protection.
Ìdààmú àwọn sẹ̀mí anti justice. Gbọ́yìn, mo gbé fún yín o, mo gbé fún yín o, olóòótọ́ ni yín, mo gbé fún yín. Inú wọn ò ní dùn, báwo ni inú wọn ṣe fẹ́ dùn? Ẹni tó yẹ kó ti wà nínú shoe àwọn anti justice, tó ti wà nínú shoe wọn, tọmọ kan tó ń dabẹ̀rú, ó wá padà wá lóun bẹ̀bẹ̀ wá ní kó máa lọ sọ́dọ̀ kí lorúkọ ibi tẹ́ ti ṣe interview nígbà yẹn, ọ̀dọ̀ Daddy Freeze. Irọ́, kì í ṣọ̀dọ̀ Daddy Freeze nìkan lẹ máa padà lọ. Ẹ máa lọ sọ́dọ̀ Daddy Freezer tó bá yá, bódẹ̀ jẹ́ ọ̀dọ̀ Daddy DSTV, ibẹ̀ lẹ máa lọ.
Please hold on, please hold on, God protection.
Bọ́líbì.
Mr. Yomi, ẹ jọ̀ọ́, nínú ẹ̀yin pẹ̀lú Kàrí, mo fẹ́ kó lead the assault.
Bọ́líbì.
Assault, ẹ jọ̀ọ́. Ẹ̀yin fúnra yín mọ, ẹ ti mọ individual tẹ́ fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú. Ẹ ṣiṣẹ́ pẹ̀lú àwọn kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ dẹ̀ ti mọ
Bọ́líbì.
Can you just pick one person?
Bọ́líbì.
Tí Kàrímọ́ náà pick one person. Àti jẹ́ mẹ́rin bẹ́yẹn pẹ̀lú Latisneh, ó jẹ́ márùn-ún.
Bọ́líbì.
Bàbá àti Múyìwá, ó jẹ́ méje. Pẹ̀lú legal team ká ṣiṣẹ́ yẹn bẹ́yẹn, ìyẹn kọ́.
It's alright. It's alright for me.
Bọ́líbì.
Tí ẹ wá effective, ẹ mi ò mọ timeline tó fẹ́ fún wọn láti gbé ìgbésẹ̀ tó fẹ́ gbé, because going to court to get an affidavit, apply in any court to get that injunction.
Bọ́líbì.
Yeah, please pause. I don't know if Mr. Tosin want to talk.
Normally on a good day, àwọn tó bá wà legally inclined.
Okay.
Maybe Mr. Tosin want to say something.
Ẹ rọra jàre.
Ẹ káàárọ̀, Mr. Tosin.
Mo kí everybody dáadáa jàre. Mo kí everybody dáadáa. I actually have been listening to the gibberish nonsense these people have been saying since. But nígbà míì tá a bá ń play àwọn nǹkan tó bá ń lọ báyìí, so that I just want to know for people on our side. Kí anybody má lọ máa believe rubbish tán ilé ń sọ o. Irọ́ ni gbogbo nǹkan tó ń sọ, kò sí one element of truth nínú gbogbo nǹkan tó ń sọ. Rubbish náà ń sọ, 'cause I can see we have like over 300 people listening. And nígbà míì tán ẹlòmíì bá ń gbọ́ nǹkan tó ń sọ ńgbà míì, ẹlòmíì lè fẹ́ máa ṣe iyèméjì kó mọ̀ pé àbí ṣóòótọ́ wà nínú kíní CCTV tó ń sọ ni. Irọ́ ńlá gbà ní gbogbo nǹkan tó ń sọ. The thing is, Yomi ti rí àwọn èèyàn tó gullible tó jẹ́ wípé ó lè ride on, and if you watch his pattern, bó ṣe ń ṣe nígbà tó wọ́kọ́ wá ń gbà yẹn náà, tó bá ti rí bì kan bà sí, tó bá ti rí pé àwọn eléyìí òun lè lo ọpọlọ wọn and everything, ibẹ̀ ló máa jókòó sí tó ti máa gbé gbogbo ọpọlọ wọn tira. Yomi knows the truth wípé nínú gbogbo nǹkan tóun sọ, kò sí nǹkan kan bẹ̀. Anybody tó bá listen sí wọn lánàá nígbà tí Múyìwá wà ń bẹ̀, ẹ máa rí wípé Múyìwá mọ̀ wípé gbogbo nǹkan tí Yomi ń sọ, irọ́ ni, but Múyìwá ò lè já lórí ní public pé gbogbo nǹkan tó ń sọ wípé irọ́ ni, kò sí sense nínú ẹ̀. Because let's be sincere with ourselves, o ní pé òkè o ti ṣe investigation, o ti lọ síbì kan, o ní contact onítọ̀hún yẹn. Tó bá jẹ́ wípé lóòótọ́ ní nǹkan tó ń sọ real, why tó ṣe lè fún àwọn ẹni tó fẹ́ jẹ́ kán lọ síbẹ̀ ní contact? So what you are saying is, bóyá irú tí ọ́fíìsì àwọn legal team ń sìn, tó bá jẹ́ pé Kòròdú ní ọ́fíìsì wọn wà, kán kó sínú mọ́tò, kán gbọ̀nà Lẹ́kì lọ without knowing who they want to go and meet, without having the contact of who they want to go and speak to, they should just go there. Tó máa ti wá dẹnu gate yẹn Lẹ́kì, kán wá pè ẹ́ wípé okay o, me understand as who exactly? And gbogbo nǹkan tó ń sọ yìí, legally kò sí sense nínú ẹ̀, but Yomi mọ̀ wípé gbogbo àwọn ẹni tóun bá sọ̀rọ̀, illiterate ni wọ́n, àwọn ẹni tí ò lọ́pọlọ. Ṣé ẹ máa listen, ẹ máa worú àwọn èèyàn tá à ń deal pẹ̀lú tó ń pera wọn ní team justice láti over one year. Ẹ worú àwọn ignorant fool tá à ń deal pẹ̀lú láti olórí wọn dé the last person. Ẹ máa worú Kàrímọ́ ẹ̀ tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n ń sọ kọ́tọ̀dà, bẹ́ẹ̀ ni pé nǹkan tó ń fẹ́ lọ gbà ní business center ni, tó máa kàn lọ print, tó máa kàn kọ jáde. In this case, if truly, the thing is this, over one year, over one year, me understand. So àwọn ọlọ́pàá yẹn, Yomi sìn ó mọ̀ ju ọlọ́pàá lọ. Àwọn ọlọ́pàá tán ti lọ́wọ́n lọ síbẹ̀, tán ti take statement everybody, tán ti ṣe everything, Yomi mọ̀ ju wọn lọ. Ọlọ́pàá Nàìjíríà ò ní ọpọlọ, òun ló mọ̀ pa ju wọn lọ. So ọlọ́pàá tán lọ sínú ilé tán ní pòkè pé kò sí CCTV nínú ilé o, DVR ló wà ń bẹ̀. Before they got to that conclusion, wọn ò mọ kankan. Yomi nìkan, Yomi did not have access to the compound. Yomi ò wọ, kò l'access láti wọ ẹnu gate ilé yẹn, but Yomi ń dúró, ẹni tí ò wọnú ilé, tí ò wọnú compound, tí ò wọnú gate ilé, ó dẹ̀ jókòó, ó sọ fún yín pé ẹ CCTV wà ní kitchen, ó wà ní parlour, ó wà ní entrance, ó wà níbì kan, lẹ́yìn tí ò wọnú bẹ̀. And you can see almost over 1,000 people listening. Àwọn àgbàlagbà ẹ̀dẹ̀ tó ń gùnkè ẹ̀ ń give submission kan yọ committee àti sub committee láti lọ síbẹ̀. I don't understand. Irú rubbish wo ni gbogbo nǹkan tó ń sọ yẹn? Kò sí nǹkan kan bẹ̀. In law, even legally, there's something they call an Evidence Act. The source to which you get an evidence is as much as important as that evidence itself. So me understand, ìwọ tó fẹ́ prosecute èèyàn, ìwọ ló máa lọ gba CCTV, then CCTV drive yẹn ó wà lé kan, ó wà lórí iCloud gan. Ṣẹ́rí ẹlòmíì ò ní CCTV ńlé, kò mọ nǹkan tó ń jẹ́ CCTV, kò so kò sí ọpọlọ lórí wọn. Wọn ò mọ̀ wípé this thing called CCTV sef, storage ẹ̀ gan, capacity ẹ̀ ó vary. There are some CCTV that the storage I mean, facility is just for one month. Lẹ́yìn one month, tó o bá ti back ẹ̀ up, ó máa erase fúnra ẹ̀ ní automatically. Àwọn ìmíì wà 3 months, ìmíì 6 months, ìmíì one year. So I don't understand when these people just say the ó wà nínú iCloud kan. Kí ló ń jẹ́ iCloud?
Àwọn people yìí, ṣé wọn ò ní sense ni? You understand? iPhone ní tó fi jẹ́ pé iCloud storage ló wà. These people, they don't know what they are saying. Irú Yomi yẹn dẹ̀kẹ̀rẹ̀, èèyàn burúkú ni bọ̀bọ̀ yẹn, because ó rí wọn wípé àwọn people yìí, wọn ò mọ nǹkan kan. Ó mọ̀ wípé wọn ò mọ nǹkan kan, torí ẹ̀ ló ṣe mọ̀ mọ̀ jókòó síbẹ̀. And at the end of the day, we know where this thing is going to lead to for Yomi. What Yomi is trying to do is to make the legal team unserious in the eyes of the people. Toró òun ti mọ̀ fúnra ẹ̀. Yomi mọ̀ wípé nǹkan tóun sọ fún wọn yẹn, wípé àwọn legal team, àwọn Yomi yẹn, wípé àwọn Múyìwá yẹn, wípé wọn ò lè lọ channel tó ń sọ yẹn, because wọ́n mọ̀ pé eré ìdíje ni, kò sí nǹkan kan bẹ̀. Ó mọ̀. So what is trying to play to these people is create a scenario whereby it will make this their gullible followers feel as if àwọn legal team àti Mr. Muyiwa, wọn ò serious nípa ẹ̀. He will now volunteer now to say like, okay, if they don't want to do it, he is going to do it, which is the first thing tó kọ́kọ́ sọ láti ilẹ̀. Because tẹ bá ní sùúrù sí gbogbo nǹkan tó ń sọ ẹ, tán bá wá gba court order yẹn, wọ́n wá mú lọ fónítọ̀hún yẹn, but woman kan ti sọ tẹ́lẹ̀ wípé òun léèyàn kan tó lè bá wọn extract data yẹn, wọ́n máa wá sanwó fónítọ̀hún yẹn. I don't understand. I don't understand. Let it make sense. Gbogbo nǹkan tó ń sọ. You go to court to go and get a CC, to go and get a court order to come and receive my personal or private information from my CCTV. As who? As Nigerian police or what? Because it takes only an authority like the Nigerian police to go and maybe like go to the court to go and get a court order. It's just as if like saying like, okay, as an individual, you can go and get a court order to detain a suspect. As how? Because nǹkan tó people yìí máa ń sọ, mo wọ́n máa ń listen pé ẹ máa wo daddy àwọn èèyàn, ẹ máa wo mummy àwọn èèyàn, ẹ̀gbọ́n àwọn èèyàn, àwọn grandmother. Ẹ dẹ̀ jókòó sí ibẹ̀ yẹn, èèyàn dẹ̀ mú lámbà lẹ̀ fún yín, ó dẹ̀ ń parọ́ fún yín. And people are listening to him. Everything like Yomi is saying is zero. The learned one nínú wọn, nírú àwọn Múyìwá yẹn, irú àwọn chairman àwọn kiri, they know that pé gbogbo nǹkan tí bọ̀bọ̀ yìí ń sọ, irọ́ ni, zero ni, kò sóòótọ́ kan bẹ̀. Because I don't get it. Ṣé the Nigerian police force tán ti sọ fún pé wọ́n ti wrap up investigation wọn ló ẹ̀ṣẹ̀ fẹ́ lọ́ máa sọ? Because now let us even agree pé there is a CCTV somewhere. If you now get that CCTV, if you get that CCTV, okay, ẹ lọ gba court order, wọ́n fún yín ní court order yẹn. Tẹ́ bá ti wá gba CCTV yẹn, níbo lẹ fẹ́ mú CCTV lọ? Is it to the same police force tó ti lọ fún ní information, tí wọ́n ti treat ẹ̀, tán ti wo viability, tí wọ́n ti wo weight information tó fún wọn, tán wò pé eléyìí tẹ́lẹ̀ fún wa yìí, zero ni, kò sí nǹkan kan bẹ̀? Ṣé níbo lẹ fẹ́ gbé kinní yẹn lọ? Because if truly these people are looking for justice, èèyàn kan nu wọn sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan ẹni pé why is it that láti ìjọ for like over 2-3 months nísìnyí, why is it that they are not talking about their own private autopsy and toxicology report? Why are they not talking about it? Why are they not talking about it? Tó bá jẹ́ pé lóòótọ́ o, nǹkan kan wà níbì kankan. The honest truth is, Baba Muyiwa and those who are involved, Gurexi and the likes, they know the truth. Yomi, bóyá ibi tó wà ní UK, bóyá owó ilé ẹ̀ ti díù, ó tún ti ń wówó kan tó tún nídìí again, because èmi ò ríṣẹ́ kan tó ń ṣe. Kò ń ṣe pé bí apò shoot movie kan, kò ń ṣe pé ó ń ta mọ́tò, kò ń ṣe pé ó ń ṣe anything. So now the gullible people, it is time for him to come out from his shell again. And this same story, okay, ó ní pé this same information tó fẹ́ fún lawyer yìí, you've given the lawyers before, you've gone to Panti to give the DCP tó sọ pé wà in charge of investigation gbogbo Lagos State and the likes. So tó bá ti fún legal team, ká gbà wípé òkè legal team kò ṣiṣẹ́ lórí ẹ̀, ká o fún ọlọ́pàá, ọlọ́pàá ti wà compromise. Ṣé legal team náà ti wà compromise ni? The honest truth is, all of these people know that pé gbogbo nǹkan tó ń sọ, àhesọ ni, kò sí sense kankan nú ẹ̀. How do you, I don't understand. O tí o wọnú ilé mi rí, o wọnú yàrá mi rí, o dé kitchen mi rí, but ìwọ ló jókòó sí miles apart, o dẹ̀ ń describe bí parlour mi ṣe rí, ibi tó máa ń gbé pillow ẹ̀ sí léléyìí, ibi tó máa ń kó bàtà sí léléyìí, ibi tó ń kó kinní kan sí léléyìí. Let it make sense now.
Because máa ń wò pé at least nígbà míì tí tẹ́ bá tiẹ̀ ń ṣe yín bí adìyẹ tó wà nù cage tó ń dàgbà dólẹ̀ fún, sometimes ó yẹ kẹ́ jókòó kẹ́ ro sense yín now. There is nothing sensible in what this guy has been saying regarding this whole CCTV. Àwọn tó ń gbénu ilé gangan sọ pé kò sí CCTV. Àwọn ọ̀rẹ́ wọn tó ń lọ sínú ilé sọ pé kò sí CCTV. Ìwọ, even bàbá tó bí ọmọ gan àti ìyá tó bímọ gan, wọn ò lè confirm pé CCTV wà nílé. Ìwọ tó ò dénú ilé wọn rí, kò ń ṣe pé o lọ kí wọn lọ́sàn-án rí, kò ń ṣe pé bí àpò lọ kí wọ́n gbà tán bímọ rí, ó ò dénú ilé yẹn rí. Ọjọ́ tó tún débẹ̀ gan, kò séyàn kankan nulé yẹn mọ́, wọ́n ti kó jáde, wọ́n ti ti gate and everything. But ìwọ ló wá sórí social media tó jókòó tó wá ń sọ fún yàn pé ẹ there is a CCTV in the house, they should call the developer, they should ṣe kíní kan ṣe. Don't I bet it make sense now? Do you even understand the fact that what they call CCTV, do you know it is a private information, like private something ni? Even in some public establishments, tí CCTV bá wà ńbẹ̀, they let you know that there is CCTV o tó ń cover activities yín in view. Ó dẹ̀ wá mi understand. So màá nílé nsìn yìí, so àbí màá rent ilé, because Mohbad rent ilé ni, so wàá rent ilé, then CCTV á wà nínú living room mi, á wà ní critical areas nínú ilé mi, then the control of the CCTV will not be in my care. Ó máa ní central storage kan bì kan téèyàn kan máa lọ máa ti máa wò. Let it make what you are saying now. Do you know that that is even breach of privacy? Ṣé o mọ̀ wípé tí developer yẹn gan bá jáde tó bá sọ wípé yes, òun ní storage inú ilé yẹn lọ́wọ́, do you know like people like Wunmi and every other person that has been inside that house can sue them for breach of privacy? So nǹkan tó ń sọ ni wípé okay o, torí pé mo rent ilé lọ́wọ́ ẹ̀ ń sìn, like I don't have my own privacy. Like okay o, tó bá jẹ́ pé kò sọmọ nulẹ̀, kò sí anybody nulẹ̀, tí Mohbad àti Wunmi wò pé okay, ó ká wọn mọ́ living room, wọ́n fẹ́ ṣe quickie, then there is somebody somewhere watching them by CCTV. Let it make sense ọ̀rọ̀ tó ń sọ now. But mi lè blame wọn, ẹlòmíì kò rí CCTV rí, ó kàn máa ń mọ̀ wípé kí wọ́n sọ pé CCTV ó ń work rí. These are the same set of people tẹ́ bá rántí nígbà tí gbogbo kíní kọ́kọ́ bẹ̀rẹ̀, tán lọ gé CCTV ńgbà yẹn, tán lọ sọ pé ẹ CCTV nọ́ọ̀sì nìyẹn bó ṣe ń wọnúlé and everything. This same Yomi is coming out to come and lie to these people wípé ẹ mò ń gbọ́ lórí kíní ẹ̀ tó sọ wípé the nurse ẹ wípé Mohbad has died even before the nurse got there. Yomi, did you speak to the nurse? Did you have a conversation with the nurse? Níbo ni source ẹ̀ ń bo ló ti gbọ́? Ta ló sọ fún ẹ? Ta ló sọ fún ẹ? Is it the neighbors? Is it the neighbors? Because if you are claiming that it is the neighbors ló tó ní CCTV náà sọ fún ẹ and everything, and Mohbad was not treated outside, the nurse did not sit outside, the nurse was inside the house. Are you saying that there is a CCTV camera watching the whole interior of the house? Is that what you are saying? Is that what you are saying? Are you trying to say like, oh, Wunmi is so powerful that the nurse is ready to risk her own life, her future and everything for Wunmi to claim that, oh, òun treat bọ̀bọ̀ yìí lóòótọ́, òun fún lábẹ́rẹ́ lóòótọ́? Let it make sense now. But ó ti rí àwọn people yẹn wípé àwọn ìyá aláta elépo nǹkan kan ló pọ̀ nù wọn, kò sẹ́ni tó ní brain nínú wọn. Àwa jókòó àgbọ̀nà bẹ̀ lọ. You cannot see Yomi bí Papariano ṣe wọ́ọ̀sì tó àbí àwọn Aries, irrespective of how you want to put them or whatever. You cannot see Yomi go to their platform and sell this gibberish. You cannot see him because ọmọ pọ́n yẹn lọ́pọ̀lọ́ máa béèrè question lọ́wọ́ òun. But ó ti mọ, ó ti lọ́ọ̀ targeted audience. Tẹ́ bá dẹ̀ wò, àwọn ẹni tó ń dáwó jù nìyẹn. Àwọn ẹni tó ń dáwó jù nìyẹn. The whole thing Yomi is doing, if anybody can read between the whole lines, nǹkan tó fẹ́ ṣe ni wípé ó ti mọ̀ wípé gbogbo nǹkan tó ń sọ yìí, àwọn legal team yẹn ò ní ṣiṣẹ́ lé lórí, because àwọn ọlọ́pàá gan sọ jẹ́ kó mọ̀ wípé èyí tó ń sọ yìí zero ni. So he knows that, and at the long run, the what is going to sell to them behind the scene is if they donate money for him, he can go ahead to extract the information. That is what he's going to say. That is what he's going to say.
Owó ló fẹ́ wá gbà lọ́wọ́ wọn people yìí, and he is already making the openings. Me understand, like the court gives you a court order to go and extract a CCTV footage. Then you get there, you give the person the court order. Onítàyà ṣe á sọ fún ẹ, "Okay o, ẹ mo ti rí court order yín o, ẹ padà wá ní in the next 3 days." Let it make sense now. Let it make sense. Pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ yìí, tó bá jẹ́ wípé lóòótọ́ ní nǹkan kan wà tó fẹ́ ṣe kinní kan kinní kan kinní kan, you fúnra ẹ kàn máa ń pariwo, "I have not given out any information." You've given out information already. Tí ilé Mohbad bá wà ní middle, it is either the house on the left or the house on the right, because those are the only houses that can have maybe like a CCTV camera that can maybe like view some of his compound or whatsoever. So kí ni nǹkan tẹ́ tó ń bò bẹ́ẹ̀ ni pé there is one secret somewhere? There is nothing anywhere. The whole thing Yomi is saying is a make-up story. Irọ́ ló ń pa. Irọ́ ló ń pa. He went to the place, yes. He spoke to one or two people. He spoke to one or two people. Definitely, if you speak to me like, "Do you have a CCTV in your house?" Yes, I'll tell you, yes, I have a CCTV in my house.
How are we even sure tó pé ó speak with anybody?
Let us even agree to the worst that can happen or the best he could have done is to have spoken to somebody. And if you ask me, "Do you have a CCTV in your house?" Yes, I have a CCTV in my house. "Oh, do you have some footage that can show maybe the road or whatsoever?" Yes, of course I do. But the way Yomi is actually selling this narrative to them, is selling it as if there is a CCTV in the living room, in the kitchen, in the bedroom, and everywhere in the house. And this gullible, senseless people cannot even ask Yomi the simple question pé níbo ni kámẹ́rà wà nílé yìí gangan tó máa ṣó gbogbo nǹkan tó ń sọ yìí? What proof do you have to it? Because this information he gave, nǹkan tó lè mú ọlọ́pàá má lè ṣiṣẹ́ lórí ni wípé because to them, tí irú àwa, irú èmi yìí, irú àwa tá wà lórí platform yìí, tá a kì í ṣọlọ́pàá, tá a lọ school of detectives, tá a ti handle any criminal case, tá a bá mọ̀, tá a bá lè derive wípé kò sí sense kankan nù nǹkan tí bọ̀bọ̀ yìí sọ. What of the police detective tó jẹ́ wípé iṣẹ́ wọn gangan nìyẹn? Tó jẹ́ wípé iṣẹ́ wọn gangan òun nìyẹn. Why will they waste their time? He went to police to go and tell police pé okay o, information kan wà níbí báyìí o, kan wá lọ ṣe kí náà gan. In a murder case àbí homicide case, ọlọ́pàá ti swing to action now. But they would have listened to what you are saying and they would know that pé no rubbish ni bọ̀bọ̀ yìí ń sọ now. But ọlọ́pàá, sometimes they will not want to like maybe like rubbish your ego. They will just listen to you, just like the same way Muyiwa did yesterday. Because anybody tó bá listen sánà ẹ, you will know that it got to a point Muyiwa was provoked already with what Yomi was saying. Because Yomi was trying to paint them in a bad light. Bẹ́ẹ̀ ni pé wọn ò fẹ́ ṣiṣẹ́, wọn ò fẹ́ follow CCTV footage yẹn. And the man was just quiet in order not to like maybe like even disgrace the guy. Ìgbà tó dẹ̀ jẹ́ pé òun àti Yomi àti girlfriend yẹ tí ò lọ́pọlọ, Kàrímọ̀ wèrè yẹn náà jọ ń sọ̀rọ̀, bí yẹn ṣe ń gbé ló ṣe ń gbà. Ẹgbọ́n tí Kàrímọ̀ sọ pé kán lọ sí business center, kán kàn lọ sí court, kán mú paper, they will address it without no name, they will just write it here. In fact, they should write the name of Mohbad. Mo pé irú idiot wo ni gẹ́ yìí?
Mr. Olúwatósìn, chief commander àwọn òpònú ní Kàrímọ̀ wà láì. Chief commander àwọn òpònú.
Head girl wọn lọ́dọ̀ ẹ̀rípò ìgbà tí ẹ̀rípò ní head girl wọn lọ́dọ̀ láti ń sìn yìí, kán tó sọ one, ó ti ń sọ three, kán tó sọ two, ó ti ń sọ six.
For real.
Kò dẹ̀ mọ̀ nǹkankan, kò mọ̀ nǹkankan. Kán lọ ẹ, they should get the court order tomorrow. Mo understand pé ṣé court order jẹ́ nǹkan tó ń gbà ní Ìkẹjà under bridge? Wàá kàn lọ síbẹ̀, wàá kàn kọ paper, "I hereby issue this." Kíni kankan. Do you know that it is getting a court order is actually a court processing? Do you know that you have to state to the judge your reasons why you need it to be done? And the judge, wọn lè kò tiẹ̀ lè sí court order kankan, because judge tó fẹ́ lọ gbé síwájú ẹ̀ gan máa kọ́kọ́ bí ẹ wípé, "You understand, are you an investigating officer?" Because what you are doing, nǹkan tó ń try láti sọ, nǹkan ṣẹ́rí, nǹkan tó máa ń sún mi nìyẹn, nǹkan tó ń ṣe ju case jù sí out of the court lánàá, òun leléyìí tó ń ṣe yìí. What you are trying to go and find to get this court order is what they are calling trespassing.
You are telling somebody pé okay, nǹkan tó wà nínú ilé ẹ, mo fẹ́ rí, this is the court order. As who? You want to, because I don't get it. The CCTV ẹni tó wà nínú ilé tó ní tọ̀hún yẹn bá fẹ́ fún yín, ẹ tó bá jẹ́ wípé lóòótọ́ lẹ́nu yìí fẹ́ fún yín wípé okay o, ó fẹ́ help case yẹn whatsoever, kò ní sọ fún yín kẹ́ lọ mú court order wá. Kò ní sọ fún yín kẹ́ lọ mú court order wá. Now, if truly the way Yomi is actually sounding like this man wants to help, he wants to shake hands, he would not tell you to go and bring court order. It is either that person has declined, which is what happened. The man, tó bá jẹ́ pé lóòótọ́ there is a person with a CCTV, that person has declined to issue or give them anything. Torí ẹ̀ ló ṣe máa sọ wípé okay o, okay, the only way tá lè fi gba kíní yìí, òun ni bí a kà lọ gba court order. Because if truly there is a CCTV, pẹ̀lú bí irú Yomi ṣe wà mischievous yìí, he would have done everything within his power to get that footage and come online to brag and deceive his gullible followers because he's going to make more money from it. If truly there is any CCTV and the man in question was willing to release it. But kò sí nǹkan kan lẹ́niwìẹ̀. Yomi kàn gba geography ẹsẹ̀ lọ, ó kàn ń wò ta, ó ń wo wájú ilé, ó ń rìn káàkiri, ó kàn ń wo sọ́tún wo sósì, ó pé ó dà pé CCTV kan wà níbí, ìkan wà níbí. So tó bá jẹ́ pé nǹkan ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, ó yẹ kí CCTV eléyìí kó lè rí mọ́tò yẹn. Tó bá jẹ́ pé lóòótọ́ náà rush ẹ̀, ó yẹ kí CCTV eléyìí kó lè kámẹ́rà ẹ̀. That's the only thing Yomi did. But irọ́ tó wá ń pa káàkiri àdúgbò fáwọn eléyìí, there is no CCTV anywhere. There is no judge that can issue any CC court order. If truly you have an evidence, the best thing you do is to go and tell the police, "Oh, we find out there is so, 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 so this thing here." Then the police will swing to action. Why is Yomi not calling out the police? That, "Oh, I gave you a critical information regarding the CCTV, you did not work on it." Why is he not calling them? Yomi mọ̀ wípé there is no CCTV anywhere, there is nothing anywhere. But he needs to come up with some certain story to still remain relevant and be part of the conversation. Ṣe rí the same problem, the same ogun tó ń ja Kàrímọ́, òun náà ló ń ja Yomi yìí. Ogun relevancy. I must ṣáà belong by force sínú nǹkan tó ń wá yín sí. Ẹ ṣáà fẹ́ wà láàárín case, everything ṣáà surround yín. Nígbà tẹ́ dẹ̀ mọ̀ wípé there is nothing anywhere, pé gbogbo nǹkan tẹ̀ ń sọ irọ́ pátá lẹ̀ ń pa. The same problem ni Yomi àti Kàrímọ́ jọ ní, and at the end of the day, bóyá tí ọkọ Kàrímọ́ bá divorce ẹ̀ mú, I'm very sure pé Yomi will be available láti jọ fẹ́ra wọn, because ìwà wọn jọra wọn, ìwà wọn jọra wọn. They thrive so much in their own lies. They thrive, they wallow so much in their own illusions. So jẹ́ wípé even their illusions becomes like a reality to them and they start living in it. So I'm just like, why I just came up is to let people know, like, gbogbo nǹkan náà sọ, legally it is zero. There is no sense in it. It is impossible. Kò sí nǹkan kan tó ń sọ, kò sí sense kankan náà. It cannot stand. You in law, they say you cannot build something on nothing. Gbogbo nǹkan tí Yomi ń gbé káàkiri, tó ń pariwo, tó ń gbé, tó ń sọ̀rọ̀, it is nothing. It is zero. Kò sí nǹkan kan bẹ́ẹ̀, kò sí nǹkan kan bẹ́ẹ̀. But in his head, but to me, I know Yomi is very, very smart. Ó mọ̀ wọn tó ń deal pẹ̀lú. Ó mọ̀ wípé wọ́n gọ̀, wípé wọn ò mọ̀ nǹkan kan. So torí ẹ̀ ló ṣe ń thrive síbẹ̀. And tẹ́ bá ti rí Yomi tó bá ti ń lọ síbì kan déédéé, tó lọ ń sọ̀rọ̀, tó ń yànnàná ara ẹ̀, tó ń ṣe kí náà kan, he is doing it for his own personal gain. He is doing it for his own personal gain. Ẹ lọ kọ sílẹ̀. Ṣebí nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ nígbà yẹn, ta fi pé gbogbo nǹkan tó ń ṣe, goodwill ló fi ń ṣe, pówó ara ẹ̀ ló fi ń ṣe. Ṣebí later on làṣírí bẹ̀rẹ̀ sí ń tú pípé títí kan boxers àti singlet pé wọ́n rà á fún ni. Ibi báyìí náà la máa wà within the next few weeks or months, ta tún máa gbọ́ nǹkan tó tún ti máa ṣẹlẹ̀ again, because àwọn people yìí gọ̀, they are easily manipulated.
Àbí? Ṣebí ó ti ní
Don't be
fún wọn lówó kán lọ bá retrieve, kán lọ bá retrieve.
In the next 2 weeks, tá a bá máa fi gbọ́n sìn wípé Yomi o, wọ́n tún ti fún ní bí 2 million something kan, ó tún ti gbowó, because àwọn people yìí, mi ì mọ èpè tán ṣẹ́ fún wọn. I am very sure pé àwọn èèyàn kan ti máa lọ máa bá Yomi lẹ́yìn pé, is there a way we can do this thing without the involvement of the legal team, that we can do it on our own? We are going to contribute the money. Wọ́n á ti lọ bá á dẹ̀ sọ fún wọn pé yes. Yomi dẹ̀ gbọ́n, á tún gbowó wọn. Lẹ́yìn tó bá gbà tán, á sọ pé ẹ àwọn ọlọ́pàá sọ pé kinní kan, wọ́n ti lọ threaten àwọn people yẹn wípé wọn gbọ́dọ̀ release anything. Báwo náà ṣe sọ̀rọ̀ owó, owó ti lọ.
Mr. Olúwa tó ṣe ẹ̀gbọ́n bíi tó ti sọ pé, ẹ má bínú, ẹ̀gbọ́n bí tó ti sọ pé ẹ ikú oró ni bọ̀bọ́ yẹn kú. Ah, wọ́n ti ń ké láti bíi 11 o'clock, how bó ṣe wà bẹ́ẹ̀? So o ti rí fídíò, ok, provide fídíò ẹ lọ sí pàǹtí kó lọ fún wọn ní fídíò yẹn.
A ní wèrè.
Yomi parọ́ kú, ikú burúkú ti kú orí Yomi.
So what he's saying now is, in fact, tí ó bá ń ṣe mí gan ni, tó bá jẹ́ pé èmi pẹ̀lú nǹkan tí Yomi ń ṣe yìí gan, ká ní pé mo ní voice ni, má bẹ̀rẹ̀ sí ń push pressure sórí Yomi pé CCTV yẹn kó lọ provide yẹn. Because èèyàn kan bí Miss Alana lórí platform láti yẹn mú ìwà fi style bí ní question kan pé ṣé ó ti rí fídíò yẹn fúnra ẹ̀, ṣé ó ti rí CCTV yẹn? Ó ní no. So kò tí ì rí fúnra ẹ̀. So gbogbo narrative tó wá ń give yìí, kí ni source ẹ̀,
lórí ọpọlọ ẹ̀, àbí?
Ẹ má wo ìṣùgbọ́n náà kò tiẹ̀ ẹ wo. Thank you very much jàre, lè máa gbọ́ wọn lọ, but I just want so that our people that are listening, ẹ má lọ máa rò pé sense kan wà ní nǹkan tó ń sọ o. Irọ́ ńlá gbà ní Yomi ń pa, kò sí kò sóòótọ́ kan náà lẹ́nu ẹ̀, irọ́ ni. So ẹ ṣé gan jàre.
Ẹ ṣé sà, ẹ ṣé sà. Good afternoon.
And the thing is this, let's be sincere with ourselves. As the case is now, nobody, there is no single individual now that has officially laid any complaint about the death of Mohbad. Nobody. Not Baba, not Wunmi. Nobody has made any complaint officially to any authority regarding the death of Mohbad. So, as it is as of today, anything regarding the case of Mohbad is being prosecuted or handled by the state.
No, sir. I will interject you, please, because the day the commissioner of police a press briefing, he said complainants, Mr. Loba and Mrs. Wunmi, he said so. So I believe they when they laid an official complaint for the investigation of what led to the buy of Mohbad. They did that.
Okay, wait. Let me state something to you. Maybe you need to understand some certain things regarding law as it works. And this is not about because maybe like I'm a supporter of Wunmi or this thing. I'm not going to, like, let's be factual with each other.
Yeah, I just want to learn it. Not
Yes. Regarding the thing is this. In every case, you understand, there are accused, there are defendants, there are whatsoever. You get what I'm saying?
Okay.
Now, let us go back to the beginning of this case. How the whole investigation started regarding this case. You understand? Some group of people were the one who wrote a petition that was submitted to the Commissioner of Police and the Lagos State House of Assembly. If you remember, right? First Lady.
Yes, sir. Yes.
You know some people did that.
Yeah.
Do you know that those people who submitted that petition, it is none of the family of Mohbad?
Exactly.
When they received the petition, they invited everybody. You understand?
Okay.
And once they invite everybody, the immediate family, as the police or the law will actually take it, they will take them as the complainant because they cannot categorize them as maybe witness or suspect or whatsoever. That is why you will never see the police call Wunmi a suspect or Baba a suspect, or do you understand what I'm saying?
Yeah.
So they will categorize them as the complainant. But as it is today, the only way Wunmi can actually maybe like prosecute or maybe like push further for prosecution would be maybe like after the submission or the conclusion of the coroner inquest. You understand? When they now give to DPP, definitely the DPP would call the family. Because this case has to do with, at the end of the day, whatsoever report or what the government wants to do, they will still call the family to inform the family that, okay, oh, regarding this whole investigation about this guy, yo, this is what we found out. This is our next line of action. This is what we are suggesting. So why I am giving this, this is my opinion. If the state today, all of this that is happening regarding this investigation, if the state today say like, okay, oh, they are closing down the inquest, they are not interested in this case again, who wants to prosecute?
Oh, can you rephrase that, please? Can you rephrase that?
I said If as of today, if the states come out today and they say like, okay, oh, in this case, they are not interested in the case anymore, they are shutting down the coroner inquest, they are not prosecuting, they are throwing out the case or whatever. Which case are you going to talk about again?
For me, if the family truly want justice, because now they are divided, they are divided and they are no longer seeking for justice. They are fighting each other, kind of family tussle and all that. If really they were together, then we act on based on the investigation of the police. That Mohbad was injected and that was what triggered the death.
No, see, one thing you are still getting wrong. One thing you are getting wrong is this. I'm answering you according to the question you asked.
Okay.
In a situation whereby you did not make an official complaint about a situation or a crime committed to the police, you understand? You cannot be the one at the forefront claiming to receive the judgment of a crime or an offense you did not report.
Okay, I get you. So the way it is now is the state that is acting, not the family.
It is the state. The inquest is being set up by the state. The whole investigation of the police is being handled by the police. Have you heard anywhere where maybe like Baba or Wunmi or anybody has said that the police has called them to give them an update on the case?
No, not at all.
Now the case has nothing to do with them now. It is only these Josie people that are coming online acting as if like they are the one in charge of the case. The case has nothing to do with them. In the eyes of the state, they don't even exist. Because if tomorrow, maybe like the state or the investigating authority finds any one of them complicit in the crime or the investigation, they pick them up.
Okay. Because I, for one, I will be so upset at the end of the day. The case will be struck out. We don't, what's it called? The autopsy is inconclusive. We don't know what killed Mohbad, blah, blah, blah.
See, let me tell you the how this would have worked is if that day that incident happened, they arrested the police, I mean the nurse, took the nurse to the police, locked the nurse up. The nurse is being investigated. Do you know that everything the police is doing, because of their investigation and updates, they will be giving the family?
Yeah, exactly.
So the family might decide to say, like, okay, the police at the end of this, we've concluded our investigation. What do you want to do? The family might decide to say, like, oh, àmúwá Ọlọ́run ni, let the nurse go. Or the family might say, like, we want to charge to court. But in this situation now, the family did not report anything. So the police or the investigative authority are not giving the family any update. That is why, as of today, the same way you and I are receiving updates about the case through the national newspaper, police press briefing of the attorney general or the police this thing. That is the same way the family are also getting to know about the case.
There is no special information being given to them.
Okay, thank you. Lilibet, if you can come up, I would like to hear your own opinion, please. I think you have a different opinion. Lilibet, if you can come up, I will appreciate that, please.
Let me go down for Lilibet so that Lilibet can come up.
Okay, thank you. Lilibet, please send request if you are free. Ah, okay. Okay, he said he's not. She said she's not free. Okay, thank you, Mr. Oluwatosin. Thank you.
Hello? Ẹ kálẹ́ o, everyone.
Hello, good evening.
Ẹ kálẹ́, ẹ kálẹ́, everyone. Ẹ jẹ́ ká máa ní sùúrù fúnra wa lórí platform yìí. I wasn't talking to anybody. I was actually referring to Josie's group pé àwọn family yẹn, kì í ṣe pé wọ́n ń jà, àwọn Josie's group náà ni wọ́n dájà sílẹ̀ tí wọ́n fẹ́ selective justice. I wasn't referring to anyone on this platform. Then I started seeing insults on me. I mean, come on. This mi rò pé mo ti bu anybody rí lórí bíbá. And I don't think I deserve to be insulted like that. Èwo ni you well so? I mean, I think that is too much.
Oh, okay, sorry about my. Maybe they didn't understand.
I think that is too much for anybody to say mi ìbúyàn kankan rí lórí ibi. Ẹ jẹ́ ká máa ní sùúrù fúnra because you don't know me, you don't know my age, mi ò rude to anybody rí. So for this idiot to come here and say you well so, mo rò pórí ẹ ò pé. Whoever you are.
I'm sorry,
I've always supported everybody on this platform. I've always respected everyone.
Ẹ má bínú mà, ẹ má bínú mà. Nǹkan tó dàbí pé ó jẹ́ kí ó fa misunderstanding, little misunderstanding yẹn ni pé nígbà tí bóyá nígbà tẹ ní you guys ṣe mọ̀ àwọn ò mọ̀ àti pé ẹ mọ̀ àwọn camp Jòsí náà, wọ́n máa wá bíbá ẹ̀, wọ́n á máa type rubbish, ẹ understand? Bóyá nǹkan tó fà á nìyẹn, ẹ má bínú. Ẹ̀yin náà mọ̀ pé bíbá yìí, we are all loving people and we appreciate one another and we got each other's back. Ẹ má take it personal ma. Nǹkan tó fa little misunderstanding nìyẹn. Ẹ jọ̀ọ́ má, ẹ má bínú.
Sometimes comments can be misconstrued.
Exactly. Nígbà tó wọ́n èmi kan náà rí mo kọ́ ní jẹ́ kí n ní sùúrù náà torí mo ti mọ̀ pé mo rórúkọ ẹ ní sèkì tiẹ̀ ní. Ẹ má bínú mà, ẹ má bínú.
If you have anything to add on the topic on
Ẹ sọ̀rọ̀ mà tẹ́ bá ní. Yeah.
Speak, ma'am. Thank you. Please, you can go ahead with the record. I mean, the playing the distance.
First Lady.
Yeah.
First Lady. Please let me quickly just drop something. Mommy Angela, so one of the things that man sọ lórí platform tẹ́ bá wò, èèyàn kan náà kọ sínú comment nínú comment wípé
Ẹ ti rí Mummy Angela méjì, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ wẹ́wẹ́ ẹ là mí ò mọ kò ṣe mí o.
No, Mommy Angela tó wá sókè tán sọ̀rọ̀.
Tán drop yẹn.
Wọ́n ní tán drop yẹn, wọ́n ní Tìkàbọ̀dé gan sọ fáwọn èèyàn pé kí wọ́n change sí heaven. So lóru ó ti dàpọ̀ mọ́ ṣáàpà bí báwọn lọ ṣe ń sọ, ṣé nǹkan tí mo sọ yìí? So but sometimes tá a bá type, even if you are referring to your system, ẹ jẹ́ ká máa kọ́ in full. The truth is, èmi gan, ojú mi gan, ojú mẹ́rin ojú mi yìí, ó sharp bàjẹ́bàjẹ́. Even when I'm talking, I'm looking at the comment. That's why sometimes màá kàn bọ́ sókè, máa sọ pé ẹ block lágbájá ẹ, or I'll just put it, lágbájá, ẹ jọ̀ọ́, ẹ bá block ẹ nìyí. So I'm so sure wípé wọn ẹni yẹn ò mean láti insult ẹ̀yin, mummy. Ṣó yé yín mà? But it's just because a ti dàpọ̀ mọ́ra, ọmọ ti dàpọ̀ mọ́ ọmọ ti dàpọ̀ ní word. A lè pinpoint pé àwọn ti Jòsí ni, a lè pinpoint pé àwọn ti Tìkabọ̀dé rẹ̀, because Tìkabọ̀dé náà ti ní fans tiẹ̀. Lágbájá ẹ̀ ní fi mí sílẹ̀. So ẹ má bínú mà. No,
This, Temi, this your warriors, eh? Temi's warriors.
Wọn ní intention, wọn, it wasn't intentional. So ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú mà. So ṣe ti gbọ́ mà, ẹ fọwọ́ wọ́nú, kẹ send igi ewédú púpọ̀, kẹ dẹ̀ send lion. Ṣẹ gbọ́ mà?
Ẹ má bínú, mi náà ti sọ fún ọ kó má bínú.
Ẹ má bínú sí wa mà.
Sometimes ìgbà míì tá a bá ń send text, bẹ́ẹ̀ ṣe sọ yẹn, ó yẹ ká máa like write it dáadáa So that àwọn èèyàn máa understand.
Ká máa là á.
Èmi náà kọ́kọ́ rí text yẹn, mo ní okay, bóyá mi sí torí orúkọ yẹn mo ti rí, orúkọ yẹn mo ti máa ń rí bọ̀. Ṣe àwọn pé wèrè làwọn ará bí yìí náà, wọ́n máa wá, wọ́n máa kọ orúkọ, èmi mọ̀ kó máa ṣùgbọ́n náà ti ń lọ ń lo kíní CF tó lọ fi ń ṣe oríṣiríṣi. Ẹ wò ó, kọ́lọ́n ṣáà máa ṣàánú wa.
Mummy, ẹ má bínú.
Ẹ má bínú máa o, ẹ má bínú máa o, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ má bínú o.
Tí baby.
Gbogbo wa, ọmọ wa náà là ń jà fún.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ fọwọ́ wọ́nú.
Living soft life. Ah, yeah. T baby, it's been a while.
Yeah, it is. Good afternoon.
Yeah, how? Good afternoon, good morning here. How are you doing?
I'm fine. How's the family?
We bless God. We bless God.
All right, well done.
Yeah. Yeah, First Lady, you were saying something, so you can continue, ma. Thank you.
I'm done. I said that I can continue with the playing of the what is it called? Yomize Rada Rada.
These people don't allow you speak Yoruba by force, by force.
Bolly B ló ń play nǹkan.
First Lady, they don't teach you Yoruba by force.
Bolly B ló ń play nǹkan fún.
Yes.
Pastor Bolly B.
Ẹ má bínú o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, power tap, power tap, ẹ jọ̀ọ́.
Pastor Bolly B. Pastor Bolly B. Ẹ jọ̀ọ́, please wake your neighbor. Pastor Bolly B.
Ọlọ́run ló ní bí káyọ̀ ṣe sọ̀rọ̀ sí.
Ẹ kí sí. Okay.
Tí bá ti ń play ẹ̀ sìn, mo máa kúrò níbí báyìí o. So tí bá fẹ́ ṣe ní tẹ̀lé mute mi ní sí pẹ̀lú fóònù yìí mọ́.
Okay.
If you want to
Okay, sis, all right. Okay. Yeah, just go ahead and play. Thank you. Bolly B, ẹ ní sùúrù náà. Mommy Happiness ṣe wà ń bẹ̀. Mommy Happiness àbí Mommy Dupsy ṣe wà ń bẹ̀? Mommy Happiness. Mommy Dupsy. Okay, Bolly B, ẹ lè máa play lọ. Okay, kódà Mommy Dupsy wà ń bẹ̀. Mommy Dupsy, ṣe lè play fún wa?
Kí lẹ fẹ́ kí n play? No, mama, play ẹ lọ.
Ah, Yes, ẹ má worry, ẹ má worry.
Tó bá ti fẹ́ sọ̀rọ̀, Someone else will continue.
Ẹ má worry. Ẹ má worry, Mommy Dupsy, ẹ má worry. Okay, Bolly B, ẹ lè continue.
Yeah.
All right, sis, thank you.
What is it? Wetin I do? You are Karimo, ẹ ṣàfẹ́ pa Bọ́lí bí. You are Karimo, Karimo wan sue me, you wan sue me. Eh? Sister Temi wan sue me, who else wan sue me? Cindy wan sue me. President wan sue me. Ẹ jẹ́ máa gbọ́ àwọn wèrè yìí. Àwọn olóṣì.
Me
Wọ́n ṣe ṣe gíẹ́gíẹ́, wọ́n máa fọ àwọn kíṣìn, ó lára gbé ẹ á máa fọ́, á máa fọ́ torí kọ́ bí ò lè ṣe nǹkan. Ó ti sọ̀rọ̀ kọjá kádàrá.
Wọ́n mú wọlé bí lọ́wọ́. Ah, wọ́n mú wọlé bí. Wọ́n mú wọlé bí. Wọ́n máa mú wọlé bí nìkẹ́.
Onílé ni ẹ.
Bọ́dá láti ti sápò ń bẹ̀, bọ́dá láti ò lè bá, bọ́dá láti ò lè bẹ́ ẹ bú mi sẹ́. Bọ́dá láti ti kúrò lọ́dọ̀ ẹ̀, olórí burúkú. Ọmọ Ṣàgálà, àbò ìṣe èrè ni. Àbò ìyá wèrè ni ọmọ Ṣàgálà, ó lọ ń dárúkọ bọ̀ níbi ikú wa pa ikú máa pàjá ẹ̀, olè, olè oní 5'10". Olè oní 5'10".
Lọ wá lé bóyá lé àwọn parents tàṣà pa kọ́nà jẹ. Ẹ ká lọ kò ní akọ́ máa gbá ìwọ pé à.
Bọ́dá láti sápò bẹ́ẹ̀ ni wèrè ìwọ ọtí ẹ̀dá lóhùn.
Ọmọ ẹ̀ kọ́ lọ pé à. Lolúwẹ̀.
Àsọ́pọ̀ àgbàdúrà ni.
Ẹ Friday máa fọwọ́ bò yín lẹ́nu pa ni o. Máa fọwọ́ bò yín lẹ́nu.
Irọ́ nǹkan tẹ́ ẹ ṣe lélẹ̀ jẹ́ kí n kọ yín.
Satan protection, gbẹ́nu òṣì sọ́hùn kókó sì lọ lórí burúkú ọmọ àlè.
Ṣé ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Tẹ́ bá ti báwọn èèyàn ti ń bọ̀.
Gbẹ́nu ẹ sọ́hùn, olóṣì aláyé bàjẹ́.
Ẹ̀yìn kùlé lọ̀tá wà, inú ilé la ṣe ní gbé. Inú ilé lọ̀tá wà, inú ilé la ṣe ní gbé.
Ẹ sọ̀rọ̀ from experience àbí?
Ìfura pé nǹkan lọ.
God protection, ẹ sọ̀rọ̀ from experience àbí?
Experience your protection yìí ó bad.
Olúwa.
Satan protection ní kẹ́ máa gbé abẹ́ ìṣeré. Satan protection, Satan ló ń protect mi. Satan ni.
Ṣé ìwọ ní pé kí tó bá kí? Ṣé ìwọ ní kí
Ṣe lórí burúkú alára gí ọ gí ọ olè. Ó dàbí aràn wèrè yìí, ó dàbí aràn olóṣì, very ugly ló ṣe ṣe.
Àyínú a máa wà ní ẹ̀mí ni.
Ta ló máa jẹ́ father of the day?
Lẹ́yìn. Ẹkùn lẹ́yìn.
Bọ́dá láti ní bàbá ìyàwó àti bàbá ọkọ.
Wọ́n dá sírú àdúrà gbẹ wá ní Ọlọ́run kó gba àwọn gbàdúrà lọ, wọ́n gbàdúrà àdúrà gbà ó wọ́n dẹ̀ kọjá tí
Wọlé àṣẹ.
Bọ́dá láti ló máa ṣe father of the day tán yẹn. Àwọn ní bàbá ìyàwó, wọn lẹ ní bàbá ọkọ.
Gùrẹ́sì ni bàbá ìyàwó. Gùrẹ́sì ló máa ṣe bàbá ìyàwó.
Irọ́ o, irọ́ o, irọ́ àfẹ́yẹ o.
Ẹ fẹ́ da wedding yẹn rú. Ṣé kọ́ lọ bú date wa?
Ẹ fẹ́ kọ́ lọ fún wọn date wa ni.
Bàbá Mohbad.
Gùrẹ́sì ni bàbá ìyàwó, wọ́n ní mọ́tò PS yẹn wá bá yẹn.
Ẹ bá fẹ́ rí gift gbà dáadáa, ẹ jẹ́ kí PS di Father Christmas wà ń bẹ̀. Ẹgbẹ́ PS di Father Christmas dé.
Olóṣì lẹ́yìn tó gba 510,000 lólórí burúkú ìgbà owó 5 months nìyẹn tí wèrè máa ṣe o. 5 months tó máa nulẹ̀ wá tún dú ẹ dú ẹ dú ẹ for one month, 5 months ó tún wúyàn olórí burúkú.
Tí mọ́tò ìyàwó bá wá bàjẹ́, tí mọ́tò ìyàwó bá bàjẹ́, ẹ jẹ́ kí gùrẹ́gùrẹ́ wà ní pàtì bẹ̀ yẹn. Ó ti yé yín. Kẹ́dẹ̀ lè sọ pé
Tí mọ́tò wa bá lọ bàjẹ́.
PS á fún wa.
Wàá bá tí mọ́tò ṣe pẹ̀lú document ni. Kẹ́kọ̀ọ́ document.
Ní màálù méjì látọ̀dọ̀ PS. PS á ní di màálù méjì látọ̀dọ̀
You don't have to listen to this rubbish.
Látọ̀dọ̀ PS.
Bàbá kí lẹ̀ ṣe tí ẹ ti ṣe wedding ni?
A ti ṣe preparation wedding lè báyìí.
Ẹ ti bá débi wedding.
Owó ẹ̀yọ ló wọ lọ́wọ́ bọ́lá láti.
Ẹni tí wọ́n lù ú wedding kan ọ̀sán lè fún yín.
Ìyàwó ni wọ́n ti ṣí Abọ́sẹ̀dé wà. Abọ́sẹ̀dé onípọ̀npọ̀n.
Ó ti di yọ̀bí wedding àdùn.
Ọlọ́ abáyé ti jágá mu ẹ̀, abáyé ti ru ráìsì.
Bọ́dá láti ẹ̀yin ní father of the day, ṣé mo pẹ́ yìí ni bàbá ìyàwó àti bàbá ọkọ?
Ọ̀rọ̀ yìí ti di bá a sọ̀rọ̀ á gbọ́. Tí ò bá tó lọ́sẹ̀ yìí o, a lè sọ lọ́sẹ̀ tó bọ̀, wọ́n ti bá yín sọ̀rọ̀, ẹ̀ ti gbọ́.
Ṣé mo sọ fún yín pé wọ́n máa sọ́dọ̀ orí ni?
Music ló máa kọrin fún wa ń jọ yẹn, the music pilot.
Bẹ́ẹ̀ni, mo ṣe tí mo
Lórí wa jọ yẹn, onílé MC.
Àbí mọ́bí ọ̀rọ̀ bọ̀.
Ìyá ọ̀rọ̀ bọ̀ máa ṣalága dúró. Ìyá ọ̀rọ̀ bọ̀ alága dúró.
Ó lè jẹ́ gbogbo nǹkan tá à ń sọ yẹn ní bọ́dá láti fi sọ lọ.
Ẹni tí ò mọ wáyé kéèké, ẹni kò gbénu wa lọ́wọ́ ojú mi.
Ó ga jù.
Àdùnní wẹ́ẹ́dì yọ̀ mí.
Bàbá Mohbad ní father of the day.
Ó ṣe má lọ nìyẹn. Ní 2025 o, a ṣe má sọ nìyẹn.
Bolivi, can we listen to something else, please?
Ní 2025 o, Adùnní wẹ̀jọ̀ mi. Ní 2025, Adùnní wẹ̀jọ̀ mi. Kóòdì tuntun ta ní nìyẹn.
Ṣé tún gbọ́, ṣé ẹ̀ gbọ́ wọn God protection nítorí Ọlọ́run? Ó ṣe fi yàtọ̀ sí brother
Ẹ jẹ́ ká serious o. Ẹ má jẹ́ káwọn Tanzania náà wà nílùú wa ò ṣe mọ̀ pé Tanzania ló máa ṣe wedding next year.
Ó tọ́ mà ní Tanzania wà máa ṣe wedding.
Wọ́n gbọ́dọ̀ bí tiwa o.
Wọ́n gbọ́dọ̀ bí tiwa.
Gbọ́dọ̀ ju tiwọn lọ o.
Ẹ káàbọ̀ mà.
Alága ló ń kí yín o. Alága yọ̀rọ̀ bọ̀. Alága dúró àtàlága
Bọ́dá Yomi, ṣé ní pé a nídìí láti náwó báyìí, gbogbo ẹ̀ ló wà lé.
Bọ́dá Yọ̀mí, ẹ délé lọ ẹ̀sìn ara yín fún Ìyàkówédé.
Ẹ jọ ìyá yóò ló kórè ilé tí ò kó.
Ẹ má ṣe tán, ẹ explain ara yín.
Ẹ lọ explain ara yín.
Ọlọ́run mi ò tiẹ̀ ní mi lẹ́tí fẹ́ explain fún. Ẹni tí mo lè explain fún lọ́ọ̀ni Àdùnní Àdé. Oye yín pé
Orí bọ̀dá Yomi sọ fún yín pé àwọn ready, àwọn wà available. Àmọ́
Wọlé bọ̀dá yìí, ọ̀rọ̀ yìí ti sú mi.
Ẹ jẹ́ ká pàdé lẹ́yìn sí.
Kí ló ṣẹlẹ̀ bí ìrí onílé wọn ti sá lọ?
Wọ́n ti gbé profile yẹn wọlé o, Yomi 2025, Yomad, ó ti wọlé o.
Ta ló tún gbé wọlé?
Yomad 2025.
Kọ́sà láti fi orúkọ obìnrin síwájú, orúkọ obìnrin ló máa wájú. Initials obìnrin ló máa wà wájú.
Ẹ kó lè dùn pé tiẹ̀ ni.
Ẹ kó lè dùn ẹ òkè á lò bẹ́ẹ̀ bóyá torí pé àwọn ṣe òkè ìyẹn náà tún lọ náà anyone.
Agium. Ṣé ní agium náà?
Ẹ
Ẹ ti tó wọ ẹ̀rọ lẹ̀.
Láì ṣe àwùjọ yẹn.
Yọ́màdì yẹn ló lọ jù, yọ́màdì yẹn ló lọ jù.
Ta ló máa kó sí alẹ̀?
Papariano.
Papariano.
Àpótí ti tán, àṣejù ní ṣíyà, àpótí ti tán.
Ẹ ṣe kú dúró sórí ìdúró.
Tẹ́bá, òkè kí la máa fi tẹ́lẹ̀ ọmọ ológo ṣe?
Àwọn ìlànà alága ìjókòó.
A bá wa rí future, a bá wa rí bóyá ogun bọ̀. Irọ́ nǹkan tí Tẹ́ni máa ṣe fún wa, nǹkan tí Tẹ́ni máa ṣe fún wa ń bẹ̀ yẹn lọ́jọ́ yẹn. Ẹ mọ̀ pé Tẹ́ni na màmá ibẹ̀. Mọ́mí kan bí a bá wa join gbogbo ẹ̀ together, conjọ́ conjọ́ làwa ṣe. Èyí tí àwa distribute wig na wig.
Àwọn á ṣe closing and opening prayer.
Ẹ má jà lọ gba wig ibi tí gbogbo wa máa ti ya wèrè o.
Ẹ̀rọ àlè fáírẹ́sì.
Ah, lọ́bẹ̀. A ní. Ok, pẹ̀lú group wa lóòótọ́ kókó ṣì dà.
Please, aka lẹ́tà ìyàwó.
Irọ́ Adéwìgẹ́ ni witness. Ẹ mọ̀ fún òun títí ẹ máa nǹkan tí ò ní meaning ló máa ń witness. Òun láwá ṣe witness of the day. Ó ti yé yín. Nǹkan tí ò ní meaning ló máa ń witness. Àwa ṣe ìṣirò bí ńgbà tí bọ́dí bí bá di ẹran tán. Torí bọ́dí bí ò lè ṣe nǹkan kan.
DJ máa kọrin jọ yẹn.
Á di ẹran orí ìjòkó ló máa wà.
DJ máa kọrin pẹ̀lú the music. DJ máa kọrin.
No, the music akọrin bíjì àjọ. Bíjì àjọ the music akọrin.
Àrífà ló máa ṣèbúra fáwọn ọkọ àtìyàwó ìjọ yẹn.
Àrífà ló bá wa gbé ọ̀pẹ̀lẹ̀ wá tá wá fi búra wọ àwọn méjèèjì. Ìwọ ìwọ mi ò ní gbà ẹ́.
Búra, ẹ gbọ́dọ̀ báwọ̀ ẹgbẹ́ o. Ẹ gbọ́dọ̀ báwọ̀ ẹgbẹ́ o.
Ìyá Ifá ló máa bá wa gbé bọ̀dá ògùn dání.
Ìyá Fúnmiláyọ̀, àwọn àtàrífà ló máa búra.
Níbo wá lè fẹ́ fọkọ? Níbo lè fẹ́ fọkọ ìyá Mohbad sí?
VDM máa wá.
Orúkọ wọn la máa sọ first born. Ìlérí Olúwa.
VDM máa wá o, VDM máa wá with evidence. Ó dàgbà tí Yorùbá fẹ́ da Àdùkẹ́ Àdùnní. VDM máa wá to prove evidence.
Èmi máa dà ẹni obìnrin ẹ kálá ẹ tó kí ọdún mi da èmi lèmi máa dà.
Ọkọ mẹsẹ̀ yóò gbádùn.
Ẹ rò pé àdùnní lè fẹ́ da èmi pé wo Yomi ohun tí kò dáhùn ìbéèrè yẹn lójú ayé lọ́jọ́ ọjọ́ kọ̀ọ̀kan ẹ̀mélòó ni wọ́n retí èèyàn máa ní wish list expectation.
Wọ́n ní 25.
Mẹ́ta o ní minimum o, mẹ́jọ o ní minimum. Èyí mi sì èmi ò ṣe máa ní gidi bìsà o. Mi ò lè wá kú kí mọ̀ bóyá tẹ́mi máa gbé.
Ẹ dúró, nígbà tẹ́ sọ pé VDM ló ń bọ̀, níbo lẹ fẹ́ fi bàbá Fálànà sí onírayé?
Ṣé rí sẹ̀lẹ̀ ọ̀rẹ́ sẹ̀lẹ̀ ọ̀rẹ́ mi àwọn ṣàkàtà.
Liberation ẹjọ́ ṣẹlẹ̀ mute Àgbọ̀dọ̀ máa gbọ́ rádaràda tó ń sọ yìí.
Sẹ̀lẹ̀ ọ̀rẹ́ mi àwọn ṣàkàtà
Ẹ jọ bó tí wọ́n fẹ́ fi Ìyábọ̀ Òjó sí o.
Liberation ẹjọ́ máa ṣẹlẹ̀ mute gbogbo rádaràda yìí.
Ṣáná wọlé, ṣáná wọlé, ṣáná wọlé, ṣáná wọlé.
Ló máa wá ní ọ̀fadà, òun ló máa gbá epo ọ̀fadà. Bá wa gbé epo ayamásí. Ìyábọ̀ Òjó ó máa gbé epo ayamásí jẹ́ rẹ̀ dáadáa.
Wá bá wa gbọ́ Tanzania people wá bá wa gbọ́ Tanzania wá.
Wá bá wa ṣe ọ̀fadà, á gbá epo, ńgbé epo bá tajó lára dáadáa, ká tó parí wedding ààrẹ àwọn.
Mo ti mute ẹ, ó yá.
Okay, T baby. Oh, I've even forgotten that you are a moderator. Ó yá o. Ṣé lè bá wa stream? Mo wà níbi iṣẹ́, mi ò lè stream báyìí. Ṣé lè bá wa stream, T baby?
I can't too. That was why I asked before I muted her. Me tell she anything at all by.
I'm also busy, mo wà níṣẹ́.
Oh, okay. Bẹ̀nẹ̀bẹ̀nẹ̀. Oh, okay. Bẹ̀nẹ̀bẹ̀nẹ̀. Bẹ̀nẹ̀bẹ̀nẹ̀, ṣe máa wá sókè. I mean, we can just look around. Just to just hear the foolish people. We can just look around.
Hello.
Mami. Okay, Mami Happiness wà bẹ́ẹ̀.
Hello, kí la fẹ́ kí n Mo wà ń bẹ̀.
No, mo ní, ah, okay, mi mọ̀ rò pé ẹ̀ ń sùn ni mo ṣe pè yín àti Mọ̀mí Dupsy mọ́. Mo ní bí àkàkọ̀ look around ní ká wo àwọn bọ̀dá láti wọ́n ti ya wèrè lórí platform wọn.
Ok, ò ń bọ̀.
Bí ẹ bá wa wẹ̀ tó wà ń tàkà gbọ́. Ẹ ṣé mà. Ṣé Tóyìn ò tiẹ̀ tí ì dá wa lóhùn gbogbo nǹkan tá a ṣe fún lánàá ni? Tóyìn, má sá wọlé o. Ní good team ní ẹ o. Bọ́sítà kó wá dá wa lóhùn o. Á fi kí ọ̀dà ṣe pò. Bọ́sítà o. Ókè jàre, bẹ̀nẹ́bẹ̀nẹ́. Ẹ jọ̀ọ́, ẹ túbọ̀ wá bá mi fún Tóyìn lọ́rùn ẹ o. Ah ah. Ọmọ líle. Oyíndàmọ́lá, ọmọ líle. Ọmọ líle. Wọ́n ti reshuffle legal team. Àwọn legal team. Ọmọ líle. Wọ́n ti reshuffle wọn kẹ̀. Oyè wo ló wá fún? Oyè wo ló wá fún? Oyè wo ló wá fún Tóyìn? Ọmọ líle Tóyìn. Oyè wo ló fún Tóyìn o, ọmọ líle? Tóyìn àfi kí ọ̀dà ṣe pò. Tóyìn oní leopard skin bed.
When Iya Mohbad enter, what time did Iya Mohbad enter that house? What time did Baba Mohbad wey dey lie, that CCTV go cast?
Let me tell you what Yomi said. And this is where you know that Yomi is being factual here. Yomi said even when the car arrives at home, you will see the way that car was slowing down. Like that, you can observe the windows if they were actually broken or not. You will actually see the side windows or the rear glass if it was actually tampered with. Yomi will not say that if he has not seen anything. And he kept saying people gathered at certain points.
Yeah, at the front of the.
If you don't see anything, you don't go to talk that kind of When the nurse arrives, she gets, if you don't see anything, you won't.
Yes.
Those things are key points for us to know that Yomi must have seen something. The prayer now be say, make them start.
Me, I know he has not seen anything. I believe Yomi never see anything.
Okay.
The reason why I believe Yomi never sees anything is that Yomi said to us, he said, when I got that address and I talked to that person, even Ifamuyiwa said the legal team has went there. Famuyiwa first say that statement. Ó kọ́kọ́ sọ yẹn. Ìgbà tí wọ́n change ẹ̀ fún Famuyiwa ni Famuyiwa change narrative. Famuyiwa said they went there and the person said they should go to Abuja and go and bring court order from Abuja. That that person wants a court order from Abuja, not even in Lagos, not even in Kwara or Kaduna, from Abuja, Federal City, long, long.
But we can, why will Yomi be shouting or saying, please, CCTV, work on it? Why Wunmi, I mean, why Yomi?
Oh, Lisa, mo lè block my comment section. Yomi is lying to Kẹgbẹ́nu sọ.
Why Yomi go dey talk say, or people call, anybody can fake that, but I mean, we can see that out of 100%, Yomi 70% advocating for that camera, even on call with the police, saying that Shantolo lives there, Sean lives there. It might sound like maybe na fake or na plan, but I want to believe there is tendency. I'm telling you, like I said, I'm talking for myself. That thing exists, but to bring it out is the problem. Who wants scatter floor? Who want make
Sure. The CCTV exists.
But Yomi ò tí fojú ẹ̀ rí. That is what me I'm arguing with you. It exists, you are right. All exists because you see that CCTV behind this beside that house, it will shows when Mohbad came back from that show. What time did Bamiu left? What time did Spending left? What time did the nurse came in? What time did Baba come? What time did Iya Mohbad come? What time did Zlatan? What time did Davido PA come? When does the lawyer came in? It show every damn thing.
That Davido PA, I think is Lamba. He could be
And it will show if Baba is lying to about Iya Mohbad standing in front of the ambulance. Ẹ má gbé lọ. Ẹ má. That is what we don't even need what.
But wait, oh, but wait, oh. This thing that we're not talking.
Yes, ṣé kò sí Davido nínú narrative yẹn náà? Mo ń gbọ́ yín jàre.
I mean, what you talk from yesterday and today now? Ṣé àti sọ for long time ní pé kán lọ? Ṣé wọ́n ṣe fẹ́ gba personal, whatever, or tán sanwó go for?
But wọ́n ti wá ready láti lọ, a máa move pẹ̀lú. We have to move with what we hold now. Is it our fault? We the public, we are moving forward. I've always said it that they always crawl at our back. We've moved far more than them. So they are crawling.
All their lies will be exposed. Even that Davido PA na Lamba, but they go expose them.
It's possible. So are you telling me now that Davido PA did not give them 2 million? Darusha said it in front of the judge now.
Sister,
Even Wunmi said it.
Sister, if the guy give them money, maybe by transfer, not that the guy
Not cash.
Cash. But e no possible.
No, he said it's by transfer now. It's not cash.
It's not even his PA. It's not his PA. It was his representative.
Àti PA àti PA kọ́, Davido is Davido. He said the PA to go and represent him. It is still Davido. Maybe not the exonerate what is not the exonerate. He said his name was mentioned in the narrative of what crime Mohbad, what buried Mohbad. I mean, if his name is not there, on what crime Mohbad, his name is there on what buried Mohbad. Why did he get himself involved? Why did he always? Why will he went there? Why will he send his PA so far, as far as the Baba is not even there? No, now, ẹ wo.
And he has not even said anything regarding the issue since after the candle night. Nothing. He has not even said a single word. So
You see the outside camera will catch all of them.
We expecting this legal team to do what they came out to say yesterday. I do not see any possibility there because this is the reason why, the main reason why they didn't even went for the PI, because whatever the PI is supposed to know, they know it, the family know it, they know. This CCTV is not even going to reveal or expose what happened, because obviously what happened to Mohbad is probably happened inside the house. It's going to expose the timeline in which everything happened. And to me, I believe that there's conspiracy. Everybody in that house, including the Baba himself, all of them have not been truthful. So that CCTV is going to expose every single one of them. It's going to expose the conspiracy, the aiding and abetting, and the obstructing police investigation. Everything is going to expose them. So that's why none of them, they're not going to be in support. What was going on there yesterday was just a joke to me. To be honest, anybody that is going to go there and fish out that CCTV is going to be like someone that has nothing to do with that family. All this one that Yomi is
See my prayer. You see my prayer.
At the end of the day, it's just to get something from the public. Because to be honest, this is not, this is, this thing. As long as I'm concerned, that's what's it called, autopsy and toxicology is not going to prove anything. The only option we have now, the only thing we have is that CCTV that's going to review at least some certain things. So, it's not something that should be discussed open, should be discussed the way it was discussed yesterday. And Karima coming to give people direction, give people instruction what to do. Just a joke. It's just a joke to me, to be honest.
Karima is under their control now.
Let's see, no, let's see what Karima did as good and also well good, because now that Karimo was shouting yesterday, "Camera, camera, camera, camera," right? People don't enter am. Oh yeah, Camera, no, camera vigilante everywhere.
Hello, Mr.
But my prayer.
Actually, is it J-Clock?
One second, One second.
Karimo didn't do anything. She's not, she came to come and spoil everything. There was no information, there was nothing that Karimo dropped. Because she always said, "We have evidence, I have evidence." Where is the evidence? Where is the
Okay, let me explain to you. Let me explain to you what happened here, right? Karimo knows something, right? Karimo heard something, but no be my mouth e go come out. I dey do Karimo.
Why she not talk am?
I understand. Hold on, hold on, hold on. Second of all, right? The camera now, the way she was saying it yesterday, so she was advocating yesterday that we must check it, we must check it. Carry Mr. Muyiwa come. Now, people are expecting to hear feedback on this particular new development, even though say we don't develop am since, but now this is
Every time new development without no head, no tail.
No, hold on. Shebi she said, no, see, sometimes don't let us be hypocrite. Yesterday, she said, Mr. Muyiwa, Mr. Yomi, send Mr. Muyiwa the address now. All of us here. Mr. Muyiwa, speak to your legal team. Let them swing into action straight away. We don't want to analyze anymore. May we dey shout for CCTV because now
Sorry, which legal team? Is it the one that made Baba Mohbad to lose his life?
Hold on, ma. Oh, see, what I'm trying to say is this. Even if the legal team are being dodgy, this is how we know. Because now the public are now expecting to get a result from either bad or good from the CCTV. So if the legal team is slow, or if yesterday, Karimo said, "Baba, now we go know whether you're looking for justice," right? If you don't come out to demand for CCTV camera, we go know whether you say
Take look, see, at first, see, Karima was just shouting yesterday, "Oh, you guys told me it's Tuesday, oh, you told me it's Tuesday." See,
She said I was full. Now I believe I was
Sister, okay, sister, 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 hold on.
He doesn't know. He doesn't know. Something happened on Monday.
Sister, hold on. Are you telling me that you did not see anything good in Karimo's action yesterday? Let's say you what? Are you telling me that you know I moved yesterday? You can't take anything tangible out of it that can be useful for this new development?
See,
Sorry, what is the development? Is there any
I can say, see, I can take something here, but to me, what I just see Karimo is doing, she's just doing this and she's just being spiteful to whoever it is she's having issues with. To be honest, there's nothing. If you know something, that happened, say it. You're in America, say it. Not just coming and whenever your
You guys sometimes, the way you see, the way you say things sometimes.
Fine. She confirmed yesterday that there was CCTV in the kitchen. But when she was asked previously, she said no. She said there was no CCTV. So she was saying that there's
Alistic, Alistic, good morning. Can I say something, please? For me, J Clock, don't be angry. That's their opinion. But for me, what I saw yesterday, Karima did well in that program. The way she was tackling them, trying to make sure they do what they are saying, that's a good thing. Yes, what they have to do. And what we should do now is to wait for them. Karima said they should do it within 2 days. Now let's wait for them. At least asking for court order, maybe granting the court order might take time, but asking the process to do it should not take time because the lawyers are there. Just fight for it, send it to the lawyer, to the court, and wait. But that process has to be done now, as Karima said. So we should tell them, tell the lawyer to ask for court order. In these 2 days, they need to write that court order and send it to the court for the judge to take decision whether the CCTV camera should be or they should be granted to them or not. But let them do it. They should do it. For me, I like what she did yesterday. I really like it. Okay, we know she's pretending, but let's pretend too. Let all of us pretend.
No, but nobody said Nobody is saying Karimo.
Hold I want to say something.
on, hold on, hold on, hold on. Karimo.
Please, everyone should listen. I want to say something. There is no CCTV. Yomi did not collect nothing. I can put a bet on that. Yomi Fabiyi did not collect any CCTV camera from anybody.
He didn't say he collected anything. No, please don't let us be transparent.
No, he said he collected that. Police collected
Hold on. No, he said he want police to go and lift it.
Go and investigate.
No, see, this is how problem start. Oh. He didn't say he collected anything.
No. Okay, why did he travel to London? He said his wife is on.
That one is his personal problem. My own is what he said.
No, Because of this justice.
It's possible. Hold on, ma. Yomi said he wants police to lift that because evidence dey there. Now, the reason why he's saying that best known to him. Me, I'm only talking based on what I heard him say, right? Maybe I said maybe you don't see him. See it is different from collecting it. Maybe they don't show him preview copy. Say, okay, we'll see the movie when I watch you. This movie long.
You know that he knocked on the neighbor's door. He went to the neighbor's house and he wanted to speak to the neighbor, and the guy said he was coming down. We didn't know how that conversation ended. Whether he went into that house and they showed him something, he never said anything.
Jacob, good morning, everyone. Good morning, everyone. Please, you see, we are more brilliant than this.
Everybody stay away from trouble.
You understand? We all are more brilliant, smarter, more intelligent than this cacophony of madness. That is what I would say. You see, these people come every time and expand something that is nothing and make it big. What are we doing? What are we doing? Since when has Mr. Actor gone, ran away, that they want to kill him? He has sent all the details of his finding to police and this. Why Yomi has come live before now that he has sent everything to the deputy commissioner of police. They have everything. Why does he need court order for what he has sent to the police? Why are they not calling out the police and the man he said he gave all the evidences? Number one. Number two, it is obvious that these people, they say they discuss underground. They are not underground doing anything. They have been eating pepper soup and beer all this time. Nothing that they were doing. Because from their discussion on that platform, the two of them, they are talking counter, counter, talking as if they come on now. And let me go to Karimo. Karimo don't have any evidence to give that everything she has been doing. She's just a propagandist. I said this from beginning. If she truly had evidence, she should have shared it with police, share it with the legal team. Let them be doing. All she should be doing is to be telling them, "I have given you A, I have given you B, what have you done with it?" Not this talk and talk about there.
Sorry, sorry, sorry. Let me, one second, sir.
Abeg, make we no dey drag.
My point is this.
Going on.
My point is this.
Obvious these people don't really want this case to be done well. And it is sad for me that we have people that can think for themselves, but they rather follow the noise and watch us.
I surprised, sir. This is my point. I'm not saying Karimo have any evidence. I said she knows something. Maybe they've told her something, right? And now she does not want to be the one to say that my mouth they go hear am. So in that way, she's trying to play under G.
But Jacob, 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 what you just said, what you just said be right.
With that amount,
Eh? Jacob, what you just said could be right, but is that what Karimo should be doing in this case?
Of course not.
See, but don't be my mouth they go. So let them go home. Let them close shop.
Of course not. Yeah,
That is it. Let them close shop. These people talk with each other behind the scenes. Still, we are here 14 months after. Every time, it no be everything that they do, we go talk, we go do. And at the end of the day, when you see the outcome of what they've been doing, working in the laboratory,
Mr. Aristocrat, let me tell you Let me tell you something. We should even blame some panelists more as well. Some people are just crazy. Do you know why? Sometimes when somebody is talking and they want to talk their facts, they will say, "No, no, no, ẹ má sọ pé yẹn, ẹ lọ sọ̀rọ̀ underground, ẹ má sọ, ẹ má sọ, ẹ má sọ, ẹ má sọ." That thing dey make my head dey bounce. Like, what is this? Èwo ni kò má sọ pé yẹn?
What do you think?
What is
Yes, they know themselves. They know what they are doing. Not like they don't know. They know. That's why I know.
Even on that Muyiwa was trying to explain. They don't want him to explain. Everything they want to go underground. Everything they want. Okay, what are these people hiding? And they will come out and say it is government, it is government. Oh, yeah, open the yansh of the government. You are dealing with people. Call them out. Give their names to us. Let us be chewing their name. You cannot do that. And they will be coming, they will be cursing people, praying. Some people will be on platform, be praying. God don't answer foolish prayers. God expects you. He has given you lead. Go and act on it. These people are not doing it. They are not doing it. The other time they went on excursion to NMS. All of them, they went on excursion to see how laboratory look like. That is all they went to do. And they don't want to do anything. Who among them have been talking about that thing? When they were going that time, I said it on two platforms. I said, what you are going there to do is rubbish. NMS is not your problem. But they went there. They all went there. Now, these people are still gathering. All this time, they said they have information. Ah, although at the end of the day, this is going to the end of November. They are still looking for court order. Court order to do what? When Yomi said he ran away because they want to kill him for the information he has. And he said he has shared the information with the police. Then call out the police. That is what we should be doing. Be calling out the police, not be asking for court order. Court order to do what? Actually, before now, we've told these guys, get the court process to compel the police to do certain things. Compel under the procedure of the court. You can compel police to do certain investigation. They did not do this thing. No. They did not do it. And you want to get court order for what? What are we talking about? What are we talking about?
But Mr. Aristocrat, they say they want to get it. Let's wait for them. They should get it now. They should get it. They say they want to get it. Let them get it.
My darling daughter, my darling daughter.
Yes, sir.
You see, when you see a pattern of madness and you are tired of watching the drama, you walk away. This is what they do every time. Yeah, they will make noise from now to December. Okay, let us wait. I will not talk on this after today. Let us wait for them.
Yeah, exactly. Let's wait for them.
Come back here. They will now sit there another Tomorrow they will tell someone to come and show them the color of his shirt.
We'll come back here.
By court order. That is what they will do.
That's it. We should not be like they will say, ah, every time you guys are criticizing, criticizing. No, this time we don't want to criticize. We want to support you. Get the court order. We are behind them. Let them get the court order as they have discussed.
I believe there is CCTV camera that is hidden somewhere, sir.
Baba, Baba, leave all those drama. I don't believe. See, I said something from beginning. I used to, you know how I talk on this matter before. I believe them. I analyze this thing. But I've seen many, many things happening. Me, I don't always talk myself. I've seen many, many things happening. And all I see is a kind of scripted movie. And people are just giving us decoy, decoy. Tell you what, why is it that now, okay, we that they regard as anti-justice, why is it that when things are calm, they always come with one fictitious story that will make everybody to be making noise, that we have nothing to point anything to what they are discussing? This is reality on ground, man. I was saying to Aparano yesterday, Onamuko, ẹrù ẹwọ, onísàlẹ̀ nìkẹ́wò. You garbage in, you garbage out. Even let's assume that we are the bad people, and those people, they've been behaving like this. What will you tell yourself? Won't you say, "Oh guys, go and be drinking burukutu and beer because these people don't know what they want"? That's what they've been doing all this while now. That's what they've been doing. Whether they see it or they don't see it, they choose what to follow. They choose the noise, the mundane thing to engage themselves. And they continue to do it. They continue to do it. They come on platform, they make noise. Hey, hey,
Now we are going
Even when Karimo herself came with a revelation, did you even see Fiscoff? Before you see what? Did you see Fiscoff? You didn't see anything. No war is coming from anywhere. No war.
W. Yeah, that time we know that they are hypocrites. We will know that they are all. We will tell them again that you guys are all hypocrites. You guys don't want justice, and you are just playing with the public.
By this weekend, we'll be discussing something else. You will see now. Now another topic we'll discuss this weekend. Another.
Oh, these people, me, I'm tired though.
Sincerely speaking, the way these people even the government, I don't tire for their game.
Everyday drama, everyday drama.
We are saying the system is bad, the system is bad. You people that claim to have information, how have you actually, assuming I have Supreme, Supreme is almighty, and I want to fight Supreme. How do I fight Supreme? I will take those information I have, I will release it to the public. Let the public be dragging them. Let them be dragging. They are not releasing the information now. What are they doing with it? That is not for me. If they truly have information, what are they doing with it? If it is for the cause of the case, what are you dealing with it? What are you dealing with it? They're not doing anything. What are they doing? I was reading a report. They were telling, they were demanding something from police. Concerned, they are not demanding for police. This is what they should be demanding for police. Police, there is CCTV footage. Police, there is this, there is that. That is what they should be demanding for police. What are they demanding for police now? They're not demanding anything. Even on the toxicology that we force the government to do, if Susie never called Brekete that day, the day Susie called Brekete, they abused Susie for months. Information is on, information is on. Is it not that information that made them to know that for 4, 5 months plus, they were keeping the sampling in Lagos? They didn't, what they said in November that they sent overseas was still with them. That same information was there. They didn't use it. They left it. The same thing they are doing now. They are doing now. Are we saying the team of lawyers don't know what to do in this case? Must the public always come and tell them what they should do? Why are you paying them? Why do you have a set of professionals working for you and you are the one telling them what to do at every turn? It doesn't make sense. Me, I don't really know how people see it though. So all of us must always come on social media to tell them what to do, where to go, and they want to win the case. Abba now.
You're right, sir. They will give legal team number 2, Shomolu Street. Legal team will go to number 28, Kafasha. How you want take reach Badagry? Wahala too much for this justice, man.
Simple truth is that they don't want justice. These people don't want to do this justice. They don't want to say the truth to the public. Mr. Muyiwa said, what if the legal team don't want to go ahead? That means this is the problem. This is the challenge. Since they started with Yomi, this has been the challenges. What Yomi is saying, they don't want to do it. Everything Yomi is bringing to them, the suggestions, they are not working with it. That's just the truth he said yesterday. What if the legal team don't want to follow the CCTV?
You see, it's like Yomi is the one forcing himself.
Exactly.
And the reverse should be the case. If someone even have a shred of information that could help you, not be you go dey chase the information. They are the one that's supposed to say, Mr. Yomi Afa, where's that information? Where's this? Where's that? The thing you shared with the police, where is it? Who? Where? Which office? What time? Nobody is doing that. Now Yomi still they come out every day. They make noise like someone with the castrate. They shout, they shout, they jump from platform to platform. He open his own, and he's still in exile. And he's still talking.
Do that, it will be war, there will be war. Then he changed his topic, he changed what he wanted to say. He put another word into his mouth. But that was what he wanted to say. When Karima was shouting, "No, no, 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 they should not try it. If they don't want to follow it, there will be war."
God bless you.
You guys are crazy. Are you crazy? Are you mad? Are you stupid? You think I am here for joke, to lie on people? I don't do that because it's not paying me. He wanted to say that and he changed it because Karima said there will be war if that happened. Stupid people.
You know what I see here? Their camp has destroyed. So all of them are running kata kata, kete kete. Omo, maybe no be say na my head everything go follow. So everybody dey fight for their own safety now. But at the end of the day, there's no safe place for the wicked. Do you understand? If they don't hold Baba Mohbad to ransom, however, it's their problem. Everybody go chop wetin dem put inside this justice. Because now, I hope that camera dem give am volume. They are able to dig it out. We go see now. Enough truth will soon come out that will shock everybody. Shebi na him Queen dey go up and down. Who even know whether Queen sef dey Nigeria? This that camera. But this thing happen, wey be say she dey defend spending up and down. Who knows? We don see so.
You know why I, as for now, except to the next minute, to believe there is nothing in that camera. Let's assume the way this case is, and everybody that have gotten close to that extent of going to where Mohbad lived, talking with other people, knowing the camera and all that and all that. Now, let's assume they've seen something in that camera. Don't you think that with the delay of those things, they wouldn't have come to be telling us what they saw in order to put some people to go and do it?
It's very,
It's actually desperate.
Yeah, it's dicey because, like,
It's not dicey. It is gaslighting those who should do it.
Okay,
You don't need to say everything. You will just say some things. At one time to the time, this person got to this place. Tell me yes or no. If not, go and get the CC camera. That is how you guys like them.
That's what
I'm giving it from
Mr. Aristo, that is what Yomi is doing, you know. Because Yomi has been saying that the Mohbad's car, when he got to that house, the car slowed down and you can see the car properly. You will not see where anything got broken in there. And, you know, at some point, you see where people are already running up and down. You know, he's been giving us hints. But like you said now, Yomi is forcing, it's like he's forcing himself on them while they are trying to shift away from him that no come use your own, go balance us. Because if they're truly ready as well, then go meet in the middle and make this happen. Now, Baba should be the one to be fronting